So my people, I don carry another gist come. Yeah. So abeg. E get one gist wey I first do. So from that place, I talk say this gist don dey ground since. So make we come listen to how they talk say Daddy Mohbad say e take sue, e sue dem to court. E sue Wunmi. You know say because of say the lawyer bin no wan sue am, na because of say people, how will I say it? Now now when e be say people come come out, begin dey blast the lawyer. No be small blasting o. Na that time na e come get time now. Ah, oh. So na that time now the lawyer come get time, come go dey sue. You understand? According to the gist wey we even hear again now, we hear say dem say the, oh God, how I go take look for this thing?
Kó má lọ. Comfy Fatima, kí ló ṣẹlẹ̀? Bú mi tó bá fẹ́ bú mi. Jẹ́ kó máa bú mi, èébú oṣó. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa bú mi, èébú oṣó. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa bú mi, èébú oṣó. Fatima, kí ló ń jẹ́ Fatima? Kí ló ń jẹ́ Fatima? Ẹ̀yin oníyẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni o. Ashana, Mohbad spirit will hurt you. Ashana, Mohbad spirit will hurt you. Mohbad spirit will hurt you till you die. Jungle justice ni wọ́n máa ṣe fún ẹ, Wùmí. Wùmí, jungle justice ni wọ́n máa ṣe fún ẹ. Wọ́n máa ṣe jungle justice fún Wùmí ní last. O rò pé o lè pa Mohbad. Ń bọ̀, ẹ jọ̀ọ́. Lórí ibú ọmọ, o lè pa Mohbad kó wá máa dayé rú. Ìwọ nìkan ó bí ọmọ ẹyọ kan ṣoṣo fi ń da lérú. Olórí burúkú ọmọ játijàti. All right, ẹ jẹ́ ká máa Wùmí. Comfy Fatima, kí ló ṣẹlẹ̀? Bú mi tó bá fẹ́ bú mi. Jẹ́ kó máa bú mi, èébú oṣó. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa bú mi, èébú oṣó. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa bú mi, èébú oṣó. Fatima, kí ló ń jẹ́ Fatima? Kí ló ń jẹ́ Fatima? Ẹ̀yin oníyẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni o. Ashana, Mohbad spirit will hurt you. Ashana, Mohbad spirit will hurt you. Mohbad spirit will hurt you till you die. Jungle justice ni wọ́n máa ṣe fún ẹ, Wùmí. Wùmí, jungle justice ni wọ́n máa ṣe fún ẹ. Wọ́n máa ṣe jungle justice fún Wùmí ní last.
And they even calling.
O rò pé o lè
Since 2 years now, Sanshi has not been able to record any achievement.
Mohbad. Lórí ibú ọmọ, o lè pa Mohbad kó wá máa dayé rú.
Ìwọ nìkan ó bí ọmọ ẹyọ kan ṣoṣo fi ń da lérú. Olórí burúkú ọmọ játijàti. Alright, ẹ jẹ́ ká máa Wùmí ló pa Mohbad. Gbogbo wa la mọ̀ pé Wùmí ló pa Mohbad. Gbogbo wa la mọ̀ pé Mohbad ò fẹ́ fi ọwọ́ kan Wùmí nítorí pé àwọn tó ń dó Wùmí, àwọn tó ń jẹ́ bàbá Liam, wọ́n ga ju Mohbad lọ. Ṣó ti yé yín? So Mohbad ó wá fi ara ẹ̀, ó dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́, kò fẹ́ fọwọ́ kan Wùmí. Ṣùgbọ́n Wùmí gẹ́gẹ́ bí ọmọ ọ̀tá tó jẹ́, gẹ́gẹ́ bí ọmọ tó máa ń mu loud, gẹ́gẹ́ bí ọmọ burúkú tí Wùmí jẹ́, ọmọ street, ọmọ ọ̀tá. Ṣó ti yé yín? Òun ni Wùmí tó ṣe tí ò ṣe mind. Instead tó yẹ kí Mohbad kó na Wùmí, kó pa gidi bí ejò àìjẹ, Wùmí òun ló wá na Mohbad. Wùmí na Mohbad títí títí tó fi gbẹ̀mí lẹ́nu Mohbad. Ìyá Mohbad sọ pé tí ẹ bá sọ wípé Wùmí na ọmọ pa, ó lóun gbọ́ yẹn. Ó ní ṣùgbọ́n tẹ bá sọ wípé ó gún pa, ó lóun ò ní gbà sí yín lẹ́nu. Ó lóun ò ní believe. Ó ní tìtorí wípé lílù òun ni Wùmí na ọmọ òun pa. Ìyá tó sọ wípé ẹnìkan, God will punish you. Wùmí ló pa Mohbad. Wùmí ló pa Mohbad. Wùmí, ikú máa pa ẹ́. Wùmí, ò ní jèrè ayé. Ọmọ ẹ ó máa gbọ́mọ sí. Wùmí, wàá gbọ́mọ sí. Gbogbo àwọn tó wá ń type sí bíbá, gbogbo yín tẹ́ẹ̀dẹ̀ jẹ́ supporter Wùmí, gbogbo yín pátá lẹ máa sin ọmọ yín. Bẹ́ẹ̀ ni, pósí number 1, pósí number 2, pósí number 3, òun ló máa wà, òun ló máa jẹ́ fún yín. Ṣó ti yé? Ẹ máa gbé gbogbo ọmọ yín sin. Ẹ̀yin supporter Wùmí tẹ́ ń trespass wá sórí page mi, tẹ́ wá ń comment bíbá, lórúkọ Jésù, ẹ máa sin ọmọ yín, ẹ máa gbé ọmọ yín sin láàyè. Ikú àìtọ́jọ́ òun ló máa pa gbogbo ẹ̀yin Wùmí supporters. Wùmí supporters, ikú gbígbóná ló máa pa yín o. Ẹ lọ kọ sílẹ̀. Ṣó ti yé yín? Ẹ lọ kọ sílẹ̀ pé ikú gbígbóná òun ló máa kánjú pa yín, òun ló máa yára pa yín, nítorí pé olórí burúkú ni yín, olórí burúkú ni yín. Ẹ̀yin lẹ pa Mohbad, ẹ̀yin lẹ pa Mohbad. Wùmí, ìwọ ló pa Mohbad, kò ní dáa fún ẹ Wùmí, ìṣẹ̀dá ẹ̀ máa gbàbọ̀dẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ story mi lọ. Ìyá Mohbad ní pé tẹ bá sọ wípé Wùmí òun ló pé ó lu Mohbad pa, ó lóun gbọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ odidi ìyá tó sọ wípé tẹ bá ní pé Wùmí ló lu Mohbad pa. Ṣé ìyá nìyẹn àbí ìyá? Ṣó ti yé yín? Ṣé ìyá nìyẹn àbí ìyá? Ìyá burúkú mà nìyẹn. Ọlọ́ọ̀ni já nírú ìyá yẹn. Ọlọ́ọ̀ni sọ wá di, Ọlọ́ọ̀ni ṣe wá nírú ìyá yẹn lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Ìyá abiagba àbí abiagba olórí burúkú Wùmí. Mummy Hospice, ẹ kúrọ̀lẹ́ mà. Pauletta, ẹ kúrọ̀lẹ́. Dọ́gba jalẹ̀, ẹ kúrọ̀lẹ́. Welcome everybody. So àníṣe mo ní Wùmí ló pa Mohbad. Wùmí òun ló pa Mohbad. Wùmí, bó ṣe pa Mohbad náà ṣe máa pa ọmọ ọmọ ẹ lọ́wọ́. Ó ti yẹ. Ìyá Mohbad ó jábíamọ o, kò jábíamọ o, ó jábíagba, kò jábíagba o, bó ṣe pa Mohbad náà ṣe máa ṣe pa ọmọ ẹ̀. Àdàbísẹ̀ tí kì bá ṣe ìwọ ló pa Mohbad, ó ti free. Wùmí, tí kì bá ṣe ìwọ ló pa Mohbad, you are very free, ó free. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé ìwọ ló pa Mohbad yẹn, ẹ́ ò lè bọ́ ń bẹ̀, ò lè bọ́ ń bẹ̀. Wùmí, mú fóònù ẹ jáde, mú fóònù ẹ jáde kó já wo iCloud ẹ. Ṣebí Mohbad sọ, ká ní pé Mohbad ò sọ ni, ká ní pé àgbọ̀bi tí Mohbad ti sọ pé àwọn jọ ń lo iCloud ni, Wùmí ò ní sọ, kò ní sọ̀rọ̀ débẹ̀.
Wùmí tó bá lẹ́ni tó mọ̀ tó sọ pé Wùmí o àti Mohbad wọ́n jọ ń lo iCloud, Wùmí máa parọ́ yẹn ni. Thank you, my shema. Wùmí máa deny ẹ̀, ó máa nírọ́ lẹ́ni yẹn pa báwọn ò jọ lo iCloud. Ṣùgbọ́n ikú tó fẹ́ pa Wùmí, ẹ̀sìn tí Wùmí fẹ́ ṣe ní gbangba, ẹ̀sìn gbangba tí Wùmí fẹ́ ṣe, òun ló jẹ́ kí Wùmí, òun ló jẹ́ kó fún ara ẹ̀ record kínní yẹn, tó wá lọ fún ẹnìkan, tí ẹni yẹn tó wá ṣe kíni o, tó jù síta wípé kí ẹ̀sìn ẹ̀ yọ. Wùmí, ìwọ ló pa Mohbad, ìwọ ló pa Mohbad. Kí ló dé tó fi sọ fún Ayan wípé kó, kí ló dé tó fi fi Ayan ṣe olúbodè? Kí ló dé tó fi gbé Ayan sí ẹnu gate wípé kó máa gba fóònù olúkálukú, kó má bàa ṣe record? Ká ní pé a rí record yẹn lénìí, ká la rí fídíò Mohbad lénìí, ṣe mọ̀ pé a máa rí ibi tí Mohbad, ibi tí wọ́n ti rán ẹ̀gbẹ́ Mohbad yẹn, a máa rí tó máa clear gidi. Ṣùgbọ́n notwithstanding, a sì rí ẹ̀gbẹ́ Mohbad níbi tí Wùmí, níbi tó ti fi ọ̀bẹ mákẹ̀jẹ̀, ọ̀bẹ mákẹ̀jẹ̀ tẹ́ gbọ́ tí Wùmí sọ ń jọ yẹn, Wùmí ni ó wá parọ́ mọ́ Prime Boy. Wùmí gangan òun ló fi ọ̀bẹ mákẹ̀jẹ̀ tó fi bẹ́ ìfun, tó fi tú ìfun Mohbad síta. Ó tú ìfun ọmọ yẹn, ó tú síta. Ó wá ní kí ẹ̀gbọ́n ẹ̀, ìyẹn olórí burúkú àtọ̀lé tó lóyún ẹyẹ, ẹ̀gbọ́n Wùmí olóyún ẹyẹ tí wọ́n ń pè ní àtọ̀lé, olórí burúkú Kàrímọ́ Kàríkókó, olòṣì aláyébàjẹ́ Títílayọ̀. Ó wá sọ fún Títílayọ̀, thank you, Martin. Ó wá sọ fún Títílayọ̀ wípé kí Títílayọ̀ ó kọ́ o, kó wá máa bóun stitch ẹ̀gbẹ́ Mohbad. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọ̀bẹ mákẹ̀jẹ̀, ọ̀bẹ mákẹ̀jẹ̀ tí Wùmí tó fi gún Mohbad lẹ́gbẹ̀ẹ́, òun ni Títílayọ̀ àtọ̀lé, Kàrímọ́ Títílayọ̀ àtọ̀lé, òun ló stitch lẹ́gbẹ̀ẹ́ Mohbad yẹn. Títílayọ̀, second nurse. Ṣé àmọ́ wípé Wùmí sọ fún wa wípé there was a second nurse tó sùn nílé wọn mọ́jú? Ṣé kò ń ṣe Kàrímọ́ ní second nurse ni? Ṣé kò ń ṣe Kàrímọ́ ló sùn lé wọn mọ́jú ni? Àbí ṣé a máa sọ wípé nọ́ọ̀sì tó wá treat Mohbad, tó bá jẹ́ ará àta ní, ṣá máa sọ pé kò mọ̀nà ilé ẹ̀mọ́ tó fi jẹ́ pé ó sùn ilé Mohbad mọ́jú? Kàrímọ́ ní second nurse yẹn. Ó wá treat ẹ̀gbẹ́ Mohbad, ó dẹ̀ wá patch irun orí ẹ̀. Kàrímọ́ gangan òun ló scrape irun orí Mohbad. Kàrímọ́, ìwọ ló scrape irun orí Mohbad lẹ́yìn ní ẹ̀gbẹ́ báyìí. Ìwọ ló scrape irun orí Mohbad níbi tí Wùmí tó ti fọ́ nǹkan mọ́ lórí, tó gun, tó fi ọ̀bẹ mákẹ̀jẹ̀ tó fi gun lẹ́gbẹ̀ẹ́, tó mú ìfun ọmọ yẹn tó yọ jáde. Ìwọ Kàrímọ́ àtọ̀lé, ìwọ ló wá stitch, ìwọ ló wá patch ẹ̀gbẹ́ ọmọ yẹn, tó fi bandage àbí tó gbé nǹkan lé lórí, tí wọ́n fi kinní tán fi lẹ̀. Kàrímọ́ Kàríkóńkó olóyún ẹyẹ, ìwọ màní tó stitch irun ẹ orí ọmọ yẹn. Ìwọ ló bandage orí ọmọ yẹn, tó scrape irun orí ọmọ yẹn lẹ́yìn, tó fi bandage tó fi yí kíní bandage yẹn. Òun ni rider olórí burúkú Wùmí. Ìgbẹ̀yìngbẹ̀yìn ni Wùmí wá dárúkọ wípé ẹnìkan tún wà o tí a mọ̀ tẹ́lẹ̀ tó ń pè ní rider. Ó ní rider o àti DJ Bami o àti ìṣe spending àbí Darosha, ó ní àwọn ló lọ ra, ó láwọn ló lọ ra bandage. Ó náà lọ ra nǹkan níta, ìyẹn bandage tí wọ́n fi wé orí, tó fi lẹ orí Mohbad àti tó fi patch ẹ̀gbẹ́ ẹ̀. Wùmí olórí burúkú aláyébàjẹ́ tó kó àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ sínú group tó ń sanwó Mohbad fún wọn, wọ́n ń sọ wípé tẹ bá ní evidence, ẹ̀yin ẹ mú jáde. Tẹ bá mọ̀ wípé Wùmí gangan ló pa Mohbad, ẹ mú evidence yín jáde. Olórí burúkú ara yín, ẹ lè sọ fún Wùmí pé kó yọ fóònù ẹ̀ síta, ẹ lè sọ bẹ́ẹ̀. Ẹ̀yin wèrè dédé, ẹ̀yin aláyé bàjẹ́. Ikú tí Wùmí fi pa Mohbad, ó wà lórí fóònù Wùmí. Ikú tí Wùmí tó fi pa Mohbad gangan báyìí, Tẹ bá dé orí fóònù Wùmí, ó máa dàbí pé ń wo tẹlifíṣàn ni. Ẹ̀yin ẹ gbé fóònù Wùmí, ẹni kó gbé iCloud ẹ̀ síta. iCloud Wùmí àti Mohbad, ó wà lórí fóònù Wùmí. Ẹni pé kí Wùmí gbé iCloud yẹn síta, kó expose ẹ̀, tí ẹ bá ti ní wo tẹlifíṣàn bí Wùmí ṣe pa Mohbad, bí Wùmí ṣe pa Mohbad, tí ò bá ní sí ń bẹ̀. Ẹ sọ fún Wùmí pé kó release fóònù Mohbad. Kí ló dé tí Wùmí ò ṣe release fóònù Mohbad? Kí ló dé tí ọlọ́pàá ò ṣe wo fóònù, tí ò ṣe ṣe phone forensic? Kí ló dé tí ọlọ́pàá ò ṣe ṣe the needful? Ṣé Wùmí gbóbò fọlọ́pàá ni, àbí Ìyábọ̀ gangan ló lọ gbé òbò fún ọlọ́pàá in exchange of phone forensic? Ṣé Wùmí ni? Wùmí nínú wa àti Ìyábọ̀ Òjó, èwo nínú yín ló gbóbò fún ọlọ́pàá tó fi ṣe exchange phone forensic tó yẹ kí wọ́n ṣe? Because on a norms, ó yẹ kí ọlọ́pàá ṣe phone forensic. Kí ló dé tó fi jẹ́ wípé ọlọ́pàá wọn ò ṣe phone forensic, wọ́n ń woṣẹ́ níran nípa ọ̀rọ̀ Mohbad? Kí ló dé tó fi jẹ́ wípé àwa public la ṣe máa máa sọ wípé ọlọ́pàá ò ṣe lè, ọlọ́pàá ò ṣe yẹn? Kí ló dé tó fi jẹ́ wípé ó dìgbà tí Brekete tó bá tó pe ọlọ́pàá kí ọlọ́pàá tó mọ nǹkan tó máa ṣe? Kí ló dé tó fi jẹ́ wípé a máa nídìí NGO kankan kó tó di wípé ọlọ́pàá ṣe the needful? Honestly, I need NGO. We don't need NGO. In fact, we don't need the public, okay? Because kò ń ṣe public ló yẹ kó máa kọ́ ọlọ́pàá láti ṣe iṣẹ́ tó máa ṣe. Kò ń ṣe public, kò ń ṣe NGO, kò ń ṣe bàbá Mohbad fún ara ẹ̀. Nobody. Ó yẹ kí ọlọ́pàá kí wọ́n do the needful ni, because they are meant to protect our lives, okay? Though they are not God, but in the country, they are meant to protect their citizens. The police are meant to do the needful. Ó yẹ kí wọ́n wá ikú tó pa ọmọ yẹn ni, because inú ilé ni Mohbad kú sí. Inú ilé gangan ni Mohbad kú sí. Ọpẹ́lọpẹ́ pé driver yẹn ó wà níta, ó park síta. If not, Wùmí wá check ìta. Ẹ rántí pé Wùmí wá check ìta, Wùmí wá check ìta bóyá ilé ti dá. But unfortunately for Wùmí, nígbà tó check ìta, ó rí wípé, ah, ọ̀ka ti fó, wípé èrò wà níta o. Ìyẹn driver, ilé ò dá rárá o, because intention Wùmí àti àwọn akẹgbẹ́ ni wípé wọ́n fẹ́ lọ dump Mohbad síbì kan ni. Nǹkan tó máa sọ láàárọ̀ ọjọ́ kejì ni wípé, ah, níjọ́ yẹn o, àwọn ṣe kínní, àwọn kàn ní just little misunderstanding ní Mohbad o, ló bá gbé, ló bá bínú jáde. Àwọn ò mọbi tó lọ o, àwọn ò mọbi tó lọ o, ló bá bínú jáde. Wọ́n fẹ́ lọ dump ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ibì kan ni. Wọ́n fẹ́ lọ dump Mohbad sí ẹ̀gbẹ́ ibì kan, yes, so that they will not come outside and tell us that we don't even know where Mohbad is. À ń wá Mohbad. And the next thing tẹ́ máa gbọ́ ni wípé Mohbad is missing, we are looking for Mohbad. That was their plan, that was their plan. Ó lẹ́sẹ̀ rí wọn tí wọ́n ń jáde, tí wọ́n lọ ń wo ìta, tán lọ ń wo ìta. But unfortunately for them, èèyàn wà níta. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Driver yẹn ó wà níta, so kò lè jẹ́ kí wọ́n lọ dump Mohbad síbì kan, because nǹkan tó fẹ́ ṣe nìyẹn, nǹkan tí Wùmí fẹ́ ṣe nìyẹn. That was the nǹkan tí wọ́n ti tó ti plan tó ti yà sílẹ̀ nìyẹn. Wọ́n fẹ́ lọ dump ẹ̀, but ìgbà tí wọ́n wá ríbi ti dump ẹ̀, wọ́n wá re-strategize. Ó lẹ́sẹ̀ rí pé ẹnu òkò, because ká ní wọ́n ti lọ dump Mohbad ni, it would have been an easy something, an easy story for them. It would have been very, very easy. Ẹnu wọn kàn máa kò sẹ́ ẹ̀ẹ̀kan ní nǹkan ẹyọ kan ṣoṣo ní gbogbo wọn máa sọ báwọn ṣe délé, kinní kan kinní kan, torí pé ó ti mu tí ó níbẹ̀ yẹn, kinní kan kinní kan, báwọn ṣe délé, ó kàn bínú jáde ni. Bó ṣe bínú jáde nìyẹn o. Àwọn pago ẹ̀, àwọn ò wà reachable, so wọ́n ti gbago ẹ̀, wọ́n ti gbago ẹ̀.
Ṣó ti yé yín? Wọ́n á ti switch it off, wọ́n á ti ṣe, wọ́n á ti delete whatever. Wọ́n á ti the same thing bí wọ́n ti ṣe bà gbogbo CCTV jẹ́ náà, wọ́n máa bà everything jẹ́. Ṣó ti yé? Even the central server, the central CCTV tán ló wà ní street wọn yẹn, wọ́n máa lọ bí wọ́n ti ṣe ṣe exactly sìn tán ṣe bribe wọn tí wọ́n ṣe rí ti street wọn gbé síta, òun náà ṣe máa ṣe ṣe tí everything máa wà covered up. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Bọ́ ó máa wá easy, ó máa easy. Kò ní sí pé ilé ìsọ story kan, ìyẹn tí ń sọ kan yẹn o, wọ́n ló bínú jáde ní nǹkan tó fẹ́ sọ nìyẹn. Wọ́n máa ló bínú jáde àsẹ̀yìn. Nígbà tó wá bínú jáde, àwọn pé fóònù ẹ̀, àwọn ò rí fóònù ẹ̀, àwọn ò mọ̀ pé ó ti lọ ṣubú síbi kan, àwọn ò tiẹ̀ rí. Wọ́n ti kidnap ẹ̀, wọ́n ti gbé lọ. Bóyá ó lọ ṣubú síbì kan ni, bóyá ó lọ bínú parẹ́ ni, bóyá ó lọ bínú kú ni. Ṣó ti yé? Wọ́n ló lọ bínú parẹ́. Ṣé mọ̀ pé wọn ò ní intention àti ṣe toxicology, autopsy and whatever? Wọ́n ti lọ sí ní tiwọn nìyẹn. Sógbà tó wá yá o, tó bá ti lọ, tó ń ṣe lọ títí títí, after some time, lẹ́yìn kan, ah ah, ẹ wo Mohbad, ah, Mohbad lẹ́gbẹ̀ẹ́ gbó, nínú gbó, lẹ́gbẹ̀ẹ́ títì, kíní kan kíní kan, lábàdí pé ah, wọ́n kidnap Mohbad ni o, wọ́n lọ pàṣẹgbẹ́ gbó sínú gbó kan ni o, wọ́n lọ pàṣẹgbẹ́ títì kan ni o, àbó mu gbóyó kan ni o, ó mu loud ni o, ó ṣe gbá ni o, ó ṣàwo ni o. Story yẹn ló ti easy jù. Story yẹn òun ló easy jù, ṣùgbọ́n Ọlọ́run wá bayọ̀ wọn jẹ́. Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn. Báyé ṣe fẹ́ kó rí, kó rí bẹ́ẹ̀ fún wọn. Bí Wùmí ṣe fẹ́ kó rí, kó rí bẹ́ẹ̀ fún wọn, kó rí bẹ́ẹ̀. Wọ́n pàdé driver níta. Could you not believe pé story driver yẹn gan-an wọn ò gbé sínú CTC? Táwọn olórí burúkú Wùmí tó bá fẹ́ sọ̀rọ̀ ń sìn máa gbọ́, ẹ lọ ka CTC, ẹ lọ ka CTC. CTC tán ti bá wọn spice, wọ́n ti spice CTC fún wọn, wọ́n ti ṣe ti CTC yẹn in a way, wọ́n ti ṣe CTC. No, ẹ jẹ́ ká push lẹ́nu, ẹ jẹ́ ká push. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kó lu wá push díẹ̀, ó bá dàbí. So wọ́n ti ṣe CTC yẹn ní ọ̀nà tó fi jẹ́ pé ó máa suit wọn. Kí àwọn Wùmí kan tó sọ̀rọ̀ lọ, kan tó sọ̀rọ̀ bọ̀, máa gbọ́. Ẹ lọ gbé CTC yẹn, ẹ lọ ka CTC. CTC tẹ́ pé wọ́n ti permutate. Good evening, Bọ́sẹ̀ Wilson. Wọ́n ti permutate CTC kó bá lè suit Wùmí. Ẹ ti understand? Ẹ wá gbọ́, ẹ lọ gbé CTC, ẹ lọ ka CTC. Ẹ rí, to the extent wọ́n sọ wípé driver ò sọ wípé aago 3 wọn àwọn kan jáde láago 3. Driver ò sọ bẹ́ẹ̀. According to them, wọ́n ní driver ò sọ bẹ́ẹ̀. Ìyẹn magistrate coroner inquest, ó ti bá wọn yọ, ó ti bá wọn ṣe plus and minus, ó ti ṣe plus and minus, ó ti edit. Ṣebí Sanshitu, ṣebí ó ní "I put it onto you" pé ìwọ ló pa Mohbad. Wọ́n ti yọ gbogbo ẹ̀, wọ́n yọ kúrò. Táwọn olórí burúkú bá fẹ́ sọ, wọ́n ní mo gbọ́, ẹ lọ ka CTC. Ṣe bẹ́ẹ̀ lè ka CTC? Ó yẹ lọ gbé CTC, ó yẹ lọ gbọ́. Hello, hello, ẹ jọ̀ọ́, mọ̀ bọ̀. Ó yá, go. Ṣọ́ọ̀tì eyín bẹ́yẹn máa gbọ́, ẹ lọ ka CTC torí pé it has been edited to suit their purpose. Ẹ ti get, go check everything o. Wọ́n ní ẹ lọ ka CTC. Àwọn olórí burúkú dédé, àwọn máa ṣàǹfààní. Wùmí, wọn ló pa Mohbad, kò sí nǹkan tó lè sọ sẹ́ẹ̀. Àní Wùmí ló pa Mohbad. Wùmí, ìwọ ló pa Mohbad. Èmi ò tí ì rí nǹkan, mi ì tí ì rí ibi tó ti fẹ́ justify ara ẹ pé kò ń ṣèwọ ló pa Mohbad.
Ìwọ gangan báyìí ló pa Mohbad. Ó dẹ̀ pa Mohbad títorí ọmọ tó gbé dání ló ṣe pa Mohbad. Nǹkan tó jẹ́wọ́ fún presidential nìyẹn. Ẹ́ ó lọ ti jẹ́wọ́ presidential, ló ti jẹ́wọ́. Kí ló jẹ́wọ́ fún presidential tó ò lè sọ fún wa? Mo bí ẹni o, jíjẹ́wọ́ wo ló jẹ́wọ́ fún presidential tí àwọn ò lè mọ̀? Ó ṣojú ẹ, kò ní yẹ, kò ní yẹ. Ṣó ti yẹ? Wùmí, ìwọ ló pa Mohbad. Ó ti sọ fún presidential, ó ti, you have told presidential bu ẹ̀bẹ̀ yìí pé ìwọ gangan o, yìí pé o ìwọ ẹ o pé bàbá ọmọ ẹ pé ẹ kò ṣe Mohbad. Ó ti jẹ́wọ́ fún presidential, ó jẹ́wọ́ fún àbú ẹ̀bẹ̀, ó ní pé o pẹ́pẹ́sẹ́ o, ó ní pé kò ṣe Mohbad òun ló bí ọmọ, òun ló lọ́mọ owó ẹ. Ó ní pé bàbá ọmọ ẹ, àwọn bàbá Liam, wọ́n wà ní kọ́nà kan. Ó ti sọ fún àbú ẹ̀bẹ̀ náà. Àbó rò pé àmọ́ àbí o rò pé àgbọ̀ Yorùbá olùṣọmọ. Ó sọ fún àbú ẹ̀bẹ̀, ó ní pé ó ní bàbá ọmọ ẹ olówà ní kọ́nà o, ó ní kì í ṣe Mohbad ló bímọ. Àbú ẹ̀bẹ̀ ó lọ ti jẹ́wọ́. Kí ni ìtumọ̀ ó ti jẹ́wọ́? Kí ni ìtumọ̀ ó ti jẹ́wọ́? Wùmí, apààyàn ni ẹ́. Wùmí, apààyàn ni ẹ́. You are a murderer. Wùmí is a murderer. Wùmí, apààyàn ni ẹ́. Apààyàn ni ẹ́, Wùmí. Ìwọ ló pa Mohbad. Ìwọ báyìí ló pa Mohbad. Kò sí nǹkan tó lè sọ, kò sí nǹkan tó lè sọ sẹ́. Ìwọ òun ló pa Mohbad. Wùmí ló pa Mohbad. Kò sí nǹkan tó lè sọ, kò sí ọ̀rọ̀ tó lè sọ. Wùmí, ìwọ ló pa Mohbad. Ìpa tí ó pa Mohbad, òun náà máa pa gbogbo nǹkan tó ń jáde lára ẹ̀. Ṣó sọ pé olórí burúkú ni ẹ́? Ṣó sọ pé aláyé bàjẹ́ ni bó ṣe pa Mohbad, bó ṣe máa ṣe pa gbogbo nǹkan tó bá jáde lára ẹ̀ nìyẹn? Ṣó olórí burúkú ni ẹ́? Bó ti ṣe pa Mohbad náà ṣe máa ṣe pa ọmọ ẹ. An eye for an eye ni. Kò ọmọ òjò ọmọ lọ, ọmọ òjò ọmọ lọ. An eye for an eye. Wùmí, bó ṣe ìpá tó pa Mohbad, òun náà máa pa ọmọ tẹ̀ náà mọ́ ẹ lọ́wọ́, torí olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni ẹ́, Wùmí. Ìwọ ló pa Mohbad. Apààyàn Wùmí, apààyàn Wùmí, ìkà Wùmí, apààyàn Wùmí, ìkà, ìkà, olè, apààyàn Wùmí, olè Wùmí, apààyàn Wùmí, apààyàn ló pa Mohbad. Wùmí, apààyàn ló pa Mohbad. An eye for an eye ní, tit for tat. An eye for an eye, tit for tat. Wùmí, ìwọ ló pa Mohbad. Apààyàn ní Wùmí, olè, ìwọ ló pa Mohbad. Wùmí, kí ló dé tó fi sọ pé kí àyà ni máa gba fóònù? Kí ló dé tó fi ní kí àyà ni máa gba fóònù? Kí ló dé tó fi sọ pé k'anybody má record? Ṣé òkú Mohbad ṣó jẹ́ òkú tí wọn kì í rí ni? Ṣé Mohbad ló kọ́kọ́ kú ni, Wùmí? Ṣé Mohbad ló kọ́kọ́ kú ni tó fi ní wọn gbọ́dọ̀ rí òkú Mohbad ní ìta? Ṣé Mohbad ló kọ́kọ́ kú ni? Wàá kẹ́kọ̀ọ́ lórí burúkú, olòṣì, kò ní yẹ. Adéyẹmí, ẹ má tí mute Adéyẹmí yẹn o, ẹ filẹ̀ o. Adéyẹmí kò ní yẹ. Ikú tí Wùmí fi pa Mohbad náà máa fi pa ọmọ ọmọ ẹ lọ́wọ́. Wàá pò réré ẹkún lórí ọmọ tiẹ̀, wàá pò réré ẹkún lórí ọmọ tiẹ̀. Kò ní yẹ, kò ní dáa fún ẹ. Ikú tí Wùmí fi pa Mohbad náà máa fi pa ẹ́. Sórí emblem tó ń gbé káàkiri yẹn, òun náà máa lẹ̀ mọ́ pósí ẹ. Sórí emblem tó lẹ̀ tó gbé wá síbí, purple tó gbé wá síbí yẹn, òun náà máa lẹ̀ mọ́ pósí ẹ. Kò ní dáa fún ẹ. Adéyẹmí, adé ò ní yẹ, adé ò ní yẹ, adé ò ní yẹ. Adéyẹmí, adé ò ní yẹ. Adéyẹmí, adé ò ní yẹ. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, kò ní ragbá fún ẹ yòókù dà. Kò ní dáa fún ẹ, kò ní ragbá fún olórí burúkú. Kò ní yẹ. Adéyẹmí, adé ò ní yẹ. Adé ẹ̀gún ló máa yẹ, adé òṣì ló máa yẹ. Olórí burúkú, aláyé bàjẹ́, ṣọpọn kéku, olóṣì, ó máa forí gbègún ni.
Ègún ló máa pa ègún, èpè ló máa pa èpè, máa jà ẹ́ tìrantìran, èpè ló máa pa ẹ́ tìrantìran. Olórí burúkú, aláyé bàjẹ́, olòṣì. Mo ní Wùmí ló pa Mohbad. Wùmí ó lè, ìwọ ló pa Mohbad. Wùmí ó lè, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, àjàǹtí yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Ṣé o ti pack ogbẹ́ ni?
Yes.
Bí àdé náà kílé tẹ́lẹ̀ yóò ṣe kún, please. Ẹ ó yẹ kí lè kú náà. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò ó ti lẹ́yìn, ó ti lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò ti lẹ́yìn, àjàǹtí èlé ó ti lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò ti lẹ́yìn, àjàǹtí olórí burúkú. Are you not surprised? Gbogbo yín, are you not surprised? Don't mention Wumi's name. Don't mention Wumi's name. You cannot mention Wumi's name now. Yeah, yes. There's a circular from the court by Fasanmi Olórí Burúkú that you should not mention Wumi's name. Don't mention Wumi's name. Ó ti a ti padà mention Wumi's name. Don't mention Wumi's name. Don't mention Wumi's name. A ti padà mention Wumi's name. Olórí burúkú, ẹ̀yin wèrè. Don't mention Wumi's name. Ẹ tẹ̀ já play ẹ̀ náà. Ń bọ̀. A ti padà fi Wùmí ti padà bórúkọ ẹ̀ nínú ẹrọ̀fọ̀, inú ẹrọ̀fọ̀rọ̀fọ̀. Yeah! Don't mention Wumi's name. Wùmí ti padà jábọ́ sínú ẹrọ̀fọ̀. Mo gbọ́ a certain court in Ìkẹjà, àbí ṣé Lẹ́kì ni? A certain court, a certain court tí ò lórúkọ, àwọn wèrè. Wùmí ti padà jábọ́ sínú ẹrọ̀fọ̀. Don't mention Wumi's name. Don't mention Wumi's name. How market? Don't mention Wumi's name. Don't mention Wumi's name. Alva. Don't mention Wumi's name. If you mention Wumi and Liam's name, Alva. Wumi name na water.
Hello.
Wumi name na ẹrọ̀fọ̀. Ah, Wumi ti Wumi ti tẹ́.
Are you not eating?
Wumi don tẹ́.
Which food?
Hey. Don't mention Wumi's name. Don't mention Wumi's name. Alva Wumi. Ah, Comfort, you're a bad child. You're a bad child, Comfort. Oh, Wumi, ó ti padà lẹ́yìn fún ẹ. Ẹ́ ó padà lẹ́yìn fún Wumi, tí ẹ ti bàjẹ́, ayé ẹ ti ta, olòṣì, olòṣì. Somebody, somebody shout hallelujah. He can paint. Don't mention Wumi's name. A ti padà gbé Wùmí yílẹ̀, a ti já Wùmí sínú ẹrọ̀fọ̀, ayé ẹ̀ bàjẹ́, olòṣó lórí burúkú. Ẹ ò ẹ jọ, tẹ́ ẹ̀ bá mention Wùmí's name, ṣé Comfort tẹ́ Comfort lẹ fẹ́ mention orúkọ ẹ̀? Ah, Comfort o, apọkọjáyé, ó pọkọ ẹ̀, ó sá lọ sí Germany. Alva. Yeah! Olúwa.
Wèrè, wèrè, ọmọ játijàti. Gbogbo àwọn commenters, ebo ló tẹ̀ tí lọ máa rí wọn ná? Wúmi Alva, gbogbo àwọn commenters ẹ̀yẹ, bó ló ti máa rí wọn ná? Àwọn wèrè kọ̀ǹfọ́, ó pọkọ ẹ̀, ó sá lọ sí Germany, how market kákùlù fún gbogbo ẹ̀. Ṣé kọ̀ǹfọ́ ni wọ́n ń drag sí wo? A máa drag ẹ wọnú sàárè. Olùlòṣì, olùlòṣì, ọmọ játijàti. Ó wá gbọ́mọlanke dání, ó wá fọmọlanke dà lóru, kò ní jẹ́ wo lórí burúkú yìí. Ó wá gbé ọmọlanke dání, ó wá ń fọmọlanke wá fi ń bàlú jẹ́. Ayé ẹ̀ máa yí, ayé ẹ̀ máa tẹ̀ ní. Ìwọ ọmọ játijàti, olórí burúkú. Wúmi, ìwọ ló pa Mohbad, ìwọ gangan ló pa Mohbad. Wúmi, ìwọ ló pa Mohbad. Mo ní ìwọ ló pa Mohbad, olórí burúkú. Where is evidence? Ìwọ mú iCloud ẹ jáde. Tá a bá ní evidence ńbẹ̀, tí gbogbo wo bá ní, tá a bá ní wo tẹlifíṣàn nú ẹ̀, tá a bá ní wo tẹlifíṣàn bó ṣe pa Mohbad nínú iCloud yẹn, tá a bá ti ní wo ìyà tó fi jẹ Mohbad, tá a bá ti ní wo itú méje tó fi Mohbad panulé kó tó gbẹ̀mí lẹ́nu ẹ̀, ìwọ ọmọ òṣì játijàti, ìwọ ló pa Mohbad. Mú iCloud ẹ jáde, mú jáde, mú fóònù Mohbad jáde. Àwọn ọlọ́pàá olórí burúkú, àwọn olòṣì ọlọ́pàá yẹn, ìwọ jẹ́ kó ń ṣe phone forensic, jẹ́ kó ń ṣe normal phone forensic. Ẹ̀yin olòṣì dédé, ẹ̀yin aláyé bàjẹ́, owó ti bà tiyín jẹ́, kò ní dáa fún yín. Ẹ̀yin olòṣì ọlọ́pàá yẹn, kò ní yẹ yín. Wọ́n lè ṣe the right thing. For them to do the right thing, irọ́ ni. Phone forensic Mohbad, wọ́n ṣe. Ṣítù náà tá a fi jóyàwó dì kò lè gbẹ́dìyẹ, òun náà wo ṣẹ́ran, ó ṣorí bí nǹkan tó fi ń rẹ́lá. Ẹ wá máa ní where your evidence? Your evidence kill you there. Evidence ó kill you there. Ẹ̀yin olórí burúkú dédé, kò ní dáa fún yín, kò ní yẹ yín, kò ní ra gbá fún yín. Ẹ̀yin olòṣì dédé, ẹ̀yin lẹ pa Mohbad, ẹ tún mú bàbá ẹ, ẹ tún wrap bàbá Mohbad, ẹ wrap ẹ, ẹ lọ tọ́jú bàbá Mohbad pamọ́ sínú pantry yín. Ẹni kò gbọdọ̀ sọ̀rọ̀, ẹni bàbá Mohbad ò gbọdọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin lẹ pa bàbá Mohbad o, ẹ̀yin lẹ tún mú bàbá Mohbad, ẹ tún lọ tọ́jú bàbá Mohbad pamọ́ sínú pantry. Ẹ rí pé ayé níkà, ayé níkà o, ayé ó níkà, ayé níkà. Àwọn ló pa Mohbad o, wọ́n tún mú bàbá ẹ̀, wọ́n tún mú bàbá ẹ̀, wọ́n fi padlock sí lẹ́nu, wọ́n jẹ́ kí yẹn sọ̀rọ̀. Rí wo, ó kù 3 minutes tí màá lò lọ́dọ̀ Wùmí kí tó wá bọ́ sí another section. Wùmí, ìwọ ló pa Mohbad. Tó bá ń béèrè evidence tó ń béèrè yẹn, mú iCloud ẹ jáde. Kó yé béèrè béèrè kú béèrè, kó yé béèrè òṣì lọ́wọ́ wa. Bring out iCloud. Tábà ti rí ikú tó pa Mohbad nínú iCloud ẹ, ìwọ àti Mohbad ẹjọ́ lo iCloud ni. Gbé iCloud ẹ jáde. Ìwọ ló pa Mohbad. Ikú tó fi pa Mohbad, ó wà nínú iCloud Mohbad, ó wà nínú iCloud ọwọ́ ẹ tó wà lọ́wọ́ ẹ. Ìwọ ló pa Mohbad, ìwọ gangan báyìí ló pa Mohbad. Ikú tó fi pa Mohbad, ó náà máa fi pa ẹ́, wọ́n sì máa pa ẹ́ sí ìgboro ní lọ́wọ́. Go and bet it. Ìgboro ló máa ṣe justice fún ẹ. Mo ti sọ torí mo ti rí bí àwọn gọ́ọ̀mẹ̀ntì bọ́n ṣe ń lọ. Mo dẹ̀ ti mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọ́n ti ṣe tán àti cheat bàbá Mohbad. Irú DNA yẹn, ẹ lọ gbàgbé ẹ̀. Ṣẹ́rí DNA wọn yẹn, ẹ lọ gbàgbé ẹ̀. Ìgboro náà ti máa ṣe jungle justice fún Wùmí. Pípa náà máa pa ẹ́ last. Ìwọ wèrè ọmọ játijàti. Pípa náà máa pẹ́ last. Wàá rí. Ìwọ ṣàjẹ́ kí Sanwó-Olú máa tẹ̀lé ẹ o.
Everywhere you go, jẹ́ kí Sanwó-Olú tẹ̀lé ẹ, jẹ́ káwọn ọlọ́pàá tẹ̀lé ẹ. Ṣòro olórí burúkú Muhammed, ọlọ́pàá tó ń gbé káàkiri yẹn, tó ń sọ wípé ẹ̀yìn bíi tó ń sọ pé Prime Boy o, òun ló fi ọ̀bẹ mákẹ́jẹ̀ tó fi gún Mohbad. Jẹ́ kí bọ̀bọ́ yẹn máa tẹ̀lé olórí burúkú kidnapper, ọlọ́pàá kidnapper tó ń lò káàkiri. Wàá rí nǹkan tó máa ṣe fún ẹ, wàá rí nǹkan tó máa ṣe fún ẹ, wàá rí wo, wàá rí street wò bíran. Ṣé o sọ pé lórí burúkú ni ẹ, ìwọ ló pa Mohbad? Wùmí, ìwọ ló pa Mohbad. Wùmí ló pa Mohbad, ìwọ sẹ́ ló pa Mohbad. Ẹ̀yin olòṣó lórí burúkú, ẹ̀ máa cover káàkiri. Kí lẹ̀ ń cover? Kí lẹ̀ ń cover? Mo ní kí lẹ̀ ń cover? Mo ní Wùmí ló pa Mohbad, ẹ wá máa máa cover káàkiri, ẹ máa sọ̀sọ́kùsọ. Evidence tí wù tó wà lórí fóònù Wùmí, kó post ẹ̀. Ẹ sọ fún Wùmí, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń tẹ̀lé Wùmí tẹ́ ẹ̀ lè bá sọ̀rọ̀, ẹ sọ fún pé kó post ẹ̀. Ẹ ní kó gbé iCloud ọwọ́ ẹ̀, kó gbé síta. Ẹ sọ fún Sanshitu kí Sanshitu kó apply fún phone forensic. Sanshitu, tó bá tó bẹ́ẹ̀, wọ apply fún phone forensic, apply for phone forensic. Kẹ má dẹ̀ tamper pẹ̀lú phone forensic yẹn. Don't tamper with it. Toró lò sí ní gbogbo yín. Ẹ̀yin lòyìnbó tẹ máa ṣe pencil, ẹ tún ṣe eraser sí. Ẹ mọ̀ bá ṣe ń ṣàpájá àlùdé. Ẹ sọ fún Sanshitu kó ṣe phone forensic tó bá láàyè akẹ́bọ̀jẹ̀, tó bá mọ̀ pé òun ṣiṣẹ́ fún Mohbad, tó bá mọ̀ pé justice gangan ló ń ṣiṣẹ́ fún. Tí Sanshitu bá mọ̀ wípé kò ń ṣe owó ọwọ́ Naira Marley ló ń lé kiri, tí kò kí ń ṣe Ìyábọ̀ ló ń ṣiṣẹ́ fún, ẹ sọ fún Sanshitu kó lọ apply fún phone forensic. Sanshitu, apply for phone forensic tó bá tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀, torí pé kò ń ṣe justice gangan ló wá. Ìwọ ìkà burúkú yìí, ìkà, nonsense, ẹ̀yin olè játijàti. So mo wá kúrò ńbẹ̀, a ti bọ́ sí yes àti CCTV. Ẹ òun náà ni mo ṣe sọ pé iCloud Bọ́lá Okunola ṣe rí iCloud yẹn, CCTV wà ń bẹ̀. Ẹ ti understand àbí? Ṣebí CCTV, ṣebí iCloud yẹn, èèyàn máa rí gbogbo ẹ̀ ń bẹ̀. Inú iCloud yẹn ní gbogbo àṣírí wà, àbí? Ẹ jẹ́ bá mi kọ́, ẹ bá mi kọ́ síbẹ̀. Ṣèbéyàn máa rí àṣírí inú iCloud? Téèyàn bá rí iCloud, ṣó nídìí kéèyàn máa tún máa jà fún CCTV kankan ni? Ẹ jẹ́ bá mi kọ́. Ẹ bá mi comment. Yes, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Comfy, you no get rest of mind. Na you be me? Zini, na you be me? Abi na me be you? Wetin concern you concern me? Because I say na Wunmi kpai Mohbad, you say me no get rest of mind. Ah, mo ti ní code. Ẹ irọ́ lẹ pa, Zini, irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa. Ó ti yẹ. Get out. I no get your time, please. I don't have time to be replying fools like you. So what I'm saying now is that I said, tó ẹ pé bóyá ó sure fún Sanshitu ni, kó demand. Let Sanshitu demand or apply for phone forensic. Kí Sanshitu apply for phone forensic. Ẹ ń buy time, ẹ ń buy time, ẹ máa sọ pé ẹ after the court kìíní kan, after the kìíní kan kìíní kan, ẹ máa buy time fúnra yín.
Àbí Wunmi ló pa Mohbad? Ehe, Lanre, yes, iCloud will bring all the secrets. Inú ẹ̀ gangan, inú iCloud gan ni CCTV wà. So tó bá rí iCloud yẹn, CCTV yẹn kékeré ni. Ó ní mo ṣe ń pariwo pé iCloud, iCloud, iCloud. Yes, I will do that. I am always taking it. Ẹ̀yin wèrè, ẹ̀yin olè, olè ní gbogbo yín. Una be thief. Comfy, you no dey rest. I be you, I be you. Na you dey inside my body. Shey na you be me? I be you. Wetin concern you concern me. Wetin concern you, I complain? Yes, go show iCloud. She cannot show it. Wunmi and Mohbad, they were using the same iCloud. Let Wunmi show the iCloud on her phone. Show it. Gbogbo ẹ̀ ibẹ̀ ló wà. Gbogbo ẹ̀ pátá ibẹ̀ ló wà. Ibẹ̀ ló wà. Sanshitu, kí ló dé tó lè fi apply? Kí ló dé tí Sanshitu lè fi apply fún kí náà ti ń pè é fún forensic fóònù Mohbad? Kí ló dé? Ẹ rí i pé Sanshitu kò ṣiṣẹ́ fún justice for Mohbad. Ẹ rí i pé gbogbo ẹ lọ wo ọ̀rọ̀ Sanshitu láti bẹ̀rẹ̀, kò sọ̀rọ̀ ikú tó pa Mohbad, kò sọ̀rọ̀ ikú tó pa Mohbad pé àà inú ilé lọmọ ẹ̀ kú sí, kí ló wá ṣẹlẹ̀, ta ló pa nínú ilé, ẹja béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. Láyé, you can never hear she to say something like that. Bí kó máa lé Sanṣẹ́, kó máa lé Sam Larry kiri, kó máa lé Naira Marley kiri. Ṣé Sam Larry wà nulẹ̀ ni? Ṣé Sam Larry wà nulẹ̀? Ṣé Naira Marley wà nulẹ̀? Sanshitu, ó máa chase the shadow, ó máa chase the shadow káàkiri ni, ó máa lé shadow kiri ni. Ọ̀tọ̀ níbi tẹ́ ẹran, ọ̀tọ̀ níbi tó máa nọrùn sí, ọ̀tọ̀ níbi tó máa mí sókè sókè ni. A máa mí sókè tó máa mí ni, ó máa mí ní ẹ̀ ní gbọ́ nǹkan tó sọ. Ádì lẹ máa fi gbọ́ nǹkan tó sọ, bíi káriwo pọ̀ bẹ́ẹ̀, bíi kó máa sọ̀rọ̀ kẹ́ má gbọ́. Àwọn ẹni bí ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn tí wọ́n bá ti ń sọ̀rọ̀ clearly yẹn, ẹni bí burúkú ni wọ́n, because àwọn ọ̀rọ̀ kan wà tó máa sọ sí abẹ́ tẹ́ẹ̀ní mọ̀, ẹ dẹ̀ máa accept, ẹ máa ní okay, yes. Irọ́ ni o. Ó ti ní nǹkan kan tí wọ́n sọ tẹ́ pé ẹ gbọ́, ẹ gbọ́. Bó ṣe wọ́n máa ṣe sọ̀rọ̀ nìyẹn téèyàn ò ní understand. Nonsense. Àfi ń joyàwó dì, ẹ lè gbẹ́dìyẹ. A ní pé kẹ lọ máa wo nǹkan tí a ní pé kẹ file fún phone forensic, apply for phone forensic tá ti ń pariwo láti 2023, láti September tí Mohbad ti kú, láti 2023. Bàbá yìí ò ṣe o, àfi kó máa wọ kóòtù ni, kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa mí, kó máa mí, máa mí, máa mí. Apply for phone forensic, má yóò ṣe, kò apply fún. Àfi kó máa lé Naira Marley, lé Sam Larry, lé máa sọ pé nọ́ọ̀sì dẹ̀ ti sọ pé kò ń ṣòun ló pa Mohbad. Béèrè lọ́wọ́ Wùmí. Ẹ bá mi béèrè lọ́wọ́ Sanshitu pé ó ṣé ó béèrè lọ́wọ́ Wùmí up to date. Ẹ béèrè lọ́wọ́ Sanshitu pé ṣé ó béèrè lọ́wọ́ Wùmí, because nọ́ọ̀sì sọ pé òun kọ́ béèrè lọ́wọ́ Wùmí. Ẹ béèrè pé ṣé ó béèrè lọ́wọ́ Wùmí. Láyéláyé, láyéláyé, Sanshitu ti gbé wa ní gógó, ó gbé wa ní gógó. Yes, ó ti gbé wa ní gógó, because ibi tó yẹ kó máa sọ̀rọ̀ sí, kò sọ̀rọ̀ síbẹ̀. Put it, don't take it to the kitchen o. Ibi tó yẹ kó sọ̀rọ̀ sí, kò sọ̀rọ̀ síbẹ̀. A very bad one at that. Nonsense. He's working for, yes, he's working for Wunmi and Ìyábọ̀. Ìyábọ̀ ló tẹ̀ ń ṣiṣẹ́ fún. Ìyábọ̀ òun ló ń ṣiṣẹ́ fún. Ìyábọ̀ ló ń ṣiṣẹ́ fún. I should check Baba Mohbad. Ṣé Baba Mohbad ṣe update?
Mi ò rí update o. Ta ló sọ bẹ́ẹ̀? Kó má yẹ pé bóyá ẹni yẹn fẹ́ gbé wa ní gan. Scorpion, mi ò rórúkọ Scorpion rí. Update wo ni? I have not seen any update here. No update here. Update wo? Níbo ni? Má gbé wa ní gan o. I don't like it. I've checked it now. Mo ti check ẹ̀, kò sí nǹkan kan bẹ̀. Ibi tán ti wọ Kampala ẹ̀ nìkan ni mo rí. Kò sí. Ibi tán ti wọ Kampala yẹn náà ni the last kinní tó wà ń bẹ̀. No. Kí ló wà ń bẹ̀? Ẹ já wo nǹkan tó wà ń bẹ̀. Ẹ já kà Sanshitu. Ẹ já kà Sanshitu. Ok, ẹ já. Aha, ẹ já kà kankan. Ok. Hey. Ẹ má bínú jàre. Ẹ jẹ́ n lọ sí gallery mi, mo ti screenshot. Ẹ já kà káàkà káàkà káàkà. A ò pa mí lára dà, a ò dé mí ládé ògo. Kí ló dé? Okay. Ẹ jẹ́ let's read it. Let's read it. Okay, to the Attorney General of Lagos State, the Honorable Commissioner of Justice for Justice, Lagos State Ministry of Justice, Alausa Ikeja. Dear Sir, okay, let me continue. Demand for prosecution of indicted persons pursuant to the verdict of the coroner's inquest into the death of the Ilerioluwa Oladimeji Aloba, also known as Mohbad. Ṣé tí ń fọkàn bá mi lọ? We are counsel to Joseph Aloba, hereafter referred to as our client, the father of the late Mohbad. Ṣó ti yín? Wọ́n kọ orúkọ ẹ̀ dáadáa bọ̀, èmi mò ń sọ pé Mohbad. Hereinafter referred to as the deceased, okay? On behalf of our clients and in furtherance of his interest in the pursuit of justice, in the pursuit of justice, we must respectfully write to demand that your honorable office initiate criminal proceeding against the persons indicted in the verdict of the coroner's inquest delivered on the 11th of July 2025 by His Honor Magistrate Taofikat Adeayo Shotobi. Copy of verdict enclosed for case of reference within 14 days of the receipt of this letter. Specifically, we refer to persons indicted by the coroner verdict hereunder. Miss Ogedengbe Fisayo, indicted for unlawful medical practice and gross Medical negligence and Mrs. Ọmọwùmí, Mrs. Ọmọwùmí wo, Mrs. Ọmọwùmí Alọ́ba. Anyway, Ọmọwùmí Cynthia Adébánjọ, indicted for negligence in the circumstances surrounding the medical treatment sought for the deceased, and others in the apartment of the deceased of the I mean of the deceased at the time of death, who either facilitated the invitation of the auxiliary nurse, Spending nìyẹn o, who, ẹ jẹ́ n ka bẹ̀ yẹn, Spending ni o, òyìnbó náà fi tú wa jẹ́ ń bẹ̀ yẹn mú bọ̀, and others in the apartment of the deceased at the time of death, who either facilitated the invitation of the auxiliary nurse or refused to take him promptly to recognized medical facility for treatment. This includes Ibrahim This includes Ibrahim Owodunni, Prime Boy, etc. Ìgbà wo tẹ̀lé lè? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n wo date. Ah, 3rd October tí ẹ ní October èní kọ́ ni. Ah, èní mà ní. Ah ah, owó dùn níbi tí bò ó. Owó dùn ní Prime Boy. Ah ah, okay, let me continue. Ah, nurse Wunmi, Prime Boy. Ah, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má yẹ kórè ọmọ ìgbà bọ̀dé o. Ẹ jọ̀ọ́, please, please, let me read the third one. Okay, let me read that Prime Boy. Let me read it o, please. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbóyìnbó yẹn o. Bóyá òyìnbó yẹn, bóyá Prime Boy ló mean fún o. Maybe it goes along with Prime Boy o. Please let me read it because ó dà pé mi ò ṣe pé mi ò gbóyìnbó. Let me read it. And others in the apartment of the deceased. Ha! Ẹ jọ̀ọ́, please, ẹ máa bá mi gbọ́ o, bóyá Prime Boy wà ní apartment of the deceased. Please let me read it again, má bínú. And others in the apartment of the deceased at the time of death, who either facilitated the invitation of the auxiliary nurse or refused to take him promptly to recognized medical facilities for treatment. This includes Prime Boy. Okay, this includes Prime Boy, etc. Okay, etc. Okay, etc. Okay. Our client, as a bereaved father, desirous of ensuring that justice is done and seen to be done, is deeply concerned that notwithstanding the clear indictment contained in the coroner's verdict, no prosecutional steps have been taken against the aforementioned persons since the delivery of the verdict on 11th July 2025. For emphasis, we respectfully draw your attention to salient excerpts of the said verdict. At page 66, His Honor observed, Miss Ogedengbe Fisayo, who was summoned by a witness summons, according to her account, She observed swelling on Mohbad's right arm without conducting any formal diagnostic assessment. She proceeded to administer three injections in succession: tetanus injection, intramuscularly, intramuscular, okay, intramuscularly into the upper left arm, paracetamol for pain relief, and ceftriaxone, a broad spectrum antibiotic. She is not a certified registered nurse nor a licensed doctor or pharmacist. She administered injections without conducting a medical diagnosis. So that is the end. That is the end. Ẹ jọ̀ọ́, please, was Prime Boy inside the house? Anyway, Prime Boy has a good lawyer. Ṣe rí lọ́ọ̀yà Prime Boy kò ń ṣe ẹgbẹ́ Sanshitu. Truth be told, lọ́ọ̀yà Prime Boy no be Sanshitu mate. Ẹ gbàgbé SAN, ẹ gbàgbé SAN. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Forget SAN, forget that title. Title lásán ni. Ṣó ti yé yín? Forget the title. Prime Boy lawyer is sound, is sound, and e dey active more than any SAN. Okay, it has page 2. Ṣé ó ní page 2 ni? Mi ò mọ̀. Mo ń bọ̀, let me check. Àbí o, Àdúrà, Wùmí, wọ́n tẹ̀ ti dárúkọ Wùmí. Wùmí ní nọ́mbà 2. DJ Bami, Àdúrà, Darosha, Damola, what about them? What about them? Damola, Darosha, DJ Bami, Àdúrà, àwọn yẹn dà? Àwọn yẹn dà? Huh. Ee. Okay, ẹ já wo the other kìíní, part 2. Let's check the part 2 of it. Okay, let's check. Consequently, at page 72 of the verdict, His Honor expressly recommended that Feyisayo be prosecuted for unlawful medical practice and gross negligence. Further, at page 69, His Honor made findings concerning Mrs. Omowumi Aloba, Mrs. Omowumi Aloba, as follows. First, the deceased was treated at home by an uncertified auxiliary nurse whose competence and training were later brought into question. And the closer person to the deceased, and given his status as a public figure, the decision to seek home treatment, especially by someone whose credentials were unclear, appears negligent, even if given by fear or preference from the deceased. Secondly, Omowumi wo? Wunmi Cynthia was a direct eyewitness to the medical emergency, but did not insist on calling emergency services or ensuring proper ambulance care. In our respectful view, the above judicial observations amount to clear indictment warranting the prosecution of the said individuals in order to give full effect of the coroner's findings and recommendations and to ensure that justice is manifestly and Adequately served in this matter. In the alternative, should your honorable office for any reason not be mindful to prosecute the above persons within the demanded period, we respectfully request that a fiat be graciously granted to us within such period, in accordance with the provisions of the Administration of Criminal Justice Law of Lagos State, to prosecute the matter on behalf of the state. We request that you exercise your prosecutorial power on the above subject matter within 14 days. Next, in view of the high sensitivity of this matter and the public attention and courage it has generated, we trust in the high sense of justice and responsibility that has consistently guided your honorable office and remain confident that this request will receive due and urgent consideration. Please treat as urgent. Wahab Shittu. Ẹ gbọ́, kí lẹ ti rí sí? Hey, ariwo SAN Shittu tá à ń pa ló ṣe lọkọ̀ ilé. Ẹ rí i pé this man is not even ready. He is not even ready. He is not even live with us. He is not active. Ṣó yẹ kí SAN Shittu máa kọ Prime Boy ó wà nulẹ̀? Good move, but SAN Shittu is not live with us. If I say live with us, kì í ṣe pé bóyá live stream báyìí. Is not live. His soul and body is not in this cause. His soul and body is not in this movement. Ṣé SAN Shittu ò gbọ́ tó ṣé kò mọ nǹkan tó ń sọ ni? Ẹ́ ṣé SAN Shittu ò mọ nǹkan tó ń sọ ni? SAN Shittu, Prime Boy was not among those in the house. Ẹjọ́, ta ló gbọ́? Ẹjọ́, èdè wo ni SAN ẹjọ́, ọmọ ìlú bo ni SAN Shittu náà? Ṣé kìí ṣe ọmọ Ogun State? Ẹjọ́, ṣé kìí ṣe ọmọ Ogun State? Ẹjọ́, ta ló lè sọ Ogun State? I understand it now. I'm just pretend it is clear. It is clear now. Okay, ah, why won't I understand? Is it because I used to say that mi ò gbọ́ English? Ṣé mi ò lọ school ni? I understand. Wait. Look at what he said now. Ah, ṣé because I said mi ò gbọ́ English? I look at, let me read it. Let me read it. He said, number 3, and others in the apartment. He was mentioning them, wípé Fisayo, the nurse, Wumi, and he now said, and others, and others in the apartment, and others in the apartment of the deceased at the time of death. At the others in the apartment of the deceased at the time of death, who either facilitated the invitation of the auxiliary nurse or refused to take him promptly to recognized medical facility. Kò sí English kankan bẹ́ẹ̀. There is no new word there. There is no ambiguous word ẹ pé bóyá, or there is no legal term níbẹ̀ tí mi ò understand. Nínú bíbá yìí o, kò sí any legal term níbẹ̀ tí mi ò understand. It is a clear English ló wà níbẹ̀. So ó ní pé ó ní invitation of the auxiliary nurse or refuse to take him promptly to recognized medical facility. Nínú méjèèjì tó sọ yìí, Prime Boy was not the one to initiate invitation of the nurse. It wasn't the Prime Boy. And Prime Boy was not the one tó yẹ kó gbé Mohbad promptly to the hospital. Ó ṣe wá jórúkọ Prime Boy ni wọ́n dá sí bíbá? Why tó ṣe jẹ́ Prime Boy ni wọ́n kọ́ fi start? Why tó ṣe jẹ́ Prime Boy ni wọ́n kọ́ fi start? Because Prime Boy ò wọnú ilé wọn rárá. So promptly to the kinní kan, Prime Boy was, it wasn't Prime Boy, it was DJ Bami. DJ Bami ló yẹ kán dárúkọ, because DJ Bami ó yẹ kí wọ́n gbé Mohbad. DJ Bami ló yẹ kán dárúkọ, not Prime Boy, not Prime Boy at all. Kì í ṣe pé bóyá mò ń jà fún Prime Boy o, mi ò lè jà fún Prime Boy. Yes, he meant to say Spending and Prime Boy, Spending and Prime Boy. Ṣé to understand? Eh? So the English is very clear, very clear and understandable. Kò tẹ̀ sí any legal terms tẹ́mi ò kí ń understand níbẹ̀. Everything in the apartment includes DG Bami. In the apartment includes DJ Bami. Why Wùmí Alọ́ba Wùmí ẹ? Àní sàníṣẹ́ Mrs. Adéwùmí, mo ní sàní yìí. Ah, mo ní Adéwùmí rọ o, Adéwùmí kọ́ o. Mrs. Adédoyin, sàní yìí is not live with us. Why tí wọ́n ṣe máa pe Wùmí ní Adé ní Alọ́ba? Why Mrs. Wùmí Alọ́ba? Eh? Kí ni why Mrs. Wùmí Alọ́ba? Wùmí, even Wùmí knows that she's not Mrs. Wùmí Alọ́ba. Wùmí knows herself that she's not Mrs. Wùmí Alọ́ba, because when they asked her nígbà ní first coroner ní 2024, when they asked her, she mentioned her name ní pé Cynthia Adébánjọ, Wùmí Cynthia Adébánjọ kan tó kọ sílẹ̀ tó fún wọn níbẹ̀ ni. But kí ló dé? Why tẹ ṣe, why are you now ṣe gbogbo eléyìí? Why was Wùmí married to Mohbad? Was Wùmí married to Mohbad? Where is the marriage certificate? I cannot believe pé SAN ló ń kọrú nǹkan báyìí. I cannot believe it wípé SAN ló ń kọrú nǹkan báyìí. Do you have the marriage certificate of Wunmi? Wunmi was never married to Mohbad. Wunmi was just a partner to Mohbad. Knacking mate Mohbad ni. They were never married. Wunmi was never married to Mohbad. So what is all this? You dey whine us ni? SAN Shittu, you dey whine federal? Why must you be calling Wunmi Cynthia Aloba, Cynthia? Ọmọ Wùmí Alọ́ba, Alọ́ba wèrè wo? Ibo lálọ́ba náà ti wá? Ṣé Mohbad marry Wùmí ni? Mohbad no marry Wùmí. Na this thing dey vex me pass. Na this thing dey vex me pass. SAN Shittu, you must be alive in this justice for Mohbad. Please stay awake. Ẹ má pe ajá lọ́bọ̀ fún wa. Don't whine our federal. We refuse to be whined. SAN Shittu, please, ẹ jí, ẹ má sùn. Ṣó ti yé yín? Ẹ jí, ẹ má sùn. Wunmi was never married to Mohbad. Wunmi was never Mohbad's wife, neither the next of kin. You dey whine us. You dey whine us. Never you do that mistake again. Tẹ́ bá ṣe mistake yẹn, á jẹ́ kí mistake ṣe yín. Ẹ má bá wa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Wunmi was never married to Mohbad. Introgagement ni Wunmi ṣe. Please. Ṣé bàbá Mohbad ò ṣàlàyé fún yín ni pé introgagement ni wọ́n ṣe ni? Ṣé bẹ́ẹ̀ yín ṣe ṣe wedding fọmọ tiyín nìyẹn? Ṣe bẹ́ẹ̀ ṣe wedding fọmọ tiyín ní ṣe was it not last year àbí early this year ni tẹ́ ṣe wedding fọmọ yín? Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe wedding? Ṣé bí ọmọ yín, ṣé àmọ́ bóyá ọkùnrin lọmọ yín àbóbìnrin? Tó bá jóbìnrin, Bí ọmọ yín obìnrin, ṣé bó ṣe máa lọ gbé orúkọ lórúkọ tó ṣe máa ṣe lẹ́mọ́ tiẹ̀ nìyẹn láì ṣe the needful? Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Tẹ bá ṣe bẹ́ẹ̀ fún wa, no dey whine us again o. Na small thing dey vex me o. Na small thing dey vex me. You do that again, you go collect. You hear me? Wunmi was never married to Mohbad. Ẹ má gbàdá lọ́bọ̀ fún wa. Sọ́ni tá a bá dijú àrínà ni àbí? Stop it. Wùmí ò kì í ṣe alọ́ba. Ẹ gbà bẹ́ẹ̀. Alọ́ba wèrè wo? Ibo na alọ́ba tèwo nìyẹn? Ṣé kìí ṣe ti Joseph? Ṣé kìí ṣe ti Olúwàbámiwò? According to Rich Grace, olòṣì, olòṣìyá òun náà ló já mọ̀ pé Olúwàbámiwò náà jẹ́. Ó máa pè délé, ó máa kì í délé ni. Ṣé kìí ṣe ti Joseph Olúwàbámiwò ní alọ́ba tẹ̀ sọ? Na small thing. See, Sanshitu, ẹ má ṣerú mistake yẹn wá, ẹ má ṣe mọ́ o. Ó yẹ kán tẹ̀ ti correct yín náà, ó yẹ kán correct yín. Stop that shit. Wùmí ò ń ṣalọ́ba. Ẹ gbà, ẹ wò, ẹ ṣé ti ṣe ẹ kí lẹ fi kọ alọ́ba? Ok, ṣé ẹ̀yin Ọlọ́run ló mọ̀ bọ́ ṣe ṣiṣẹ́ ní Nàìjíríà níbí báyìí? Tó bá before anything, wọ́n máa kọ́ gba passport yín. Orúkọ tó wà passport yín náà máa lò fún yín. Orúkọ tó wà ní passport yín náà máa lò fún yín. Ṣé mọ orúkọ tí Wùmí kọ sínú àwọn document ẹ̀ ni? Ṣé Wùmí lè claim Alọ́ba ni? Wọn ò ní sọ pé ìwé tó fi document tó máa back ẹ̀ up dà. Àbí Wùmí ti lọ ṣe fake marriage certificate ni? Ẹni ó lè ṣe, she can do it. Ó lè lọ ṣolúwọlé, ó lè lọ ṣolúwọlé náà. Ẹ stop ẹ. Wùmí is never married. She was never. Bedmate tí Mohbad ni, wọ́n jọ ń lára wọn ni. Irú nonsense wo nìyẹn? Ẹ má bá wa sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. Next one, tá a bá máa rí ẹni ìwé yín, tá a bá máa rí bá a fẹ́ láti ìgbà tí Sanshitu tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ bàbá Mohbad, the first ìwé ẹ̀, the first kíní ẹ̀, circular ẹ̀, bàbá ẹ̀ tí mo máa rórúkọ ẹ̀ sí lélẹ̀. The first kíní ẹ̀ ní letter headed paper tí màá kọ́ rírè. Èmi o, the first one lélẹ̀. Tí kì bá ń ṣe pé à ń finá ọmọ nídìí, tí kì bá ń ṣe pé à ń finá ọmọ nídìí, ṣé rí i pé bàbá, ó yẹ kéèyàn máa ṣọ́ ni, ó yẹ kéèyàn máa ṣọ́ bàbá yìí lọ́wọ́ lẹ́sẹ̀ ni. Even gan lọ́ọ̀yà Prime Boy kò kí ń ṣẹgbẹ́, kò kí ń ṣẹgbẹ́, kò kí ń ṣẹgbẹ́ Sani. I'm telling you, lọ́ọ̀yà Prime Boy, bọ̀bọ̀ yẹn ó sound, ó sound gidi. Ẹ má gbàgbé pé lọ́ọ̀yà Prime Boy, òun ló ní kí wọ́n wọ́ Wùmí wá sí, lọ́ọ̀yà Prime Boy ló wọ́ Wùmí wá sí coroner inquest ọjọ́ tí wọ́n fi da, tí Bankole and Smith tán fi da inquest rú lọ́jọ́ tí Wùmí lọ ń jó tó ń ya fọ́tò. Lọ́ọ̀yà Prime Boy ló wọ́ wá. Sanṣítò kò lè ní kó padà wá. Wọ́n máa sọ pé kinní kan, Ọmọwùmí Alọ́ba, àbáyé Ọmọwùmí náà fẹ́ bàjẹ́ ni, àbí kò ní yẹ Ọmọwùmí ni? Ẹ̀ ń pèèyàn ní Ọmọwùmí Alọ́ba. Even interrogation tí wọ́n ṣe, Wùmí ò máa gbé yẹ ẹ̀ síta níbi tí Mohbad tó ti jókòó lé ìyá ẹ̀ lẹ́sẹ̀. Àbí ṣé Mohbad ò jókòó lé ìyá Wùmí àti bàbá Wùmí lẹ́sẹ̀ ni? Kò máa gbé jáde. Èyí dẹ̀ ń pè ní Ọmọwùmí Alọ́ba. Ah. Ẹjọ́, ta ló gbédè máa yìí iná? Ta ló gbédè SAN? Ẹjọ́, ta ló gbédè SAN? Ẹjọ́, ta ló gbédè SAN? Ó dẹ̀ pé Ògùn State ni wọ́n, àbó Oǹdó ni? Ẹjọ́, ṣé Oǹdó ni? Ẹjọ́, ṣé Oǹdó ni àbí Ògùn State? Tẹ́lẹ̀ mi ò mọ èdè tó gbọ́ o. Ẹ rò pé mi ò gbọ́ English. Kábàá ní bóyá ẹ kí n fi English sọ̀rọ̀ sí i. Èmi fẹ́ fi èdè ẹ̀ ni mo fẹ́ ká fi sọ̀rọ̀ sí báyìí, kí má yìí kó gbọ́, kó mọ̀ wípé Wùmí ò kí ń ṣe alọ́ba. Ẹ̀hẹ́n, Ogun State, ok. Ẹ jẹ́ tó bá gbógun State, ẹ jẹ́ bá mi kọ́, ẹ bá Àwórì, ẹ jẹ́ bá mi fàwórì kọ́ síbẹ̀ yẹn.
Ẹ bá mi fàwórì kọ sí comment section pé Wùmí ò kì í ṣe Alọ́ba o, Wùmí o, Adébánjọ ló ń jẹ́ o. Ẹ jẹ́ bá mi fàwórì kọ́. Ah, irú nonsense wo nìyẹn? Wùmí ò kì í ṣe Alọ́ba. Wùmí ò marry kankan. Wùmí ò marry. Wùmí ò marry. Irú kí lélẹ̀? Ah, Ọlọ́run àgbà wá o. Wùmí ò marry o. Ẹ jẹ́ bá wa sọ fún Sani o. Wùmí ò marry o. Ẹ bá wa fèdè sí Sani o. Wùmí tẹ́pọ̀ wà nílé. Irú nonsense wo nìyẹn? Okay, Wunmi and Sam wanted to use Aloba name for her criminal case and later changed to Adebanjo. Yeah. Yorùbá lọ́ọ̀yà ò gbádùn. Yorùbá lọ́ọ̀yà wo? Yorùbá lọ́ọ̀yà ò gbádùn. Yorùbá ni mí o. Yorùbá lọ́ọ̀yà ò gbádùn. Ìkan náà ni wọ́n. Ta ni? Ṣé Dèjì? Ẹ wo. They are the same, they are the same, they are the same. Wọ́n máa ń bẹ̀rù, wọ́n máa ń bẹ̀rù gan. Wọ́n dẹ̀ máa ń tètè fi owó, owó, owó báyìí náà máa fi ń tease wọn. Owó náà máa fi ń tàn wọ́n jẹ. Yorùbá lọ́ọ̀yà. Wọ́n bẹ̀rù, wọ́n máa ń bẹ̀rù. Fear fear ni wọ́n, they dey fear. So ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ẹ jọ, do we understand what I read? It is explanatory enough. Kò ń ṣe bí, kò ń ṣe English, kò ń ṣe kìíní ló wà níbẹ̀. And you know, most of us, we understand English and everything is explanatory enough. So èyí tó tún dàbí rẹ̀ ni wípé tí mo bá ní pé mi ò ní sọ sí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ṣó ti yé yín? Yeah, they were after money, of course. If I say I no go talk put for wetin dey happen, Wunmi own, Wunmi section don, I don finish with Wunmi. Shey you understand? I don finish with Ashana section. I don finish with Ashana section. So this section now wey I wan talk about, na about wetin dey go on. Okay? Na about wetin dey go on. Because as you see me here so, as you see me here so, na like this I dey. Shey you get? Na like this na me dey. I no dey do group, I no dey do anything. As you just see me here, na so I dey. If I close, if I finish from here, I go go my bed, go sleep. I no dey do anything. Shey you understand? Ehen. So now, if I want now, since yesterday, I don dey hear say Mommy Ayekoto, she talk on wetin Bukky Jesse talk, say this one, say that one. Now I come talk say, I wish I will not join them. See, let me tell you, let me tell you, this is justice for Mohbad. And wetin me know be say, I say we be true justice for Mohbad. No platform wey I no fit go, okay? No, that you see me on any platform does not mean that if I'm on any platform, I just dey there based on my say na so we dey before. Nothing more, nothing less. Please, that I'm on any platform, shey you understand? I'm free to go to any platform within our normal justice, our normal real justice for Mohbad. I don hear the two sides. I Don hear the two sides. I was on Toyin Peperempe's platform this morning, and this evening I go Spicy Gist platform. And as I dey so, I no dey like make be say na fight, fight, fight na im we go dey settle every time. Okay? Because though na me understand myself. If nobody understand me, me, I understand myself. Because if we talk, I don listen to wetin Toyin Peperempe talk, I don listen to Spicy Gist, I don know wetin dem dey talk about. Now, Toyin Peperempe talk say Mommy Ayekoto say Toyin Peperempe dey vex say Mommy Ayekoto dey talk against Bukky Jesse. Say wetin Bukky Jesse talk, she no suppose talk am. Shey you get? Say wetin she talk, she no suppose talk am. So Toyin Peperempe is against Mommy Ayekoto for saying that. Okay, now to Spicy Gist section. Spicy Gist section, dem come dey take side at Ayekoto say no, because as Toyin Peperempe, as she take hear say, as she take condemn Mommy Ayekoto say wetin she talk, she no suppose talk am, say because na Bukky Jesse know wetin she see before she talk wetin she talk. So Toyin Peperempe come dey vex, come dey abuse Mommy Ayekoto. Now to the Spicy Gist side, dem talk say as Toyin Peperempe dey take abuse Ayekoto so, abeg, if no be so, please, abeg, just write am down. If no be so, write am down, because as me take understand, na im me dey take talk. I go both sides. So dem come dey talk, the Spicy Gist section come dey talk say as Toyin Peperempe dey abuse Ayekoto so, say e no right. Say because Ayekoto na elderly woman. Say why Toyin Peperempe go dey abuse elderly woman wey she go dey call am anti-justice? Na wetin me understand be that one, the summary of wetin dey happen. Some people, when I come go Toyin Peperempe platform, so Sister Moshino come dey talk àwọn ọmọ kan, àwọn kinní kan. At first, I was lost because na Rich Grace matter na im carry me go there, wey me go sit down there dey listen to wetin Moshino dey talk about Rich Grace. After she come talk am finish, na she come start àwọn ọmọ kan, kinní kan, wọ́n máa ṣe kinní. She started cursing. So I was like, ah, Sister Moshino, wetin be pé, who are those àwọn ọmọ, pa àwọn ọmọ wo ni? Na she come talk say sexy me, Spicy Gist, àwọn ọmọ yẹn kinní kan. So she started cursing. Na come talk say, ah, come o, ah, which time dem start again? Say but the matter, I think say the matter don tey o, and we don settle am and nobody dey curse anybody again. Say, ah, say me, I hear about that one, say but I don settle am, say make everybody cease fire, say make people no dey abuse each other again, say make we just dey on our own. So now she come talk say no. So dem come talk say no, kini kan come talk say, but me no, I never hear anything o. So later when I come talk say we don settle am now, say make everybody stop it, shey you understand? So now she come stop, she come stop, shey you get? Now I still come sit down, but later I come comot because I busy.
Because I no wan make I dey platform, make dem dey call me, make I dey busy, make I no hear. So I come comot. So I come dey o, since then I no go any platform. So later na im person come tell me say, ah, say Sexy Me dey spicy, Sexy Me and Spicy Gist o, say dem dey there, say the thing dem dey do gbas gbos, kini kan kini kan o. Ah, now I come talk say no, now I come go there. Shey you get? And okay, okay. So now I come go there o. Now I come dey hear Sexy Me, na Sexy Me dey talk. Now I come enter, come talk say, why now? Why all this shout shout? Why this? Why this at this time? Say make she stop am. Now she come tell me say, na since morning dem dey abuse dem, kini kan kini kan. I say wetin happen? Come tell me, kini kan, Ayeko talk. Me and me, I don hear, as in, I don listen to Toyin Peperempe. Now I come talk say, okay, say even me, as I dey so, because dem come tell me say the submission of Iya Ayekoto, say that submission e no good. Now I come talk say, okay, e better make I listen to that submission first, because as I dey so, I no dey like make dem tell me say dem talk say, dem talk say, because at times dem talk say ọ̀rọ̀ òkèrè, ọ̀rọ̀ òkèrè pé tí ò bá lé kan, ó máa dí kan. Now I come talk say I wan even hear am myself. Come say make dem send am to me. Na dem come send am, dem send am to me. Now I come talk say, okay, now I go listen to am. Say make I just hear. Maybe because at times, you see, at times, wetin I want, my own contribution be say, no be everything we go dey fight ourselves for, most especially we wey we say we dey the same corner. Shey you understand? No be fine if I'm not pleased with you, I fit tell you, I go tell you say no, I no just like am, I no just like, no just dey talk like that, kini kan kini kan. See, e better make we talk am like that. No be say me and you, no be say we no go get difference, but e better make we talk am, make we vex and make everything slide. Make everything slide. Make we no take am too shekini like that. Shey you understand? Yes, we've read it. We have read it. We have read it. Works. Works. We've read it. Shey you understand? That's my own belief. That is my own belief. I no like make we take am too extreme. See, make I tell you now, just dey think say me I like woto woto. Fine, I like woto woto, but no be say make e just be like that. No, maybe they drag am here, drag am go here, drag am go there, drag. No, àṣejù ti wọ̀ ọ́. Make we vex. Make we vex, but no be just make e just dey like that, or make we just vex like that. Okay? Because this morning when I dey Toyin Peperempe platform, I beg am, I beg Moshino say abeg, say because I think say I don settle this thing. Shey you understand? Say abeg, make everything slide. Shey na wetin I talk this morning be that. So she come stop. Everything come stop. So normal Sunday come dey talk another thing. Shey you get? But come comot, come talk about Mama Ayeko talk kini kan kini kan. Now I come talk say even that video, that audio, me I wan listen to wetin she talk. Shey you get? Because let me just play it.
Ṣé a máa lè sùn lálẹ́ yìí báyìí?
Because maybe they dey sùn, mi sùn. Àti lọ lè ní kí wọ́n ṣe.
Ẹ fẹ́ sọ fún Arífá ẹni sùúrù bẹ́ẹ̀.
Ṣé Arífá play ohun ọ̀rọ̀ àná níbi ẹ̀rọ bóyá nǹkan tó ṣẹlẹ̀ recently? Ah, ọ̀gá o, ẹ jọ̀ọ́ nítorí
Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ náà. Ẹ ti explain.
Tó bá ń jẹ́ parí fákọ̀.
I just want to fast forward.
Bẹ̀rẹ̀ sọ pé òun ti.
I want to fast forward.
Wọ́n ṣe máa ń record voice èèyàn. Without anything, ó yẹ kó lè bí ẹ̀ pé àná ó lọ. Ká máa fi emotion ẹlòmíì ká máa just because you want views, you want people to listen. Ẹyàn ẹyàn ẹyàn, ẹni sùúrù, ẹni sùúrù mà. Èèyàn ò kàn lè wá sórí social media just because you want views, you want people to listen. Ẹ lè máa máa bàyàn jẹ́. It is too much. Ẹ jẹ́ ká máa fi èèyàn, ká máa fi emotion ẹlòmíì, ká máa ro ọ̀rọ̀ ẹlòmíì wọ́n ti wá. Bàbá Mohbad ò ṣe anybody. If you are tired of supporting Ayékòótọ́ ló ń sọ̀rọ̀, and I'm saying my piece this afternoon, I'm disappointed in this justice for Mohbad movement. I have told myself severally, anytime tí mo bá fẹ́ yọ ọwọ́ mi, I'm not coming to anybody to come and tell you I am leaving. If I'm leaving, I will go. It's not my fault. But this is making me sick. Kẹ́lẹ̀ wá sí ká má lè ní sísìra wa. It is obvious that someone is somewhere want Baba Mohbad down. But then tó náà bá máa gbéga ni. Akọ́kọ́ pàdé ìṣòro tó pọ̀. There is God in every home, every life. Ọlọ́run wà. And I'm calling God to be the judge.
Kó gbogbo ẹ̀ o.
I'm calling God to be the judge. Mohbad ló fojú bàbá ìgbòdà. I said it in my room and I said it every time tí bá jáde. Torí tí ò bá kú àbí kó gbọ́rọ̀ díẹ̀ sí bàbá ẹ̀ lẹ́nu. Bàbá ẹ̀ ò ní wà níbí báyìí. Everybody come out for Joseph Aloba. Everybody. Everybody. I'm speaking from my pain. Kò ṣe bàbá mi, kò ṣe ẹ̀gbọ́n mi, kò ṣe ọmọ ìlú mi. This is too much. Let everybody learn how to manage their anger. Ẹni tó bá ní ká máa gbọ́, ó ní kí inú wa máa dùn ní Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ kí ni yín dùn, ẹ má jẹ́ kéèyàn ṣòfò fún nǹkan tí ò necessary fún yín. Tó bá lè jẹ́ torí owó náà ní Joseph Aloba ṣe wá. If you cannot give, go away. This is too much. Ẹ máa ro bó ṣe máa feel. Ẹ jẹ́ ká máa rò ẹni tí ẹ mọ̀rọ̀ ń sọ. Ẹ jẹ́ ká ro bí máa yẹn ṣe máa feel. Ẹ jẹ́ kí ó ní mental health ẹ consider it one time or no time. This is too much o. We are not helping. We are here to make sure
Mummy ayé kò tọ́. Mummy ayé kò tọ́. Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Màá sọ tolúkálukú fún o. Èmi máa sọ tolúkálukú fún. Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ ti gbọ́, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ rárá. You are not supposed, because ẹ mọ nǹkan tí olúkálukú face nínú ilé. Mummy ayé kò tọ́, wọn ò fún yín ní fake petition rí. Wọn ò fún yín fake petition rí. Nínú justice for Mohbad yìí, àwọn tó ń fi ara gba àwọn ni wọ́n mọ nǹkan tí wọ́n feel. Ẹ má rò pé BJ bó ṣe wà ń bẹ̀ yẹn, ẹ má rò pé bóyá kò feel anything. Ó ń feel mẹ́wàá, ó ń feel mẹ́wàá. Mummy ayé kò tọ́, ẹ gba fake petition rí. Wọn threaten yìí pẹ̀lú petition rí. Wọ́n threaten èmi pẹ̀lú petition. Wọ́n gbé mi lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ẹ ti gbọ́, ṣé ẹ mọ nǹkan tó mì? Ẹ lè jáde kẹ́ máa sọ bẹ́ẹ̀, kò dáa. I will say my own. Èmi máa sọ tèmi, èmi máa sọ tèmi, èmi dẹ̀ máa sọ ti Tóyìn Peperempe náà fún. That is it. I will tell her her own, ibi tí Tóyìn Peperempe tó ti overreact. Ṣó ti yé yín? Fine. Wọ́n dẹ̀ ayé ẹtẹ̀ jẹ́ kọ́kọ́ sọ ti ọmọ, bóyá ká tẹ̀ dẹ̀ gbọ́ tán ni ṣá. No, ẹ jẹ́ máa sọ lọ báyìí kí n má lọ gbàgbé. Mummy ayé kò tọ́, kò dákẹ́ sọ bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá.
Ó fake o, ó true o, òun ló máa mọ nǹkan tó ń feel, because mo gbà á, mo gbà á, kò ń ṣe ẹyọ kan. Ṣó ti yé yín? Kò ń ṣe ẹyọ kan ni mo gbà. Tí mi ò bá strong, tí mi ò bá strong dáadáa, I'm telling you, ó máa weaken mi ni. Ẹ mọ kẹ́ gba petition ni, kẹ́ gba fake petition or kẹ́ gba fake sue or kí wọ́n pè yín sí ọ̀dọ̀ ọlọ́pàá. Mi ò lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá ní Germany yìí rí nílé ayé mi, because mo mọ̀ wípé ìlú tí mo wà yìí, mi ò ní family tó máa sọ pé àjẹ́ ń tẹ̀lé ẹ lọ́bẹ̀. Nobody tó máa tẹ̀lé ẹ lọ́bẹ̀, àbí tó máa speak fún ẹ, àbí pé ẹ jẹ́ ń wówó kí n fi bribe. Nobody, kò sí pé bóyá òun fowó bribe. Ṣó ti yé yín? Mummy ayé kò tán, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn kò dáa. Ẹ mọ nǹkan tí BJ feel tó ṣe sọ bẹ́ẹ̀ yẹn. Tó bá threaten yín lásán pẹ̀lú kínní, ẹ máa mọ nǹkan tí mò ń sọ. You will not say that. Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ lawsuit ni. Ẹ mọ̀ gbà tí kínní sí everybody ni tó ṣe fún BJ jẹ. Because Wùmí ò kì í ṣe Cynthia Alọ́ba. Sáàní ti gbé Mrs Alọ́ba fún Cynthia. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wo bẹ̀ yẹn. Ṣó ti yé yín? Àìṣe àṣìwà justice, àṣìwà justice yìí. Nǹkan tí bàbá kàn ń ṣe ni ò là like. Ṣó ti yé yín? Kò dẹ́ ń ṣẹjọ́ bàbá yìí. Lizzy Anjorin, ṣe mọ̀ pé mi ì fẹ́ dárúkọ ẹ̀, mi ì dẹ̀ kí n fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ó sọ̀rọ̀ yẹn, mo wá rí, mo rí fídíò yẹn lánàá, mo wá rí fídíò yẹn again lánàá níbi tó ti sọ. Ẹnìkan wá gbé wá bòde, mo wá gbọ́ dáadáa, mo ní à ṣé ẹ mọ̀ wípé ìgbín onírun yìí, Rich Grace tún refer sí ìgbín onírun, Rich Grace refer sí Rich Grace wá tún wá refer sí wípé Lizzy Anjorin sọ wípé ṣùgbọ́n ṣe rí òbò onírun, pé òbò kan wà, òbò wòlíì ni, òbò ènìyàn Ọlọ́run ni. Tẹ bá gbé òbò yẹn, tẹ bá dó òbò yẹn, ẹ̀mí yín máa gùn, ẹ̀mí yín ò ní pé ẹ̀ ní tètè kú. Rich Grace ní, "Can you see?" Ó ní, "Can you see?" Hey! Rich, ẹjọ́, ṣé kí n play ẹ̀ ń bọ̀. Rich Grace ní, "Can you see?" Ń bọ̀, ẹ jẹ́ n gbélé kúrò. Ẹ jọ̀ọ́, ẹ má jájà mọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, àti mọ́mọ́ ayé kò tọ́ o, àti Tóyìn Pépérìmpé o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Èmi ò fẹ́ gbogbo eléyìí. Èmi ò lè sí ní side anywhere. Ẹ mo wà ní side bí, ẹ mo wà ní side. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀ka wà ní side anywhere. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ já wà together.
Kan tó sọ òdodo ọ̀rọ̀ kan bẹ̀. Your destructive message. Gbogbo nǹkan tẹ́ sọ láti ṣe kí ni, láti ṣí mi lẹ́yìn ẹ̀. Mo wo clip live Lizzy Anjorin kan. I felt like reposting it sórí page mi. But gbogbo èmi lọ̀rọ̀ okó àtòkù tó ń sọ, èmi ò, I don't like it.
Ẹni son, you don't like what? You don't like what? Torí pé wọ́n sọ pé kí bàbá ṣọ́ra fóbò ní Èkó, ṣọ́ra fún ìgbín onírun. You don't like what? Come and see somebody that say, "I don't like okó àtòbò." Come and see her o. Listen, it is only when you understand Yoruba very well you will know where she's going to.
Kan tó sọ òdodo ọ̀rọ̀ kan bẹ̀ tó jẹ́ wípé mo dúró lé, mo dẹ̀ dì mú. Ó ní kí ló ń ṣe ẹ̀yin Yorùbá náà? Ó ní kí ló ń ṣe ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá Mohbad? Ẹ̀ ní rírú ẹ̀kẹ́ kà á kún. Ó ní ẹ sọ wípé bàbá Mohbad, ó ló ń bóbìnrin kan lájọṣepọ̀, obìnrin born again kan. Wọ́n sọ statement kan. Ó ní tó bá wá jẹ́ wípé Obìnrin born again tó ń bá lájọṣepọ̀ yẹn ni ò tí ì jẹ́ ó jáde láyé kọ́. Ẹ sọ wípé bàbá Mohbad ó ló ń bóbìnrin kan lájọṣepọ̀, obìnrin born again kan. Wọ́n sọ statement kan. Ó ní tó bá wá jẹ́ wípé obìnrin born again tó ń bá lájọṣepọ̀ yẹn ni ò tí ì jẹ́ ó jáde láyé kọ́. Mo ro ọ̀rọ̀ yẹn dáadáa wípé àwọn tá a máa ń kà bí ẹni òkùnkùn, wọ́n ní ìran dáadáa. Ṣèbí Mohbad la ní àwa bá.
Ọ̀rọ̀ di hun, ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hun, hun hun hun, ọ̀rọ̀ ti hun, ọ̀rọ̀ pèsè jẹ́ o, ọ̀rọ̀ di hun. Kí wàá la wá wá? Ẹ jọ, ṣé sexy mi wà ń bí? Sexy mi dà? Ah, ẹ jẹ́ wò ná, ẹ jẹ́ wò. Kò sí sexy mi bí, kò sí sexy mi bí. Sexy mi ò ní wà ń bí, kó ó wà ń bí bọ̀. Ọlọ́run ló mọ̀ bóyá sexy mi máa wà ń bí báyìí sìn. Mo rí other page bọ́, àmọ́ bóyá ń gbọ́ sìn. Sexy mi, ẹgbẹ́ bá mi play sí sexy mi kò gbọ́ o. Ó yá, bá mi tún sọ wèrè.
Bẹ́ẹ̀ tó jẹ́ wípé mo dúró lé, mo dẹ̀ dì mú. Ó ní kí ló ń ṣe ẹ̀yin Yorùbá náà? Ó ní kí ló ń ṣe ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá Mohbad? Ẹ̀ ní rírú ẹ̀kẹ́ kà á kún. Ó ní ẹ sọ wípé bàbá Mohbad ó ló ń bóbìnrin kan lájọṣepọ̀, obìnrin born again kan. Wọ́n sọ statement kan. Ó ní tó bá wá jẹ́ wípé obìnrin born again tó ń bá lájọṣepọ̀ yẹn ni ò tí ì jẹ́ ó jáde láyé kọ́. Mo ro ọ̀rọ̀ yẹn dáadáa wípé àwọn tá a máa ń kà bí ẹni òkùnkùn, wọ́n ní ìran dáadáa. Ṣèbí Mohbad la ní àwa bá.
Jesus! Ah! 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 Ẹ jọ, sexy mi dà? Ah! Ó ṣe wá jẹ́rú bíi ní sexy mi ò sí kó gbọ́n sí. Ó ṣe wá jẹ́rú bíi ó ní sexy mi ò gbọ́n sí. Ó ṣe wá jẹ́rú bíi. Ah! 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 Olúwa o! Òbó born again, wọ́n lọ, ó mà lóbò born again ni ò kí jẹ́ kí èèyàn tètè kú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin wá tẹ̀wá bí ẹ̀yin dà? Ẹ lọ bá mi wá born again o. Ah, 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 ah! Olúwa mi o! Jésù! Ah! Ẹ̀mí mímọ́ o! Ẹ̀hẹ́n, sexy mi wà ń bí. Sexy mi! Sexy mi! Sexy mi! Under. Ẹ̀hẹ́n, jẹ́ play ẹ̀. Torí gbà yẹn ló máa yá sí ẹ kíní kan o, ẹ ìyá mummy, mummy, mummy Rich Grace o, mummy Rich Grace o, kò dókò o, kò dókò anybody o, bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ kò bẹ̀rẹ̀ fún mi bèrè.
Kan tó sọ Ọ̀rọ̀ kan bẹ̀.
Aṣẹ́wó.
Your destructive message. Gbogbo nǹkan tẹ́ sọ láti ṣe kí ni, láti ṣí mi lẹ́yìn ẹ̀.
Ṣe rí i pé woman yìí, ẹ gbọ́ nǹkan tó sọ ni, gbogbo nǹkan tẹ́ ṣe láti ṣe mi lẹ́yìn ẹ̀. That means wípé, ṣe rí i pé láti ṣí mi lẹ́yìn ẹ̀ yẹn, it means that I cannot, we cannot be separated. We are already together. Anything you do to separate me from Baba Mohbad, it can never be possible. Because, okay, let me, in case if you don't understand now, Rich Grace is making us understand that yes, it is true, me and Baba Mohbad, we are knocking each other. That all you that you say you are Baba Mohbad supporters, doing everything humanly possible to separate me from Baba Mohbad, it will never be possible. That Lizzie Anjorin said something the other time. She said that you see all those knocking, knocking, whatever, snail with Bear, you know, snail with bear na kpekus. Snail with bear, make Baba Mohbad be careful of snail with bear o, make e no knack. Say this moment, make e never knack snail o, make e never knack snail with bear, make e never knack kpekus o. Say you see all those ones, say I no just want hear. But e come get the one wey Lizzy Anjorin talk. Say that one wey he talk, na e come enter my head well well. Say I be wan post the video, but just say no, I no just post am. Na im be say na wetin she talk be say, she say at this moment, say e get one woman, e get one born again woman, e get one born again kpekus wey Baba Mohbad dey knack now. Say that kpekus, say una no know say na that kpekus no let Baba Mohbad kpai. Say Baba Mohbad for don kpai o, but na that born again kpekus wey Baba Mohbad dey knack now, na im dey prolong Baba Mohbad health, as in na im no make Baba Mohbad kpai untimely. Say that word, e enter my head. Say hey, na so we see am o, na so we see am. I no form am o.
Yẹn kan tó sọ òdodo ọ̀rọ̀ kan bẹ̀.
You see, she refer born again kpekus wey Lizzy Anjorin talk as òdodo ọ̀rọ̀, say na better talk, na better talk she talk for there, better one.
Your destructive message. Gbogbo nǹkan tẹ́ sọ láti ṣe kí ni, láti ṣí mi lẹ́yìn ẹ̀. Mo wo clip live Lizzy Anjorin kan. I felt like reposting it sórí page mi. But gbogbo èmi lọ̀rọ̀ okó àtòkù tó ń sọ, èmi ò, I don't like it. Kan tó sọ òdodo ọ̀rọ̀ kan bẹ̀ tó jẹ́ wípé mo dúró lé, mo dẹ̀ dì mú. Ó ní kí ló ń ṣe ẹ̀yin Yorùbá náà? Ó ní kí ló ń ṣe ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá Mohbad? Ẹ̀ ní rírú ẹ̀kẹ́ kà á kún. Ó ní ẹ sọ wípé bàbá Mohbad ó ló ń bóbìnrin kan lájọṣepọ̀, obìnrin born again kan. Wọ́n sọ statement kan. Ó ní tó bá wá jẹ́ wípé obìnrin born again tó ń bá lájọṣepọ̀ yẹn ni ò tí ì jẹun jáde láyé kọ́. Mo ro ọ̀rọ̀ yẹn dáadáa wípé àwọn tá a máa ń kà bí ẹni òkùnkùn, wọ́n ní ìran dáadáa. Ṣèbí Mohbad la ní àwa bá.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni.
Nǹkan máa dó lọ́nà because wọ́n ní pé bóyá ó kó yẹn ni kò tí ì lọ sí ọ̀pọ̀.
Ọmọ wàhálà ti wà. Àwọn dàgbọ́ English wọn sọ English lẹ́nu Yorùbá ni.
Bàbá Mohbad la ní àwa bá rìnrìn àjò. Ó ṣe wá dẹni tó jẹ́ pé ayọ̀ idà tì nípa ìṣe wa àti gbogbo nǹkan. Tí Wùmí bá lè rí support.
Ah, ayé obìnrin ti bàjẹ́. Hey! Jésù! Òbó born again. Ah! Ẹ jọ̀ọ́ bá mi kọ́, ẹ jọ̀ọ́, ta ló máa change kíní ẹ̀ sí òbó born again? Please, who go change his or her profile to òbó born again? Ah, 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 ah. Hey! Òbó born again. Òbó born again. Hey, hey. Mi ò gbọ́ rí. Èwo tún lòbó born again? Ẹ jọ bó ní làbúbù wa. Èwo tún ni òbó born again? Jésù. Ẹ jọ, sexy me. Kí ni sexy me?
Mommy Coffee.
Yes.
Mommy Coffee.
Yes.
Before God and man, mi ní business pẹ̀lú Mommy Rich Grace, number one.
Number three, mi lọ platform wọn rí because any born again, èmi ò kí ń fọ́ fún wọn. Àwọn tó bá ti ń fi born again bójú, gbogbo wọn ní group yẹn, they are not truthful. Olórí burúkú ni gbogbo wọn. Mummy Comfy, ṣe anywhere you attend Mountain of Fire, my mommy attend Mountain of Fire as well. So I know how born again dey roll. Tó bá ti wọ, because they come in with Bible, but inú wọn, torí ẹ̀ lọ́lọ́ ṣe ní nínú ìjọ mi ní Bible máa ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, nínú ìjọ mi ní ìdájọ́ máa ti bẹ̀rẹ̀. Ọlọ́run mọ wáyé tó ṣe sọ bẹ́ẹ̀. Ṣe ní gbogbo wọn nínú group yẹn, olórí burúkú ni wọ́n. They enter that group because of one thing and.
No, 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 no. I will not accept that. No, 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 no. I won't take that. Ipe o gbogbo wọn nu group yìí olórí burúkú. No, I won't take it. I will never accept it.
As for the group wey group bí tán nínú group yẹn, nobody can say, "Mummy Comfy, láti ìjọba tí rí mi tí mo ti gun platform kiri, have you ever seen me on that platform?" No, mi ìfọ́ fún woman yẹn, number one.
Mo listen to say, why do I always stop her? I said she should not say gbogbo àwọn tó wà ní group yẹn wípé olórí burúkú ni wọ́n. I will never accept that.
Mummy Comfy, okay, let me make my point on that, ma. Mummy Comfy. Everybody ti bẹ̀rẹ̀ kínní láti 2023. We know who is who. But nínú group yìí, gbogbo wọn, they select the platform they attend. Ẹ gbàgbé sí pé wọ́n wọ́n ìjà, wọ́n gun platform kiri. All of them select the platforms they attend. Ìgbà tó dìjà ní gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá sáwọn platform kiri. Èmi dẹ̀kẹ̀rẹ́ gbogbo wọn yẹn, mi ìfọ́ fún anybody, mi give a fuck. Even ọjọ́ tẹ ní castring mummy, kí lorúkọ ẹ̀? Castring ta ni ná? Castring Rich Grace, kí ni mo sọ fún yín, Mummy Comfy? Mo ní no, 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 no. Tẹ ní wọ́n jí fóònù yín lọ. Tẹ ní wọ́n jí fóònù yín pé fóònù kan báyìí lẹ́ lò ẹ̀ ní kejì tẹ máa fi ṣe. Kí ni mo sọ? Mo ní no, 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 no. Torí anything born again, mi kì í fọ́ fún. Nǹkan tí ó wà nù wọn máa ń yàtọ̀ sí nǹkan tó wà láyé. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú gbogbo wọn. Mi ì fọ́ fún anybody. Number one, mo ní problem pẹ̀lú mummy yẹn. I still said it yesterday. For you to throw up to two justice seeker pé ẹ wọn ò lè lọ Nàìjíríà.
Ẹ̀ka bẹ̀rẹ̀ kínní, mo sọ láti ilẹ̀, Mummy Comfy, ṣé ń gbọ́ mi mà? Tẹ̀lé tí mo sọ láti ilẹ̀ before God and man, orí ilẹ̀ tí máa wà. And I'm still saying it. Mo ní mi ní business pẹ̀lú àwọn justice seeker. Àwọn Wùmí pẹ̀lú àwọn Wùmí supporter lèmi fẹ́ ní business pẹ̀lú. I said it from day one. Mi ì fẹ́ fuck with anybody. Just be yourself nínú J4M. Ẹni tí ò bá gbọ́n sí kò lè gbọ́n mọ́. Don't let anybody use you. Wùmí àtàwọn Wùmí supporter, àwọn ni mo fẹ́ ní issue pẹ̀lú. I said it from day one. Then we are treating another case about Wunmi. You came to explain to us. Ẹ fẹ́ ká dá sí ni now. And I ask a question, Mummy Comfy, ẹ̀yin náà máa ń sọ now. Téèyàn kan bá gbẹ́jọ́ wá, ẹ máa bèrè pé, do you have evidence? Nǹkan tẹ́ máa tẹnu mọ́ nìyẹn. And that was why I asked for, okay, ibi mọ́tò yìí sẹ̀, ẹ fún mi níbi tẹ́ ti congratulate ẹni yìí. Mi ìfọ́fọ́ mi yìí ẹni born again. No, me, I no dey do born again. Mi ìfẹ́ gbọ́ born again. Mi ìfẹ́ gbọ́ born again. Born again mutí, àwọn lọ́dọ́kọ́ jù, àwọn ló wùwà ìdájù, àwọn ní kíní kan jù, mi ìfọ́ fún wọn. And you coming for critical thinker and throwing some báwọn kò lè lọ Nàìjíríà is a no, no, no for me. That was why I said I don't want to be part of this. Ẹ ṣáà fèmí sílẹ̀. Mo fọlọ́run bẹ everybody. Kọ́ má send sub sí mi. Kọ́ má ju sub sí mi. Kọ́ má ṣépè fún mi. Kọ́ ṣáà jẹ́ kémi fèsì Wùmí àtàwọn Wùmí supporter. Àwọn tí mo wà ń bí fún nìyẹn. Wùmí ló pa Mohbad. Ó dẹ̀ employ àwọn èèyàn kan wá máa attack wa. Let me go for àwọn tí wọ́n attack. Nǹkan tí mo ṣe láti lẹ̀ tẹ́lẹ̀ everybody mọ̀ mí sí. Òun mo fẹ́ ṣe. But kí máa gbègbè torí pé J4M, no, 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 èmi kọ́ mo pa Mohbad. Wùmí tó pa Mohbad gan, wọn ò ṣépè fún bẹ́ẹ̀ yẹn.
All right.
So thank you, ma.
All right.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
All right.
God bless you, ma.
Okay.
Thank you, ma.
Okay. Nǹkan tẹ̀mí kàn wọ́n ni wípé group leader ìyẹn Rich Grace. Èmi kan sọ fún wọn láàárọ̀ ẹ̀, àwọn Sister Moshino, mo ní pé ká ní pé kì í ṣe pé bóyá wọ́n voice out tàbí pé kinní ni tá a wá tí gbogbo kinní tó wá bọ́ síta pé, ah, gbogbo yín ni mo máa drag.
Dó mo kàn fi yẹn ṣe ẹ̀yẹ́ ni ná. Anyway, mo fi yẹn ṣe ẹ̀yẹ́ ni, but Rich Grace, lọ́wọ́ tèmi, ó máa máa jẹgba lọ ni, ó máa máa jẹgba lọ ni. Ìwọ ṣáà máa bọ́ síta, ìwọ ṣáà máa fún wa ní sub, ṣáà máa fún wa ní nǹkan tá a máa máa fi nà ẹ́ gidi. Ìwọ máa bọ́ síta, kó máa fún wa ní nǹkan tí kó máa fún wa ní content. Ó ti yí ẹ. Ṣe ti gbọ́? Òbó born again, ẹjọ òbó born again, ẹjọ jẹ́ kí òbó born again kọ́kọ́ sọ̀rọ̀. Mummy Lizzy Arama, òbó born again, ẹ dúró máa jẹ́ kí ẹjọ ṣe rí òbó born again tí mo rí yẹn, òun ló attract mi. Network òbó born again ò tún ṣiṣẹ́ ní, kí ló dé?
Network mi dá o, network mi dá o. Ṣé mo kọ́ ṣé ní ọ̀kan tí mo fẹ́ ṣe? Mummy Àríkẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Làbúbù.
Làbúbù, ó yẹ kí TikTok right yín pé kí ló dé, kí ló dé, ojoojúmọ́ change orúkọ, kí ló ṣẹlẹ̀?
Account pọ̀ ní. Ṣé ìkọ́kọ́? Mummy kan fi ìkọ́kọ́ ní Mummy Rich Grace wọ́n máa jẹgba lọ́wọ́ tèmi. Unless tó bá bọ́ síta, tó bá dìbọn kẹ̀ pé àwọn ò sọ wípé kí mi wá ba DNA jẹ́ káwọn tó bá wí. Kí la fi jókòó?
Honestly, how I wish pé mo rí voice yẹn, ah, ìbá ti lọ dùn jù.
Pẹ́ ní sábẹ̀ ní voice yẹn. Bó ṣe bọ́ síta páwọn ra mọ́tò, kọ́ bọ́ síta, kọ́ sọ wípé àwọn ò sọ wípé kí mú ìwà ba DNA jẹ́. Ó ti tán. Kò sí yàtọ̀ fún ẹni tó sọ wípé kí mú ìwà ba DNA jẹ́. Kí ni ìyàtọ̀ ẹni tó ní kí mú ìwà ba DNA jẹ́ àti Wùmí? Ṣé tó bá sọ wípé òkè sí, tó bá jáde sí pé òkè o, ní ìwà bọ́ ba DNA jẹ́ o, DNA wá come positive. Ah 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 ah, lè sọ pé nǹkan kò ní ṣe bàbá Mohbad. Àwa gángan mọ̀ fúnra wa pé nǹkan kan máa ṣe ọ̀tá wọn, torí ẹni tó sọ wípé àlè ló pa ọmọ òun, ó ti ní proof lọ́wọ́ nìyẹn. Ìgbà tẹ́ tí wàá mọ̀ bẹ́ẹ̀ pé kínní yìí ó lè jẹ́ motive tẹ́ kó máa lead wa débi justice tá a lọ, ẹ wá sọ fún wa pé ká jẹ́ kí mi ìwà bàjẹ́. Tẹ́ bá ti bọ́ síta, tẹ́ bá ti sọ fún wa pé ah, mi ò sọ.
Mi ò, irọ́ náà pamọ́ mi o, but ẹ bá sì keep mute, ẹ máa máa jẹ gbá lọ ní. Ṣé Lizzy ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ lẹ́fí lọ́ gbé voice Lizzy wá sí? Ẹ̀ tún wá rírọ́ pa, ẹ̀ tún wá sọ wípé wọ́n lẹ́ni yẹn ló máa fi jẹ́ bàbá Mohbad àbí kí lẹ̀ ń sọ yìí jẹ́ bí wo rẹ̀.
Ẹjọ́, ta ló tẹ ibo la ti máa rí voice yẹn náà? Yẹ kí Títí kò sí ní o, voice Lizzy yẹn.
Ó jẹ́ pé Mr. Abe ní.
Ah, ah. Ẹjọ́, ṣé Lizzy sọ bẹ́ẹ̀ ni? Ṣé ó sọ bẹ́ẹ̀ ṣá?
Èmi ò sọ ẹ̀gbọ́n tó dẹ́nu wọn náà fi sọ. Àwọn tó fẹ́ prove ẹ̀ pé Lizzy sọ bẹ́ẹ̀, ó yẹ kó lè play voice Lizzy fún wa ni. Tó bá ti play voice Lizzy fún wa, a máa gbọ́. Tó bá ti play fún wa, kò káyé. Tẹ bá ní wọ́n pa ọmọ yín, wọ́n pa ọmọ yín. Àní ẹ bọ́ síta, ṣáà ti bọ́ síta tí mọ́tò ẹ bọ́ síta. Ìkankan tó dùn èmi nìyẹn. Pẹ̀lú ètò ẹ sọ wípé Sashitu gbé fáìlì bàbá Mohbad, ó jù sí abẹ́ deck. Ṣáwá ṣeré bì fún 2 years ni. Àwa ṣeré bì náà. Ẹ gbogbo wọn máa dáṣẹ́ tó bá fẹ́ lọ kó lọ. Ṣé akọ application wọlé.
Wọ́n dẹ̀ máa ní ẹni bá fẹ́ lọ kó lọ.
Ẹnì kò lè sọ fún wa kó tá a bá fẹ́ lọ ká lọ. Kí mo mi rí ṣe máa sọ wípé àwọn kò lè wọ Nàìjíríà mọ̀ sọ̀rọ̀ nìyẹn ṣá. Ẹ máa jẹ máa tẹ́ fi máa kú. Ọ̀hún tí bàtẹ́ bá tó bọ́ síta, tẹ́ bá sọ pé ẹ̀ sọ bẹ́ẹ̀ ni màá tó fi lọ́rùn lẹ̀. Àjẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá tún bọ́ta lọ́la, tẹ́ bá sọ pé kó bàbá Mohbad dùn mọ́ yín, màá tún sèfò orúkọ yín sí oko bàbá mi, oko bàbá Mohbad dùn mọ́.
Ẹjá gbọ́, ẹjá gbọ́ sí.
Like it. But tó sọ òdodo ọ̀rọ̀ kan bẹ̀. Your destructive message. Gbogbo nǹkan tẹ́ sọ láti ṣe kí ni, láti ṣí mi lẹ́yìn ẹ̀. Mo wo clip live Lizzy Anjorin kan. I felt like reposting it sórí page mi. But gbogbo èmi lọ̀rọ̀ okó àtòkù tó ń sọ, èmi ò, I don't like it. But tó sọ òdodo ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó jẹ́ wípé mo dúró lé, mo dẹ̀ dì mú. Ó ní kí ló ń ṣe ẹ̀yin Yorùbá náà? Ó ní kí ló ń ṣe ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá Mohbad? Ẹ̀ ní rírú ẹ̀kẹ́ ẹ̀ka.
Kò gbẹnu òṣè sọ̀hún. Are you not part of those tó ń tẹ̀lé bàbá Mohbad? Are you not part of those? Aṣẹ́wó ọmọ, aṣẹ́wó àgbàyà. Ó mọ̀ pé irun ògùn ẹ ti ní, ó ti ní funfun.
Ó mọ̀ pé ó ti ní irun funfun lóbò. Ṣó yẹ kó máa fi irú irun funfun òbò ẹ kó máa fi dókòòṣì kiri, kó máa fi dókòòṣì kiri? Ìgbà yìí làárọ̀ èyí tẹ́ ṣe kù kò tó yín. Ṣó yẹ kẹ́ máa fi irun òbò yín, irun funfun òbò yín, ó yẹ kẹ́ máa fi ṣo aṣẹ́wó kiri ìgboro? Ṣé ẹ ní ọkọ nínú ilé? Kátẹ̀lẹ́ lọ́kọ ń sìn bá níwẹ̀ẹ́ wẹ́ ibi tó bá lẹ̀, ibi tó ti bá lẹ̀, tó ti bà yín lẹ̀ nìyẹn. Ẹ ti nírun funfun lóbò o. Ah, obìnrin.
Ó ní ẹ sọ wípé bàbá Mohbad ó ló ń bóbìnrin kan lájọṣepọ̀, obìnrin born again kan. Wọ́n sọ statement kan. Ó ní tó bá wá jẹ́ wípé obìnrin born again tó ń bá lájọṣepọ̀ yẹn ni ò tí ì jẹun jáde láyé kọ́. Mo ro tó jẹ́ wípé mo dúró lé, mo dẹ̀ dì mú. Kí ló ń ṣe ẹ̀yin Yorùbá náà? Ó ní kí ló ń ṣe ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé bàbá Mohbad? Ẹ̀ ní rírú ẹ̀kẹ́ kàákún. Ó ní ẹ sọ wípé bàbá Mohbad.
Ẹ gbọ́, ó ní àní rírú ẹ̀ka kàkún. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tẹ̀dẹ̀ ti mọ̀ wípé mò ń dó bàbá Mohbad, so ẹ̀dẹ̀ tí wàá gbọ́ nǹkan tí Lizzy Anjorin sọ yẹn, ṣé kò yẹ kẹ́ ẹ ka ọ̀rọ̀ Lizzy Anjorin yẹn, kẹ́ ẹ kà á kún, kẹ́ ẹ máa họ́nà òun, kẹ́ ẹ máa sọ wípé ah, ìwọ ló wà nídìí orò tó rò fi ń ké, ìwọ ló wà ní kíni, ìwọ ní ẹ̀mí bàbá Mohbad? Ó mà ti sọ̀rọ̀ ẹ̀dẹ̀mí bàbá Mohbad kàkúlù fún ẹ, Grace, kàákùlù fún ẹ. Hẹ́ẹ̀, ó ní káwa kàákún, ká máa sọ pé ìwọ ni bátìrì bàbá Mohbad, ìwọ ni bátìrì bàbá Mohbad, ìwọ lẹ̀mí bàbá Mohbad. Wàá wá máa yan, wàá máa ṣe báyìí, wàá máa ṣe báyìí, wàá máa ṣe gàlègàlè, wàá kó shoulder pad, wàá wá lọ aṣọ ẹ̀gẹ́, wàá wá tún mú ẹ̀gẹ́ aṣọ ẹ, wàá jọ pọ̀ ju bó ṣe wà yẹn lọ, àwa ṣe pampa, àwa ta pampa bá ó ti ya wèrè. Ìwọ àgbàyà burúkú yìí, àgbàyà, àgbàyà ní ẹ, Grace, àgbàyà òṣìkà, aṣẹ́wó, aṣẹ́wó àgbàlagbà. Ṣó yẹ kó tún máa ṣaṣẹ́wó lè tà ń sọ yìí? Ó máa lọ́kọ nínú ilé, abẹ́ máa gbọ́ ni. Ṣó yẹ kóbìnrin à máa jáde o? Grace, àìjáde ẹ kò dáa o. Máa jáde kó máa sọ̀rọ̀ o. Ìwọ ló ń fún wa ní content o. Àárí Grace àṣe content o. Ìwọ ni kó máa jáde o, torí bó ṣe ń jáde, ó wá fún wa, wàá jẹgba. A wá fún ẹ, wàá jẹgba. Ó jáde, wàá jẹgba. Ó tún jáde, wàá jẹgba. Torí ìwọ gangan, ẹnu ẹ láti máa gbọ́ nǹkan tá máa ẹgbá tá máa fi nù ẹ, ẹnu ẹ láti máa gbọ́. Abẹ́rẹ́ obìnrin kò tiẹ̀, ṣó tiẹ̀ yẹ kó sọ ni? Ṣó rí i pé òkè tí Lizzy bá sọ bẹ́ẹ̀, ṣó rí i pé ó tú àṣírí ẹni? Bóyá rẹ, bóyá lẹ́ni tí ó ti rí ẹ bó ṣe ń ṣe gàlègàlègàlè lọ sílé bàbá Mohbad, ẹsẹ̀ gúngùn, ẹsẹ̀ gúngùn, bó ṣe ń nu ẹsẹ̀ bí ẹsẹ̀ kínní yẹn. Ẹnìkan ti sọ fún Lizzy ni, ó ti sọ fún pé obìnrin kan wà o tó máa lọ sí ilé bàbá Mohbad every time o. Ó ti ń do, wọ́n ti ń dóra wọn o. Ṣé kò yẹ kójú tiẹ̀? Ṣé kò yẹ kí ojú tiẹ̀ kó rí pé ah, Lizzy tú àṣírí, àṣírí ti tú o, àṣírí tó tú wá fún yíyan gan. Ṣóbìnrin yìí ò lọ́pọlọ ni? Ah, lọ́ọ́ máa jẹ́ o. Á wá ṣerú mi ẹ́, wọ́n máa máa bẹ̀rù màá ní. Ah, wọ́n máa ti ká mi, wọ́n máa ti ká mi. Mo mà lọ́kọ ńlẹ̀, ọkọ mi mà wà ńlẹ̀, ọkọ mi mà wà ńlẹ̀. Ah, Lizzy yìí ẹ́, ó ti ká mi o, wọ́n ti rí mi o. Ah, ó tún wá fi yangàn. Àbẹ́ ìmọ̀ aróbìnrin ó ló yẹ ká máa praise òun ni, wípé òun gangan lòun wà nídìí orò tó rò fi ń ké, wípé òun gangan ni ẹ̀mí bàbá Mohbad. Gbogbo owó ta ti ń dá obìnrin tí máa máa gbà lọ́wọ́ bàbá Mohbad pẹ̀lú òbò tó gbé sábẹ́. Rich Grace, Rich Grace, ṣe ti rí pé ó ti confirma confirmento, òun ni Rich Grace wá ṣe ń bì confirma confirmento. Rich Grace, wà lóò ní ṣerú ẹ̀ mọ́, wà lóò ní máa dóbò. Obìnrin máa kúrò nìbàdàn, wà lọ máa dóbò lẹ́kọ̀ọ́. Wà kúrò nìbàdàn, wọ́n á tún máa fún ẹ lówó nínú inú ibẹ̀ yẹn náà, tún ti ń fún ẹ lówó mọ́tò.
Nínú group yẹn náà ti ń fún Rich Grace lówó mọ́tò tó lọ fi ń dóbò lẹ́kọ̀ọ́. Ìwọ ọmọbìnrin, ó burú gan o. Wọ́n tún dáwó fún ẹ, owó tí wàá lọ fi gbádùn ara ẹ. Wọ́n dáwó fún àbí wọ́n dáwó fún ẹ? Jáde kó wá sọ pé wọ́n dáwó fún ẹ. Wàá lọ fẹ́ lọ kí bàbá Mohbad. Ó ti wá di lemọ́lemọ́. Àwọn yẹn wá ní a kí ló dé tó ń kí bàbá Mohbad? Ṣé kò níyàwó ni? Ó níyàwó náà. Ah ah, Rich Grace, ah, Ọlọ́run, ìtìjú dẹ̀ bá mi ṣá, ojú dẹ̀ ń tì mí, àfi bí ìpè mi ni. Ah, Ọlọ́run má má jẹ́ kó ṣe mí o, Ọlọ́run má jẹ́ kó ṣe mí o. Mi ò mà nílè gbójú síta o. Wàá tún wá wá, wàá tún wá kun powder, wàá tún wá kun powder, wàá wá jókòó sórí cushion chair, wàá jókòó sórí armchair, wàá wá máa yí, wàá máa gbọ̀n, wàá máa gbọ̀n, wàá máa gbọ̀n báyìí, wàá máa sọ àná tó ń sọ̀rọ̀ àbí ìjẹta kàn ṣáwọn ẹ̀ pé kí ló ń ṣobìnrin, kí ló ń ṣobìnrin ẹ́, kí ló dé? Ìwọ òbó born again, ó ní wọ́n sọ pé òbó born again o, òun ni ò jẹ́ kí bàbá Mohbad kú kó kú o. Òun ìwọ òbó born again. Ah ah, níwọ ọmọbìnrin, níwọ ọmọbìnrin, níwọ ọmọbìnrin, ó yẹ kí wọ́n lù ẹ́ ni. Ah, ó yẹ kí wọ́n lù ẹ́. Má worry, ó ń bọ̀ sí Nàìjíríà yẹn. Sórí Nàìjíríà tó sọ yẹn, I dey come there. Màá ná, màá ná pírígìdì sẹ́ lára. Wàá lò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, wàá lò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìwọ tó yẹ kójú máa tì, Grace, ṣé kò yẹ kójú máa tì ẹ́? Ó dẹ̀ ń dojú tì mí. Ha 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 ha, ìwọ Grace, ó dẹ̀ ń dojú tì mí. Grace, ah, Grace, ó dẹ̀ ń dojú tì mí. Ah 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 ah, ojú ẹ̀ dẹ̀ ń tì mí, ojú dẹ̀ ń tì mí. Ah, ó dẹ̀ ní ọkọ nílé, ó ń dojú ìgbàgbọ́ tì mí. Grace, ó ń dojú ìgbàgbọ́ tì mí. Ah ah ah, sori pé wọ́n ló ń ṣẹlẹ́yà. Grace, wọ́n ló ń ṣẹlẹ́yà, ìwọ ló ń ṣẹlẹ́yà. Ọkùnrin ò kì í ṣẹlẹ́yà, kò sẹ́ni tó lè ṣẹlẹ́yà ọkùnrin, kò sí. Ìwọ ló ń ṣẹlẹ́yà. Ọkùnrin lè fẹ́ ní obìnrin. Ìwọ ló ń ṣẹlẹ́yà, Grace. Wo bó ṣe ń ṣẹlẹ́yà, kíbo náà ti ń gbọ́ ipò lọ́kọ sínú ilé, ó tún lọ ń dọ́kọ ní Èkó. Ah, Grace, kò máa ah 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 ah. Ṣe rí àṣànà tó bá ti sọ pé òun marry, olóṣó tó bá marry, ó lọ sí sabbatical leave ni o. Olóṣó tó bá marry, ó lọ leave ni. Ah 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 ah, wo bó ṣe túgò ẹ̀fọ́, wo bó ṣe túgò ẹ̀fọ́. Ojú ẹ̀ ń tì mí, ojú ń tì mí, Grace, ojú ń tì mí. Transformer yẹn, Grace. Ah, ó jẹ́ dojú gbàgbọ́ tì mí. Grace, ó dojú gbàgbọ́ tì mí. Wo nǹkan tó fi ń ṣàpèjúwe ara ẹ̀, Grace, wo nǹkan tó fi ń ṣàpèjúwe ara ẹ̀. Oní Lizzy sọ wípé bàbá Mohbad ń dóbò born again kan o, kó tẹra mọ́ o. Òbò yẹn ni ò jẹ́ kẹ́mi ẹ̀ pín o, òun ni ò jẹ́ kí Ọlọ́run fà lé Sátánì lọ́wọ́ o, kó pé kó tẹra mọ́ òbò yẹn o. Grace, ah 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 ah, you are the reason why Jesus wept. You are the reason. Àwọn máa lọ onípẹpẹ, onípẹpẹ o, ìwọ ní tẹ́ḿpìlì o, onípẹpẹ. Sórí pẹpẹ yẹn àtiwọ àti pẹpẹ yẹn máa jó, ẹ máa jó ni, ẹ máa ẹ iná àjò ni ló máa jó yín pa. Iná tí wọ́n fi súfúrù dá o ló máa jú ẹ jó pẹpẹ tó ló gbé sínú ilé. What nonsense! Ibo ló wà? Ibo ni màá ti rí mo molistic? Ah, ẹ wo, ẹ sọ̀rọ̀ jàre. Vengeance, ṣe fẹ́ sọ̀rọ̀? Ok, Mummy Lizzy, Mummy Lizzy.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré sọ tèmi, wọ́n fẹ́ wọ meeting ní wọn ní pẹ́ débi tí mo fẹ́ máa ṣe meeting.
Ẹ yẹ sáré sọ̀rọ̀ kí.
Àsìkò tó ń sọ I don't like it.
Okay, kó sáré sọ̀rọ̀.
Everybody, ẹ wo, Mommy Rich Grace here or whatever she is, like that woman, She just came out now to confirm to us that it's really happening. She's not ashamed anymore. And because you must suspect me, is either she's pregnant or there's something like that. Or she's in love me or there's something that's why she's not shy again. Don't feel come out like
Pregnant wo? Ìyá 50, ìyá 57 àbí 58?
Can be pregnant. She said she was looking for a child before that, before she got the one she had for her husband. It's possible now. Maybe she might be pregnant now and she doesn't want to take it out. She want to keep the baby. Because there's something that made her say that, because she's not shy anymore. That's a confirmation that mo ń ṣe and nítorí mo wà pẹ̀lú bàbá Mohbad, that's why he's alive, that's why he's not dead. That's what she just said simply. Pé because I'm doing this, that's why he's alive. Pé so ó yẹ ká máa praise òun ni kí ni wọ́n máa dùn that she kept him alive for us. Can you imagine that woman? She's so stupid. Like, mo fẹ́ máa bú àgbàlagbà, she's not well. It's just crazy. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right, thank you. Mummy Lizzy, ẹ sáré sọ̀rọ̀ kí Vengeance tó sọ̀rọ̀. Mummy kékeré ni network yín ò dá o, kékeré ni. Mummy Lizzy, ẹ sáré sọ̀rọ̀ mà.
Ẹ káalẹ́ o, everybody. Good evening to everyone on the panelists. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin commenters. Good evening. Thank you so much, our amiable host. Thank you for all you do all the time. Ẹ ṣé gan ni. I listened to part of your chat this evening. Èmi kàn gòkè wá láti wá pacify ni, because a máa ma pacify náà ni pé àtọ̀tún o, àtòsí o, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Ìjà ti pọ̀ jù, kò lè jẹ́ ká focus mọ́. Ẹ wo irú èyí tí my lovely sister Comfy ṣe lánàá, very good show, pé èèyàn kan ní ká má.
Mo ti ṣe yẹn, irọ́ o, mo ti ṣe yẹn, mo ti ṣe yẹn, mo ti ṣe section yẹn, four section, four segment nílé ní tí mo ṣe eléyìí ní second, mo ti ṣe yẹn sẹ́yìn.
Ẹ but àtàná lẹ ti bẹ̀rẹ̀, which I'm so happy about, and thank you so much for meddling into the kini. Àtọ̀tún àtòsí, ẹ má bínú, ó ti tó. Ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọlọ́run mọ tó ṣe máa mú gbogbo kinní wọ̀nyí tó máa yanjú ẹ̀. Please, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Àtọ̀tún ni o, àtòsí, I'm not in any kinní. Àgbàlagbà gbọ́dọ̀ máa ṣe group àbí ẹnìkan ni mo fẹ́ràn, ẹnìkan ni. No, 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 no. Gbogbo yín lẹ, we all started well and a dẹ̀ máa end well lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, once again, ẹ jọ̀ọ́. Irú mo wà lórí Spicy Gist ní ìrọ̀lẹ́ yìí, mo and àwọn Honourable York Daddy àti San Ọláìdé, mo rí pé wọ́n ní bàbá Mohbad sue, I think the DPP or wọ́n kọ̀ fún fiat. Wọ́n dẹ̀ ṣàlàyé pé wọ́n fún ṣé DPP Èkó ní 14 days to return back. Sanshina, Samoni Sanshina Sanshitu náà ló ó kọ lẹ́tà yẹn, which Honourable York àti wọ́n ní they are happy about that. Nípa tí èyí tí gbogbo wa ń cry fún, wọ́n ní everything will be in place very soon. Ẹni tó bá wà lórí kíní Spicy Gist yẹn, we hear that. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, díẹ̀díẹ̀ nǹkan lè dàrú yẹ, bí láì ṣe rí náà nìyẹn. Tí nǹkan bá ti ń dùn jù pàápàá ń gbà míì, ó ń lọ bí parun ni, but tó bá tún ṣe bí pé gbogbo ẹ̀ dàrú, we I mean, when we get to the kini, the horizon will clear when we get to the tunnel. So ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, díẹ̀ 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 náà, irú our lovely Bukky, ọkàn ẹ̀ náà rọ̀, gbogbo nǹkan. I promise you, because God lives, because Jesus is alive, gbogbo nǹkan máa tún padà sí ètò. Bá a dẹ̀ ṣe máa mú díẹ̀ díẹ̀ nìyẹn, and God will give us victory. Ọlọ́run máa fún Mohbad ní I mean, justice tó deserve. Ọlọ́run dẹ̀ máa gbẹ̀san lọ́wọ́ gbogbo àwọn ọ̀kà dédé. Ọlọ́run ò ní fàṣírí wọn, kò ní bò lágbára Ọlọ́run. So me, I just come up to beg once again, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú gbogbo yín.
Ẹ jọ̀ọ́, please let us stop it, especially lórí justice seeking platform. Kéèyàn kan máa sọ̀rọ̀, wọ́n ti screenshot, wọ́n ti lọ gbé fẹ́ nìyẹn. Gbogbo ẹ̀ ó máa ń fa awuyewuye ní kò dẹ̀ dá for this movement. Àti ẹ̀fẹ́ ráyè the main thing gan mọ́, just fight here and there, here and it's so tiring. Mo fi Ọlọ́run bẹ̀ yín o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ́mọ lórí justice yìí, ẹ̀ ní fọmọ ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á dúró tì yín. Mo bẹ̀ yín ni, I'm just begging everybody, please. Nǹkan tẹ́mi tún gbọ́ ní ìrọ̀lẹ́ yìí, I'm so happy about it. Nǹkan tí gbogbo wa náà ta dẹ̀ ń demand fún nìyẹn, tá à ń look forward to. They have given the ṣé DPP àbí whatever 14 days kó fi reply.
Ẹ jẹ́ nǹkan kan tí lọ́ọ̀yà Wùmí sọ.
So please let us
Ẹ jẹ́ nǹkan kan tí lọ́ọ̀yà Wùmí sọ.
let us stay cool and calm.
Ẹ jẹ́ nǹkan kan tí lọ́ọ̀yà Wùmí sọ. Lọ́ọ̀yà Wùmí.
We can't hear you o. We can't hear you.
Ẹ jẹ́ nǹkan kan tí lọ́ọ̀yà Wùmí sọ. Can you hear me now, please? Please, can you hear me?
Gbọ́ yín mà, ó dẹ̀ à ń gbọ́ yín.
All right, okay.
Yes.
So, Akingbola Akingbolu Kabiru said, okay, Akingbola Kabiru, Wumi's counsel, described Mr. Aloba's demand as laughable. Ó ló wà laughable. Akingbolu said, "I don't think any man in his right senses." Ah, kí ló dé tí bàbá yìí máa fi ń bú bàbá Mohbad náà? Why?
Thank you, ma. Bó ṣe ń bú bàbá
Kí ló dé tó máa kò wà professional at all? He's not a professional somebody. Why is it that he always curse Baba Mohbad, abuse him? Ó yẹ kí wọ́n yẹ kó sue ẹ̀ or competition ẹ̀. Kí ló ń ṣe bàbá yìí náà? You are very stupid.
Sister Comfy, ta ni?
Lọ́ọ̀yà Wùmí yẹn ni. That lọ́ọ̀yà Wùmí, olórí burúkú bọ̀bọ̀ yẹn, kò ní dáa fún ẹ.
Very useless.
No, ẹ tẹ̀ wọ́n bó ṣe ń bú bàbá yẹn. Kí ló dé?
Don't blame him, please. Don't blame him.
Ẹ jẹ́ ẹ má ti wọ́n ti action máa bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́.
Okay, Ṣájà.
Action máa
I don't think any man in his right senses or in his good mind, good conscience can say this of my client. My client was at home when the husband died, including four of his friends and his uncle, a guy who is a brother, who is a younger brother to the mother, and the issue happened, and the guy passed on, sadly. Unfortunately, this man, Mr. Joseph, was the one who insisted that this guy must be buried that day, especially when he received 2 million naira from a renowned musician. According to Akingbolu, the court made the finding, and the youngest brother of Mohbad's mother gave evidence at the coroner's inquest and that the singer's father, against all admonition, insisted that Mohbad be buried that night. Is it not funny and surprising that the same man who insisted that the guy be buried immediately is the one now demanding justice and the cause of death of the son? Akingbolu queried. Akingbolu further said, in fact, the coroner made a finding that the father was careless and not a good father. Kò ń ṣẹjú ẹ̀, had it been the Sanshitu has objected to it, you would not have been saying, I mean, talking this way. Ẹjọ́ ẹ̀kọ́. So,
God bless you.
You have that effrontery. I want to, in fact, the way tó ṣe ń sọ yẹn, mo ti imagine tí bọ̀bọ̀ yẹn, bí bọ̀bọ̀ yẹn ó máa gesculate báyìí, tó ṣe máa sọ̀rọ̀ yẹn, ó máa sọ with pride ni. It's not your fault. It's the fault of Sanshitu. And this has been what we've been talking about. So, he said, in fact, the coroner made a finding that the father was careless and not a good father, that because he insisted that the guy be buried that day, if that had not happened, so the cause of death of the guy would not have been shrouded in mystery because the father rushed them to bury the guy that day. That was what caused the failure of the court and the pathologist to be able to know the cause of the death of Mohbad. Akingbolu Said he was conscious and could make a decision. Even the nurse who gave the treatment said he was conscious, and Mohbad would ask him, "Which injection is this?" He would tell him. He said, "What is this injection meant for?" He would answer. He gave him two, three injections, and upon the third one, he started reacting. This is a man who said he has never seen the nurse who allegedly injected his son to death before. This is a man who speaks from both sides of his mouth. Hey! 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 Mi ò gbọ́rọ̀ eléyìí láyé. Speaking further, Akingbolu said, he said that his son married my client legally, traditionally. Now he has come back to say they didn't marry her. All he wants is to inherit the estate of the son. That man is lying. He's a pathological liar. He is just busy collecting money online using the death of his son. He said the child of my client is a bastard, that he must do a DNA. We are not objecting. The court granted an order for us to conduct the DNA test, only for this man to run away. Later, he returned saying he wanted the DNA abroad. The court granted that again. To date, olóṣì, to date ní wèwo ní to date kò ní jẹ́. To date, he has refused because he knows once a DNA test is done, proves the child is not a bastard, that is the end of his noise. Akingbolu alleged that Mr. Aloba does not want Mohbad to be buried, to be reburied, because that is how he makes his money. According to him, if Mohbad is buried today, all his noise will go. This is a man who has been wearing my client's husband's clothes and shoes. Very unfortunate. He said, so it is not true that it is not true. There is no way the court indicted Mohbad's wife. The court has not indicted her as having a hand in his death, Akingbolu added. The court concluded that the cause of death of Mohbad is unknown. Secondly, his death is most likely linked to a medical misadventure. My client has no hand in his death, so the man is lying. The Lagos State government will never, will never, hey, God. Ó ní,
Gbọ́dọ̀ tóbi.
Ó ní, so the man is lying. The Lagos State government will never listen to him. The man is just looking for attention, a nuisance attention. The judgment of the court can never indict the judgment of the court never indicted my client. Hey, hey. Eh?
Sister Comfy, Sister Comfy, Sister Comfy, ṣé ẹ gbọ́ pé wọ́n ní màmá Mohbad ní on the 11 ni Mohbad kú?
Of course, amọ̀nà á ti mọ̀nà ẹ̀mẹ́rin ló sọ bẹ́ẹ̀, abẹ́mẹ́ta, ẹ̀mẹ́ta, abẹ́mẹ́rin ló sọ bẹ́ẹ̀.
No, wọ́n ní gbogbo ìgbà tí gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ gbé jáde o. Wọ́n ní bíi 3 weeks ago.
Àti ìgbọ́ yẹn.
Ah, ó lórí Spicy Gist lẹ́nìí, sexy mi lè béèrè lọ. Ájì Àìwá Adé ló sọ pé wọ́n rí bóyá ó ṣe as write up ni or something, pé on the 11th tó confam ní Mohbad kú. Wọ́n ní bọ̀ gbogbo ìjà tá à ń jà ni kò jẹ́ ká lè really go into it, pé in fact àwọn platforms wọ̀nyẹn bẹ̀rẹ̀ sí ní bàṣẹ.
Òun ló ṣe jẹ́ òun mo ṣe sọ pé ẹ jọ̀ọ́, kí everybody, ẹ jọ̀ọ́, ká ceasefire, ká má bára wa jà, ká máa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. The only people tá a ní contact pẹ̀lú òjú àwọn olórí burúkú yẹn lọ.
Ó ní àwọn yẹn, exactly.
Ah.
Thank you.
Good morning, good afternoon, good evening. General Comfy, God bless you for all you do for justice. Gladiator, General Sesame, you are loved. Gladiator, Blood of Jesus, God bless you too. Gladiator Yayo, God bless you.
Gladiator Momiloluwa, God bless you. Gladiator Lisa Labi, the peacemaker, God bless you. Gladiator Maleki for him, God bless you. My active General Shark, God bless you. All the gladiators and generals on the comment section, God will bless you all. Firstly, I need to thank General Comfy for the show at this hour. Because let the truth be told, a lot has happened on this social media in respect to face off, personal differences, personal war, argument for supremacy, until your show came to life, General Comfy. And I'm so blessed that I joined this show. Bless you all for all you do once again. Secondly, a lot of people have been sharing life to me in my DM, telling me to come to this place, telling me to come to that place. I want to clearly declare that I am not Sam Larry to settle. I am not Aketi to settle. I am not Mr. Settlement. Neither am I Mr. Instigator. I want to channel my energy into areas that matter and not into issues that happened between us, which would have been settled if we did not allow our ego to take a better side of us. It is important at this point that everyone that thinks that the best thing to do to fight one another to continue to do so. And everyone that feels that the best thing to do is to tread softly and settle whatever differences he or she has with one another, to also continue to do so. But what is most important for me personally is to ensure that Wunmi Cynthia Adebanjo's camp knows no peace. I want to be their doom.
So we are still waiting for. Okay, all right.
I want to be their doom. I want to be the AK-47 that destroys them. I want to be their tsunami. I want to be their sosoliso. I want to be the RPG. I want to be the landmines that scatter their camp. That is my utmost concern at this point. Don't want to be channeling my energy into in-house fighting and exercise of supremacy. It is high time we sheath our sword against ourselves and we face a common enemy. Let the truth be told, if Mohbad was not killed, you and I will not be here today. If Mohbad was not killed at his prime, you and I will not be here today. It is not sensitive enough to continue to treat symptoms, to continue to treat complications. And we have the opportunity to address the cause of the complication. The cause of complication today is Wunmi Cynthia Adebanjo. And we cannot continue to play into the enemy's hands. The world is watching. The enemies are laughing. Not only laughing, but they are laughing scornfully at us. And the best we can do is to put our house in order, forge a common front, and go after the enemy. This is how justice can be served. It is very important that we learn to accommodate each other's differences, learn to complement each other's mistakes, learn to complement each other's weakness.
Rather than showing our strength to oppress each other. It's bound to happen. It is bound to happen that we will step on each other's toes. However, if you have one or two interventions where you have been told to sheath your sword, it will be advisable to do so. But failure to hearken to that voice of advice will create a lot of lacuna that will rather give the enemies unwarranted advantages over us. And this must not be tolerated. It doesn't make you and I a fool. It doesn't make someone superior to you. It takes two to tango, and wisdom at times is not a function of how violent you are. The justice of Mohbad, as we see today, has gone beyond who is right and who is wrong. What we need is to be cohesive. What we need is to stand against the enemies that have vowed to destroy not only the present, but the future of our kids and that of our grandkids. Talking about Wunmi Cynthia Adebanjo and all those that are supporting her. To every gladiators and generals, to please channel their energy into demolishing, into overrun the camp of Wunmi Cynthia Adebanjo and all those that are protecting this serial killer that killed Mohbad on 11th of September 2023. This is a promise that I've made that I will be the last man to do so. We continue to make life unbearable for those that killed Mohbad and those that are supporting those that killed Mohbad. I will not allow them to rest. Whatever they throw at me, I am ready to throw something worse back to them. And we must shelve our personal ego to fight this battle. Please, I am saying this on a general scale. Rather than go to people's platform to go and preach peace, I have seized this opportunity given to me by General Comfy to make blanket statements talking about peace to all the enemies to sheath their sword and let us stay in unity against enemies that are ready to devour us, that are ready to attack our existence, that are ready to form a malignant legion against even the future of our children. This is a war and battle we must win. The failure to do so will only put children and grandchildren, glorious children like Mohbad and those that are more glorious than her, than him, into a jeopardy. And that is why we need to come together and fight this battle. So I'm appealing to all the enemies to calm down, sheath their sword, and let us put the killer of Mohbad to a permanent shame. Thank you. Moving away from that, I would like to state this. The list of names made by Wunmi Cynthia Adebanjo with the kangaroo judge, I think I will refer to that list as first batch. People said the list only contained five names. You know, when a student is seeking admission to university, you know they call certain list merit list. After then, there will be supplementary list. After then, there will be some other variable list like that. I want to believe that those five lists, those five names on that list was a merit list. The likes of other gladiators and generals can be waiting for the supplementary list, because I know by the time they are done with the list, that list will contain almost about 1,000 names when it comes to court ex parte, court injunction, court restraint against mentioning the name of Wunmi Cynthia Adebanjo, the king killer of Mohbad. I've said it yesterday and I'm still saying it's going to take more than a court injunction to take away the name of Wunmi Cynthia Adebanjo from the death of Mohbad. Wunmi Cynthia Adebanjo's name to the death of Mohbad can be likened to a jugular vein. A jugular vein to internal carotid artery. Jugular vein Likened to the relationship between the jugular vein and the neck. You cannot separate a jugular vein from the neck. In fact, it can be likened to skin and the subcutaneous layer. It is quite difficult to separate a skin from a subcutaneous layer because they are together. Wunmi Cynthia Adebanjo's name with the death of Mohbad is like five and six. As long as people will continue to talk about the death of Mohbad, Wunmi Cynthia Adebanjo's name will always pop up as the killer of Mohbad until the CCTV, the phone forensic are made available to the public, where we can thoroughly search and understand that Wunmi Cynthia Adebanjo did not kill Mohbad. The machinery, the resources channeled into protection of Wunmi Cynthia Adebanjo is enough evidence to let us know that Wunmi killed Mohbad. And we have been asking, where is Mohbad CCTV? We will keep asking, where is Mohbad CCTV? It is confirmed by Darosha that Mohbad CCTV was working, that he only stopped working 3 weeks before Mohbad's death. However, Wunmi Cynthia Adebanjo said there was no CCTV in Mohbad house. And when the same question was posed to her again, she changed her mind. She said, yes, it was installed, but it has not started working. A lot of pressure around the CCTV showed that truly there was CCTV in Mohbad house, and even the police confirmed it, that they got to that house and they saw the nurse came into the house 2:30 on Tuesday on the CCTV. Make it make sense. Wunmi Cynthia Adebanjo and Magistrate Computer Village, Magistrate Computer Village that stamp that court injunction. Make it make sense. Are you telling us that the CCTV that the police saw became invisible? Are you telling us that the police that saw the CCTV, they saw the nurse come into that house on the Tuesday 2:30 p.m.? Are you telling us they were wearing astronomical telescope? Are you telling us that they had now bifocal lens and they could only see the CCTV while the rest of the world are now naturally blind that they could not see the CCTV? Are you telling us that the CCTV just took a disappearing hand? After the nurse came to the house, it disappeared as if that had come. Make it make sense. If you people will hide the CCTV in Mohbad house, then I ask you, what are you hiding? People confirmed that Wunmi killed Mohbad. Karimo, the half sister of Wunmi, confirmed to you what? That Wunmi killed Mohbad. She said, Apokojaye ni ẹ́ Wunmi, that is the husband killer. Who is the husband in this case? Mohbad. Ìyá Mohbad confirm. Tẹ bá sọ pé ó gún pa, màá ní irọ́ ni. But tẹ bá sọ pé ó lù ú pa, mo máa gbà. That is to say, either by subtraction or addition, there is a common stuff. Pa, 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 meaning that Wunmi ṣáà pa Mohbad ni. That's what we are talking about. And even Karimo confirmed that Mohbad died on the 11th of September 2023. She confirmed it. Ìyá Mohbad confirmed about three times that Mohbad
And then and then that's how you sing. So 300 how it starts. Dum, dum.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi ṣá? Please, can you hear me? Ah, network. Hello, the noise is too much. Ṣé ẹ kò ti ṣe díẹ̀ tí kìíní ti stop ṣá?
You fought Mohbad fiercely 2 hours before Mohbad's death. You fought Mohbad fiercely 1 hour before Mohbad's death. You fought Mohbad fiercely 1 minute before Mohbad's death. I've never seen anybody. I've never seen anybody celebrate 5-month-old baby. Wunmi, you are the first person. You broke the Guinness Book of Records. You broke the Guinness Book of Records. Not only in Nigeria, but in the whole world, where 5-month-old baby was celebrated. Eh? The birthday of a 5-month-old baby was celebrated. And unfortunately, fortunately for you, that day of celebration coincided with the day the father of the acclaimed baby died. Make it make sense now. Tell me, were you telling us that you are celebrating the birthday or you are celebrating the death of your rival? Which one are you celebrating? Yes, come and tell us. Were you celebrating the birthday of a 5-month-old baby or you were actually celebrating the killing, the successful killing of your fierce rival that has been bearing you from living the life of Olosho that you had always dreamt to live? Which one are you celebrating? Wunmi, make it make sense how Mohbad was using his money to buy properties. Properties for a child that was not born, that has not been born. What name was written on the property? Because that's what you said. You said Mohbad bought property for Liam. When did Mohbad buy property for Liam? Even when he was not born, Mohbad was already buying property for Liam. Wunmi, make it make sense to the whole world now. How the railing in your house broke. You broke the railing. Was it Liam that was playing with railing that made railing to break or what? You need to tell us. Make it make sense to the whole world. Come and tell us what caused the soaked duvet. That duvet that was soaked with blood, that Iya Mohbad suddenly became the laundry woman. That duvet that was soaked in blood that was confirmed by Folashade. That duvet that was soaked with blood that was confirmed by Anthony Joseph Aloba. Come and tell us now, Wunmi, what happened to the soaked duvet? Somebody said you claim it was your menstruation. I want you to come and tell us again. Eh? Are you Orisun Eje woman? Are you Orisun Eje woman? The woman that did menstruation for 12 years. Even the woman that did menstruation for 12 years, it was not written in the Bible that duvet ni wọ́n fi kó ẹ̀jẹ̀. No, wọn ò sọ nínú Bible pé ẹ̀jẹ̀ pé duvet ni wọ́n fi kó ẹ̀jẹ̀ Wùmí. Come and make it make sense to us now. Now tell me, you are now saying they should not mention your name. Please, if they do not mention your name for the death of Mohbad, do you want me to go and mention Tinubu's name for the death of Mohbad? Do you want me to go and mention Tony Blair's name for the death of Mohbad? Or do you want me to go and be mentioning Donald Trump name for the death of Mohbad? So which name are we going to be mentioning for the death of Mohbad? Even Liam name will be mentioned for the death of Mohbad because you told us ikú tó yẹ kí Liam kú òun ni Mohbad gbà kú. Ìwọ náà ló sọ bẹ́ẹ̀ náà. Now tell me, the video is out there. Come and tell us why you will not mention your name. Wunmi Adebanjo, whatever rubbish letter you brought, it will be dead on arrival. If you like, go to Isaoku. Go to Isaoku. Go to Isaoku. Go and collect letter that you should not mention your name. Your name will continuously be mentioned. In fact, your name is now registered in the unconscious part of the gladiators and generals. Do you know that even in our dreams, we keep mentioning your name as the killer of Mohbad? Even in our dreams, we keep mentioning your name as the killer of Mohbad. In fact, our grandchildren, they now know your name as the killer of Mohbad. What are you going to do about it? You cannot do jack about it. You cannot do jack about it. You might have money to bribe the judges in Nigeria.
You might have money to bribe the police in Nigeria. You might have money to bribe the judicial system, bribe everybody, but you will not have money to bribe our psychic. That is where you are doomed. Yes, to buy our country. That is why you are doomed, Mrs. Adebanjo. And that is your greatest mistake. We will continue to call your name and call you the killer of Mohbad until you show us a vivid CCTV where Mohbad was alive, bouncing, until the nurse came. If you cannot, Wunmi, you are doomed. And your name is everywhere. Forget about it. I told you, don't disturb yourself about asylum. Even if you are given the asylum, it will not last. They will send you back to your country. Because nobody will want a killer to come into his country or a country and come and destroy their citizens. Nobody. Especially when death of Mohbad is hanging on your neck. There's no country of the world. The only countries that can give you asylum without any stress: Iraq, Somalia, Afghanistan, Iran. Because in those places, without stress, they will give you general. They will hand over the bank to you to go ahead and be buying people. In fact, they will give you money for buying yourself. But in a developed country, where things are working, they will not allow your life to enter their country. Because they know you pollute their country. They know their citizens can no longer be safe as soon as you step into that country. So stop wasting your money. Stop wasting your money. Let those that are deceiving you, you can go take, they are deceiving your forefathers. You go nowhere. You go nowhere. There's nobody, there's no country that will hear the name Wunmi Cynthia Adebanjo and will Google it and they will give you visa. If they give you visa today, before you fly, wallahi, they will revoke it. Let's assume by mistake you are given a visa today and you are flying in the next 2 hours. Wallahi, if you get to the airport, they will send you back. They will revoke it. Forget about it. They are not fools over there. They are not fools wherever you want to go. They are not fools. They are not fools. Your videos are everywhere. Your audios are everywhere. You have said so many things. In fact, at a point, you have confirmed that Baba Liam killed Mohbad. You have said it yourself. Now, what else are we looking for? And you are saying you should not mention your name. What were you doing when you allowed Baba Liam to kill Mohbad? What was your role, Mrs. Adebanjo? Why didn't you defend Mohbad from Baba Liam that wanted to kill him? Why did you allow Baba Liam to kill Mohbad, Mrs. Adebanjo? Why didn't you plead to Baba Liam that please take Liam but spare the life of Mohbad? Ṣá máa fani, a máa bá ní tán ká tó fani nítan ya ni, Mrs. Adebanjo? Ẹ ṣá máa bá ní tán ká tó fani nítan ya ni? Ẹ wà ní family ẹ kó Mohbad ẹ ná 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 to the extent that your mother ó tún wọ bàtà Mohbad lọ sílùú òyìnbó níbi tá ẹ ń tadé. Obìnrin wọ bàtà ọkùnrin lọ sílùú òyìnbó níbi tẹ́ báyìí Mohbad jẹ́dé. Ẹ dẹ̀ gba aṣọ lọ́wọ́ ọmọ yẹn, ẹ wọ singlet fún. Ìgbà tó yẹ tó gba singlet gan, ẹ jẹ́ kó máa rìn náà. Ìgbà tó yẹ tó gba boxer díẹ̀, ẹ ti ẹ̀ ṣàánú ọmọ yẹn pátápátá. Ẹ dẹ̀ tó wá pàdánù, ẹ báyìí ti bàjẹ́. Ẹ wá ní kó máa dàgbò ẹ ò ní ṣòwò. And for SAN Shittu, this issue of a letter written to the Attorney General, I want you to see, for me, I see it as a very deceptive move. We give you an illustration. There are two women, one is married and one is not married. Known to the married woman that her husband is having sexual relationship with the one that is not married. But anytime there's a problem in the house between the married couple, she will still take the issue and discuss it with this unmarried lady. Unknowingly to her that the main problem in that family is still this unmarried lady. The two of them now went to see an herbalist introduced by this unmarried lady. Meanwhile, the unmarried lady has gone ahead to see the herbalist and said, "Baba, èmi àtọ̀rẹ́ mi bọ̀ lọ́dọ̀ yín o, nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ bá a ṣe o, mo máa mú wá o, ah, mo máa bára jẹ́ gan lójú yín o, ah, mo máa bára jẹ́ gan o, màá máa pariwo, màá máa sunkún pẹ̀jọ ẹ̀pẹ̀ ẹ̀pẹ̀ o, ẹ̀jọ̀ máa ẹ̀pẹ̀ o, mo kàn fẹ́ mú wá ní o. What I wanted to do is to do eye service o, èmi ò wá ń bẹ̀ o." That is what I see that SAN Shittu is doing now. You know there has been a lot of hits on SAN Shittu. Gbogbo wa ti gbé lẹ́mìí gbóná. Tó bá sọ pé kò bá ó mọ̀ lára o. SAN Shittu mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí social media yìí. Ó mọ̀ pé people are not happy. Ó mọ̀ pé àṣírí ti tú. So this one is the way to appease the public, to act as if it's working. And the Lord General Kofi said, we will not celebrate the step.
We want to see the results. The process and the procedures do not matter to us anymore. We have done that in the past. For almost one year, we were praising this man. We were defending him all over the social media, unknowing to us that the man didn't care a hoot about just for Mohbad. And the thunder cannot strike twice in the same place. This your move, we are going to be looking at it from afar. We are going to get astronomical telescope and we continue to look at it. When it materializes and we see the results, we will tread cautiously to appreciate what you have done. That does not mean that you are able to convince us that you have not deceived us in the past. Do you understand? They say once a betrayer is always a betrayer. So I will not celebrate whatever letter you have written. We are watching you closely. Do you understand? Our self being is upon you, and we are going to be standing strong. We will continue to call you out. We will continue to show you that you are not looking for justice for Mohbad, and you are looking for ways to gag and congest Aloba until we become a slave for Mrs. Adebanjo. But as for us, even if you succeed in gagging Baba Aloba, you will never, you will never, you will never succeed in gagging us. God bless you, all the gladiators and generals. God bless you. God bless you. And God bless you.
Thank you, General Vengeance. Well spoken. Well spoken. Thank you so much.
I'm so sorry, ma.
Mr. Aisha.
Ẹ jẹ́ sáré address ní mà torí ìgbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo wá rí àwọn DM kọ̀ọ̀kan. Mummy Anike Titus and Mummy 100%. Ah, mo ti gbàgbé 100% one nǹkan kan ṣá. I'm very very sorry, ma. You are not olórí burúkú. It's not everybody nínú group yẹn lolórí burúkú. Àwọn
Sí, ah, kò sí olórí burúkú, kò sí olórí burúkú ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, so it's not everybody in that group that is olórí burúkú. Tó bá bí inú lẹ́ẹ̀kan mà, I'm very sorry, ma. Thank you, ma.
Kò sí olórí burúkú ń bẹ̀. Mr. Aisha, good evening, good evening, sir. Kò sí olórí burúkú níbẹ̀. Good evening, sir. Mr. Ishak. Àbí network?
Yeah.
Yes, sir.
No, my network is okay. My network is okay. Mommy Comfy, well done. And everyone on the platform, and as well as the commenters, and everyone watching us home and abroad. For me, I'm not interested in anybody fighting. It doesn't disturb me in any way. And that is why you won't see me do analysis of some things. Àwọn Yorùbá já ẹ ní mọ àwọn alábòsí tó ń dáná lábẹ́ ẹ lè tí mọ̀ wọ́n up till now náà. We are just reacting. Àwọn kan ò gbójú síta. May not be Wunmi's camp. They have their personal issues. Bí Mummy Comfy ṣe wà bí nsìn, ó ti ṣàǹpé èèyàn kan. Ṣé Comfy nìkan ni? Kò rí ṣe, kò sọ dáadáa, kò rí ṣe dáadáa. I don't think I expect you to be perfect. Nobody is perfect. And no one, no one will dictate how anyone will react to any issue. People want to build their fan base through crisis. Good luck to them. Let them go ahead. Gbogbo àwọn tó ń dàgbò kínní, apart from external forces, they may not be more than three or five people. May not be against justice for Mohbad, but they have their own personal agenda. So I will not waste time telling people not to shout, telling people not to. You can react, shout. Bàbá Mohbad fún Bukky jẹ, ó ju block, ó dẹ̀ ju bazooka, ó fi lé bàbá Mohbad lórí. Ebi which case náà lè jáde, yóò náà fẹ́ defend mi. Ó throw shade, ó náà la block mọ́ lórí, fi là mọ́ lórí. Bẹ́ẹ̀ lómi bá throw sọ́ọ̀bù lọ́la, bí Bukky bá react, bí ò bá react tó ń wòran, níjọ́ tó bá react, people should not say it's too much o. Fire for fire ni. Me, I can appeal to people to understand when things are building up. Don't go and jump to conclusion of issues that you don't know. Every issue has its own background. But if you think you want to react, o fẹ́ fàájà, nígbà tó bá fàájà, tí wọ́n bá ń ṣépè tó ò lè padà bí, ìwọ ló mọ o. Ẹlòmíì wọn á ṣépè fún àlọ sùn, tó mọ̀ pé òun ṣàbúrú. Ẹlòmíì wọn àti ṣépè fún gan kò ní ní rest of mind. It's an advice. Níjọ́ tí mo ti ń pariwo, kódà ìjọba bá ti ń jà yẹn, mo máa ń lọ wò ó, máa jókòó síbẹ̀ ni, ẹ kò ní rí kí n comment. But àwọn aláburú, ẹ máa mọ̀ wọ́n láìpẹ́, ẹ̀ tí mọ̀ wọ́n, ọ̀tọ̀ làwọn tẹ̀ ń rí àti sí. That is on that. I don't want to waste my time on people who think they can use us to drive their own personal cause. Àwọn kan ti di victim, àwọn kan wò pé ah ah, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ làwọn fi ń react. Àwọn yẹn lẹ wá ń rí dáhùn lóko bóyá wọ́n ti ṣe jù, tí wọ́n ti pọ̀ jù. Àwọn yẹn kan kọ́ la aláburú. Aláburú ò tí gbójú jáde. Láìpẹ́ ẹ máa dá wọn mọ̀. Àbírù jáde. Àbírù wa bóyá ẹ tẹ́ ẹ kà yẹn o, orí media wo lẹ ti rí o? Ẹ má bínú o, àwọn wo ló report ẹ?
Orí Sahara ni.
Ṣe ẹ wo time tí
Media Wùmí, Wùmí ló ní media yẹn.
Ah, ẹ máa wòran, ẹ wo time tí bàbá post
Where's your car?
wọn sórí wall tiwọn. Ẹ wo the quick response from Kabiru and Wumi's media. Ó wà timely àbí ó wà timely? Lọ́ọ̀yà Wùmí tètè gbẹnu sí mic immediately tí wọ́n pick nǹkan kan. Jọ̀ọ́, ọmọ bóyá lọ́ọ̀yà ti ní ẹ rú àwọn kan bẹ́yẹn tó bá ń lọ. Wọ́n ní wọ́n kọ list pé bàbá wọ́n ní kó má sọ̀rọ̀ mọ́, Bukky Jesse má sọ̀rọ̀ mọ́, kí ni ọmọ yẹn kọ̀ǹfì ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Èmi ò mọ̀ bóyá lọ́ọ̀yà ti clarify láti dán yẹn o. Ẹ̀yin ẹ ló ń bú bàbá pé language tó lò, ah, ó wà rude, ó wà rude. Bàbá kọ́ ló ń bú bí lọ́ọ̀yà, ẹbí lẹ́tà ẹ̀ di lọ́ọ̀yà ni. N tó ń sọ fún yín ni pé lọ́ọ̀yà yín amukun mẹ́kọ̀ọ́ ni. Ó ní, "I can't imagine how somebody in his right senses." Ẹ forget pé nínú bàbá, lọ́ọ̀yà ló ń pè lámukun mẹ́kọ̀ọ́. Ṣebí lọ́ọ̀yà ló kọ lẹ́tà? Ah, ṣé wàá lè ní ọmọ react sí? Tó bá wu lọ́ọ̀yà kóun náà mọ ebi sàn ni, kò mọ language tó ń fi lè lò. Client tiẹ̀ náà sọ̀rọ̀ bẹ́yẹn sí lórí tí lọ́ọ̀yà wa náà ju bọ́ǹbù padà káwọn wá wọn pé sobe sobe Lagos boy gbọ́ àmọ́ mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nígbà lọ. Gbogbo àwọn èèbò tí ẹni sàṣìtù gbọ́ yẹn kìí ṣe àwọn èèbò I recommend full implementation ní ohun èso. Èèbò ogun là ń sọ, ogun náà gbé wáyé kò ṣe dáyà kó dáná ya ká wò bẹ́yà Kàbírù ó survive, káwa dúró mi dáa dúró sí Kàbírù tí ọ̀ràn tí birthday fọ́mọ, tí ọ̀ràn tí birthday ìyàwó, tí ń support ẹ, tí ń ṣe birthday lóṣooṣù. Ṣé Kàbírù yẹn ló sọ̀pọ̀ mú èèyàn? Kàbírù yẹn ló sọ̀pọ̀ mú èèyàn. Wèrè awọ suit wá kóòtù bí ewé ọ̀gẹ̀dẹ̀ lórí burúkú, orí láńkó, ọrùn bí igi ìrèké. Wèrè náà sọ̀rọ̀, wèrè náà sọ̀rọ̀ ìyẹn ní àníwá ní ẹ̀mọ̀ búkí ẹ̀mí wá ṣe pé ibi tí ẹ jẹ́ ń gbé sí. In the very tempo in the last 4, 5 months, tó bá yẹ pé ló ń lọ ni Kàbírù ó wà láyé lẹ́nu. Don't also blame some of us entertaining some of these things. Ah, èèyàn méjì tí wọ́n jọ jẹ́ pé ẹ kì í wọ́n fúnra wọn jẹ, àmọ́ analyse ẹ̀. Níjọ́ tí Bukky Jose ti ṣe sọ, èmi analyse ẹ̀. Ẹ fi ló ṣe react. Analysis lèmi àbí analyst ni has more information than me. Kí mo fẹ́ ló right or wrong? Kí ni mo mọ̀? Ṣébi nígbà gbé wá sára wa ń sọ̀rọ̀ pa ẹ̀. How Mommy Comfy will react to issues, how Ayekoto will react, how Yeti will react, that will not be my judgment.
And it's not going to be, I'm for you, I'm not for you. Nígbà ẹ bá gbé síta, a máa wá rí náà àgọ̀, a máa wò ó. Ẹ wo bí mọ̀mí kan fi ṣe ń sọ ọ́ sìn. Ah, eléyìí aṣọ eléyìí pọ̀ jù. Eléyìí kò sẹ́ni tó perfect tó lè ṣe mistake, but it's not a fundamental mistake. It can be a technical error. Àwọn lè gbéyàn. Tá bá bú ìyá èèyàn, ẹni yẹn tètè, ó lè má tètè sọ̀rọ̀ kó máa ya ẹ. Lẹ́yìn ìgbà tó bá máa sọ̀rọ̀ báyìí, kó máa ti kábọ̀ ẹni yẹn lójú. Action náà wọ́n ní àní ó ti pọ̀ jù. Ní omi ìpẹ́ ni yẹn ti dá láburú. Ìyẹn omi ìpẹ́ tí wọ́n bú bàbá náà tó náà fi pé, ah, bàbá yìí, ah, ah, ah. Àwa sọ fún nǹkan bẹ́ẹ̀ ni ó bá defend èèyàn, ẹ ṣe pẹ̀lú moderation, ẹ má jẹ́ kí wall ògiri kó má lanu. But mo máa ń sọ, gbogbo èèyàn tó ń ta sí bàbá lọ́wọ́ ìtàn jẹ́yàn tiwa kọ́lá láburú, and that is why I said they are entitled to their opinion. Nígbà kábíyèsí àwọn èèyàn kan fẹ́ sọ lẹ́nu, ṣé mo mọ̀ wọ́n rí ni? Wọn àwọ̀ díẹ̀ mọ̀ yìí ìmọ̀ nọ́mbà ẹ̀ bọ́. Mo wo antecedent ìyá ẹni yìí, ọ̀rọ̀ tó ń sọ mọ̀ mú làákàyè dání, kì í mọ̀ sọ̀tà kí wá nítorí pé mi ń bleed, màmá lọ sórí wall, máa ní ẹ ṣe sùúrù. Blọọkù tó ní bàbá wo ẹlòmíràn jáde pé káàkiri, ẹ̀yin tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún fẹ́ wá bẹ̀bẹ̀ bí. Approach tèmi nìyẹn. They are also entitled to their own voice, it's their own opinion. Kí wọ́n máa call wọn láti justice orí kí wọ́n sọ pé bàbá gan gẹ́gẹ́ bàbá gan ó fi nìkan lè ó lè bá torí para ń ta àwọn èèyàn. People want to see results, people want to see us moving forward. Ta ló ń ta àwọn èèyàn? Happy happy náà ni. Ìwọ tó wá mọ̀ kó fẹ́ bẹ àwọn èèyàn, sùúrù ẹ́, ìwọ náà ní sùúrù ni. You have to be patient, torí pé àwọn èèyàn tó ló fẹ́, these are mature mind, some of them are even older than us. Ṣé ni màá wá jáde sórí ìkànnì pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ kìnìún ẹlòmíà ti ka bọ̀ mí lójú, ẹni pé ẹlòmíà ti ka bọ̀ mí lójú. You are nobody on this app. Gbogbo wa jọ wá ní, kò sẹ́ni tó gbé èjì débi, kò sẹ́ni tó gbé knowledge débi, kò nobody that is not that is an island. Gbogbo wa la nímọ̀. Mọ̀mí kọ́fì, ṣé mo ṣe bà lóbìnrin ni nígbà ní ó máa bọ̀ kóòtù nínú tó yọ lápò ẹ̀ náà? Àwọn kan wọ́n ti lù síṣẹ́, àwọn kan wọ́n ti gbọ́ ọmọ wọn lọ, àwọn kan sì wà ní kóòtù. Ṣé báwọn yẹn ṣe máa react lèmi á react ni? Ọ̀rọ̀ lè dùn lẹ́nu àwa ni, kò lè. Àwọn kan feel the pain and they are quickly reason for result. So a máa need àti understand background ibi tẹ́yìn kọ̀ọ̀kan wá ti ń bọ̀ before we rush to judgment. Kí a ṣe sùúrù fúnra wa. Kàbírù ń sọ fún yín pé òun wà satisfied pẹ̀lú coroner. Ta ni Kàbírù represent? Wùmí. Reason tó fi believe wípé bí mo ṣe tiẹ̀, in fact, lẹ́yìn judgement yẹn, bí mo tiẹ̀ ṣe lè charge anybody sí court, Kàbírù ò sí anything na kò react sí. Ṣùgbọ́n pé bàbá ní pé ẹgbẹ́ àdéhùn tí bàbá ní pé lọ àárẹ̀ ní kóòtù o, ebi ló mú Kàbírù fò síta. N tó fi yẹ káwọn èèyàn wo ẹni tó bá mọ sórí àwọn tó ń jà fún sọmọ, obìnrin méjì tó ń jà sọmọ nínú Bíbélì, ẹ lọ kà á, ẹ fi máa mọ̀ wípé ta la láburú nínú bàbá àti Wùmí. Lẹ́yìn judgement, kẹ́ ẹ tó rò pé favour yín ló tó dákẹ́ náà ni. After the judgment, you still remain quiet. And the man that is stepping up, and are you now saying that the outcome of coroner is justice for Kabiru and Kabiru, and that even recommendation should be buried? Why has they not jumped out? Why has Wunmi not jumped out before now to say, after the coroner, what's next? Are you not going to charge the people? Conscience is an open wound. It means that even Wunmi herself did not believe that that verdict represents justice for Mohbad. This is the implication of that. And that is why Kabiru can jump out and call the moves by Baba as laughable. Left for our lawyer to reply or to quick mute. That's on that. Let's not look at the angle that our lawyer is going now. Let's look at that angle. Before I go there, he said there are two cases. One is that of the radical approach by the new lawyers, which I assume is a fundamental case. The second one is that of coroner. The two can go together. The fundamental human rights case To press for something which I may not disclose. And that of the coroner, even though my opinion is that even the verdict of that coroner should be contested. That is my, like, what I think is the first step. Why I'm saying that is because our son said that that outcome is detailed. Maybe Akinoso Adenike, you are up. Okay, thank you, ma'am. He said that it's detailed. And let's look at that detail that our lawyer want to use. Some people may say, no. As I've been saying it, there is no how they go. There is no how they go about this matter. That Wunmi is not nailed. There's no how. Even with that, apart from the recommendation, the detail that they are referring to in that coroner, that the judge wrote there, we still find Wunmi guilty in that. Because Kabiru is saying that he's not where anywhere, that he was absolved, he has no whatever. In that judgment, in that verdict, the detail, they call Wunmi next of kin. Is that not so? All of us. They said na next of kin. The Mumu Kabiru is still also saying that they are married. Okay. Married. Next of kin. Let's now look at what happened the day that Mohbad died. Wunmi, as a next of kin and as married, not enter into agent principal relationship. Wunmi not enter into it. First, let them produce Mohbad phone to show the whole world that is Mohbad that has the capacity as at that time to call his personal number was not available. Let us see Mohbad call the nurse and the nurse reply Mohbad. If it is not Mohbad that have called the nurse on his own phone, it means that we say
Àtìgbà tí èmi ti gbọ́.
Take it there.
It means that Wunmi has entered into agent principal relation, because for you to name a wife for negligence, it has to be gross negligence for the husband. It has to be gross. And because it's vicarious liability. And it has to be a gross negligence. And there must be an agent principal relationship. It means that somebody, the wife must be acting on behalf of the husband. And that is why we have to look at whether she disregarded safety or she did not also regard the husband's life, whether the husband's life matter or did not matter. That's what we want to examine. Who now call the nurse that arrived from Cotonou? Let them bring the phone and let us see it. Whether it's not Wunmi that made that call. That is agent principal relationship. Wunmi don begin act as Mohbad agent o. We will now want to examine the duty of care. Okay, if Wunmi did not assume that role, be Wunmi letter, no be Wunmi lawyer write request for even coroner to be done? On what ground? Wunmi request. Wunmi did not believe that she can act on behalf of the husband to get justice. Is it not because of that that Wunmi lawyer also requested through the SAN for coroner? So the call that was made that day to the nurse who made that call, on whose phone? It is Wunmi's phone that was used. Or Wunmi was aware, Wunmi was acting, Wunmi was present. Na lie, make dem let us know now. If Wunmi is not the one, if Mohbad was the one who made the call, if Mohbad was not the one who made the call, Adura that was there, that they said they tried with Adura phone. And because Adura is also a family member, so Adura did not assume the role of next of kin. Mola was there. And Mola did not assume that role. But Wunmi assumed that role in the house. Who in court assumed to be, agree has not contested being next of kin to Mohbad. So, who now, when they made the call and they were expecting the nurse, who waited for two, no, over 24 hours, waiting for nurse to arrive from Cotonou? Is the wife not there? When they say when the nurse arrived, Mohbad was ill and healthy. The nurse said that she met Mohbad weak. If Mohbad was ill and healthy, why is it Wunmi that he said, "Why did you give my husband this injection? He react to this injection." Why is that not coming from the mouth of Mohbad himself? Mohbad that was okay, that was ready to go for interview, but never pick his mother's call.
Never pick anybody's call. Adura said nobody can say he see my brother. The manager did not have access to Mohbad. And so that's somebody who was going for a podcast. It means somebody has assumed the role of the next of kin. That role that she assumed that day, that agent principal relationship is what we tie to the negligence, the cross negligence, because of this absolute disregard for life and safety of Mohbad. Why is Wunmi now trying to separate herself from that? Ẹ fẹ́ jẹ ogún, ẹ dẹ̀ fẹ́ pa ẹ fẹ́ sọ̀tàn gidi. Ah, ìwọ ló fẹ́ jẹ ogún. When it comes to property, because this Mumu Kabir is talking about property, Baba wants to inherit now. You want to inherit now property, but you don't want to assume the next of kin, the role of the next of kin when Mohbad was incapacitated. Because Mohbad was not herself. Tí ò gbé call ìyá ẹ̀, tí ò dẹ̀ return ẹ̀. There was a missed call. The mother said he couldn't reach Mohbad. Couldn't reach. There was a call that Wunmi received, and there was no return call to the woman.
$1.
Manager tried to reach out. The person who wanted to grant interview tried to reach out. Nobody access Mohbad.
could
Okay.
So nobody can tell us that he was ill and healthy. There is no demonstration of Mohbad being ill and healthy. When they got to the house, was it up? He was lying down. Even the water that you people claim was in the room, he couldn't mop his own room by himself. It was Adura who had to go up, or Damola to go and mop the room. And you told us that Mohbad was ill and healthy. Ọ̀tẹ́ ẹ̀ sọ náà ló lé yìí náà. Why do you think that we are mumu? Ẹ wo ẹgbà, forget about that recommendation that they are trying to play safe. I have been saying it, whatever happened in that court that they said in that court, Wunmi cannot get out of it. There is no evidence that Mohbad, no evidence. No evidence of Mohbad being ill and healthy. Some people don't want to believe. Probably think because they are what, unless if our son go and believe that our son should have even contested the recommendation. That based on this said by XYZ, there is no how you can leave these people out of the negligence we are talking about. So they can pursue that case from that angle. And the fact that we are talking about, let's relate it to this case. Relate it to this case.
Please, Mr. Ishak, please, can you please tell me the meaning of fiat?
That means that it's a private lawyer can prosecute a case that with the authority of the government. Fiat means that Baba's lawyer can be the prosecutor of this case instead of the government lawyer. You know that Queen Alaja has told us that the prosecutor will be the DPP, that is government lawyer that will prosecute the case. And even before now, on Papariano and the rest, they've been saying that they will deny Baba fiat. Let's now see whether Lagos State will prove those people right or wrong. And you know that they told us that DPP went to meet a nurse. They had discussion with the nurse. We will now know whether they actually want to cheat some people. Once the driver said that coroner court, if the tape dey available, we go replay am for the high court, even if e no enter Africa's judgment. Some people record things wey happen. Live and direct. All you need to do is to na exhibit now. You go enter now. Wait, I no go. There are some things wey no dey that coroner wey go enter when the matter starts. We never reach there. It depends. It's just all you just need is to go and certify it. But once you meet the requirement of Evidence Act, forget it. But why they rushing up and down? I expected Kabiru to say, anywhere you take my client to, no dey shake. Why is it all of a sudden, no dey for that day? No dey yàgbẹ́ sára? And you are talking about the man quickly went to bury his son. You too press now. Press that as the man rush, go bury his son. Now he buy his son now. Big guess now. So that we can put it there too. That because Man that, then when we now get to court, we will ask Kurame that has been avoiding, will be forced to come and tell us what document did they give them to move the body from Kurame to the next hospital. See, Kurame did not give them any document. They just ran out of the hospital. Whether we no go begin nail everybody. Kurame must have given them a document. If they took law into their hand by just removing the body from that hospital, carry am go another hospital, we go know now. When they reach the other hospital, wetin they tell them? They no tell them to go and deposit for more. We go know. When they reach police station, wetin happen? Na two police station dem go. Kabiru, na two police station o, it's on record o. Wetin happen for the two police station? We go know. And Karimo don let us know say as Baba comot that day for hospital mortuary, na him dem smuggle Mohbad in as they deceive the father, so that the father can be frustrated to just go and bury. Evidence of that day. Forget the fact that in house now, we fit dey tackle ourselves, but tá a bá ń sunkún a máa rí now. We know what we are doing on this case. We are not, that will not make us. Mo lè jí láàárọ̀, mo lè dàárọ̀ láǹsìkì ní bàbá Mohbad wò tó fà ń bínú lọ́wọ́ ni o, à ń bínú lọ́wọ́ ni, torí pé we expect result and we are not getting it, and we have to voice out, and our voice. They said the court order that he said they brought out. Why is Kabiru not reacting to it, whether it's genuine or not genuine? Is that not in the name of your own client as the applicant? Is Kabiru not responding to that? That they have ordered some people not to talk about my clients. Hope they hear. The order is from Tanimola, and people should obey. Ah, Kabiru, Kabiru, ó rù torí torí ó tó rù làákàyè. No conscience. No conscience. Ah. Let us now see how they will be able to drive that. From coroner to the fundamental that they are doing now. The fundamental one is also another angle. Because in that coroner, there was a directive for further investigation. If Wunmi is not taking up the challenge in seeking justice for the husband, the partner, the whatever you call it, Mohbad, Wunmi is not pressing forward. What is wrong with Baba pressing forward? Fundamental to get more investigation done. Kabiru tí ẹ bá wa sọ̀rọ̀ forensic. Kabiru tí ẹ wà interested in forensic, not CCTV. Kabiru dákẹ́. Bọ̀ tó bá ti dọ̀rọ̀ Mohbad báyìí, yòókù ẹ̀ máa lé jáde ni. Á lé ní. Kabiru, Kabiru, Ọlọ́run má jẹ́ òru ẹrù ayé níbi eléyìí tó ọkùnrin mọ́ yìí pẹ̀lú ẹ̀wọ̀n tó ké ọmọ èèyàn kú, ẹ̀wọ̀n tó ṣe ń parọ́ máa lọ́ba torí pé Kabiru. So let us see how far they can go from both sides. If the lawyer is just doing this, because I even learned that some people who came together and said, "Ah, why can't we do this?" And they said, "Okay, we're going to process it." I don't know how people are not the one advising a lawyer, his son, to go and process fiat. But it's a good one. But I also have my own reservation. I won't jump out to say, "Ah, àti wá move on nísìnyí, àti wá rí the best thing, ah, ẹ máa rí tó máa ṣẹlẹ̀, pìtìpìtì ayé máa bá wọn, wọ́n máa yàgbẹ́ sára ní." Irọ́ o. No, our eyes are on the ball. Our eyes and the ball. If Lagos State said they are not going to process it, ṣé lọ́ọ̀yà wo tiẹ̀ lọ grant interview? Báwo ni Fálànà ṣe gba fiat Fadégòkè tí lọ́ọ̀yà ti ara náà wà tó good tí ò lè gbà lẹ́kọ̀ọ́ Èkó, Èkó of international standard? Ṣé bàjẹ́ wá ti àbọ̀sùn ti ju Èkó lọ ni? Tó mìíràn pé wọ́n consider life and property, wọ́n rí life and ṣé dignity of human life, ṣé wọ́n consider ẹ̀ lọ́sùn ni náà fi Fadélé Fálànà náà fi ló máa gbé ta di ti Timothy lọ? Àwa wò bóyá Sanwó-Olú ó tiẹ̀ sanwó ẹ̀mí, bóyá Sanwó-Olú ó tiẹ̀ Yóò tiẹ̀ pé life matter lẹ́kọ̀ọ́. There go. That is how things should go. That is how things should go. Our lawyers should be proactive. Kò tí ì tó 12 hours tí nǹkan bàbá Mohbad ló. Báwo ni lọ́ọ̀yà bá tiẹ̀? Kì í ṣe lọ́ọ̀yà ló gbé nǹkan síta o. Bàbá Mohbad ni o. Ẹ fi máa mọ̀ pé Kàbírù ó ń ranjú káàkiri ni. Wọ́n ń fò kiri ni. Immediately ni Kàbírù ti bọ́ta tó ń react. Kí ló dé tí lọ́ọ̀yà tiwa máa ń sùn lójú ogun? So, for people who think they love Aloba, you are saying that some people who are reacting are overreacting. Maybe you can advise them. But I will not blame anybody for their reaction. Ẹ mọ̀ kéjọ́ yẹn tán lọ́ba lọ sọ̀rọ̀ sí mi. Ó yẹ kẹ́ ẹ fi wo tẹ́ẹ̀sì tèmi náà báwo ṣe react sí. Mi ò consider as anything. Tọ́ba lọ́ba ṣépè fún mi, ṣé mo ṣe pè ṣépè máa bá mi? Ó tún bá mi ájú lórí platform kan, mo tún I still try struggle to explain because this is the time to explain things. Tí mo sọ fọ́ba arọ́njọ́ yẹn, mo tún explain yẹn. Mo ní understanding is the fountain of life to those who have it. Ẹ wo background of every issue. Ẹ wo background of every issue. Tí èmi àti èèyàn kan bá ti bẹ̀rẹ̀, tó bá yẹ pé vengeance la kàn táwọn díẹ̀ síra wá ń bí sìn, àwọn kan máa lọ nú inbox mi. Mr Daddy Prince sọ̀rọ̀ lórí platform kan jọ́ kájọ wà ń bẹ̀. Ọkàn lẹ̀ tí wá bá mi. Ah, Daddy Prince, you are also an elderly man now. Daddy Prince will have, he shouldn't have addressed you that way. Mo ní àwọn ọ̀tá rè ọ̀tá rè tí n bá ti sọ̀rọ̀, Daddy Prince ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. The Prince ò gbọ́dọ̀ disagree pẹ̀lú mi. Any of you can come up here now and tackle me. Feel free to do so. Ẹ bá ṣépè fún mi tí wọn bá, ṣùgbọ́n tí wọn bá bú mi, tí n bá choose to react, bá lo insecticide, tẹ́mi dẹ̀ lórí poison fọ́, sẹ́mi pé ẹ mọ̀ wòran ni ẹ má dà sí wa o. Wọ́n ní kúndí wá fún mi, mo choose láti reply. Àwọn kan rò pé bóyá kìíní mo náà fún jẹ́ padà, kò sí nǹkan jù bẹ́ẹ̀ náà lọ. Kò jù bẹ́ẹ̀ lọ, ó ti tán síbẹ̀ nìyẹn. And I can decide not to also react, but nobody should dictate how anybody is going to react. Don't start it because you don't know how it's going to end. It's a general advice. Ìjọ yẹn náà kò sọ fún ti bàbá náà. Bàbá ẹ jáde, ti kọ́ àwọn èèyàn lójú. Sáwọn èèyàn kan, gbogbo èèyàn náà la máa wá bẹ̀. Ẹlòmíì ò sùn, ẹlòmíì ò wo, ẹlòmíì mọ tó ti lùsù. Akànlé àpíìsì wọn ni. Tí bàbá bá fún yàn kan jẹ, wọ́n fún bàbá jẹ padà. Àwọn kan fún bàbá jẹ lánàá, ṣé bá la rush ta ló ń defend? Nígbà bàbá kọrin báwọn kan, ṣé bá sáré rush lọ ni? Sáà mọ̀ pé bàbá náà fún wọn jẹ ni, but àwọn náà kọ́kọ́ wá fún bàbá, kò ń ṣòro kọ́kọ́ wá fún wọn láti lọ defend bàbá. But tí bàbá náà bá jẹ́ ìsákà tó kọ́kọ́ fáwọn kan jẹ, wọ́n á fún bàbá náà jẹ padà o. Bí mọ̀mí Rich Grace bá ní pé o ò lè wọ Nàìjà, àwọn náà gbé sáà tútù jáde o. Sí o, àlè can't dictate o. Ẹ tó bá wà mọ̀ pé ah, fan mi ni, mo like ẹni yìí, ìwọ ló wọlé ńgbà yẹn, ó wà máa yọjú látọjú window, ó wà wọlé. Tó bá tiẹ̀ lọ́rọ̀ tó sọ pé next time ẹ̀yin náà mọ̀ jáde, kí ni mo underrate àwọn kan lórí kinní yìí? Ah, you don't underrate anybody. Nǹkan níbi because people listen to me, mo bá dìde, mo fún, mo bá ránṣẹ́ sí mi ni. Wọ́n ní ẹ jáde ògúlùntù gidi, ó máa là mọ́ mi lórí, ó máa là mọ́ mi lórí lé. Kódà kẹ́ni kó máa kíní lẹ́tà sọ pé sorry for that, I withdraw that kíní kan, ó ti ṣe tí tó fẹ́ ṣe náà. So caution, don't underrate anybody. And for those who want to build fan base, to come and use this thing, any small opportunity, disagreement between people, any small misunderstanding, you go and ẹ máa fan ẹ. Ah, Mọ̀mí Kọ́fì sọ̀rọ̀ ń sìn, ó sojú kìíní, ó sojú kejì. Some will record just one part and take it out. Some will take it out and go and say tó wá yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn, tó yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo wa là ń fúnra wa, là ń advice ara wa. Ọmọ ìyá ni wa, ẹnìkan ò ṣèlú, ẹnìkan ò ṣèlú. Káwá ní pé bá a ṣe pọ̀ tó yìí, a ní disagreement láàrin ara wa. Ó yẹ ká ẹ ti prepare for this day long time ago. Ibi tẹ́lẹ̀ wà, mo wà o, mo ṣe wà yìí. Mọ̀mí Kọ́fì ló sọ wípé ẹ má create kinní kan.
Èmi, ibi tí èmi bá wà, èmi ò ní hide. I'm 100% Bukky Jesse. Nítorí ìyẹn kí n má gbọ́dọ̀ sọ́dá platform ni. Ṣé mi àti Bukky Jesse ní ìdájí máa sọ̀rọ̀ ni? I ní ìdájí sọ̀rọ̀. That is where I pitch my tent. It's my right. Ah, ṣé gbogbo àwọn ará ìdí ń ta ni? Ṣé ìyẹn mi pé kí n má lọ sọ́dá platform, kí n má lọ bá other people ni? Ah, it's not brotherhood of darkness now. Ah, ah. Ẹ wo, ẹ má jẹ́ ká máa mo nígbà tí mo declare pé I'm for Alọ́ba, ṣé mo wá ìdí ẹni injustice for Mohbad? I'm for Alọ́ba. Àwọn kan dẹ̀ ní ẹ they don't need Alọ́ba. Mo dẹ̀ ní káwọn náà lọ, ẹ máa ṣe ti ní mo ní mi ìtò nípa yín jà. So if you now say that ìwọ náà fẹ́ ní fan base ní, ẹ ṣáà má wà fún fan base tèmi. Bẹ́ẹ̀ bá wà fún fan base tèmi, bó bá ju kíní broken bottle, èmi ò ń kọ́ ọ̀rẹ́ tèèyàn o. Nígbà tó pè mọ́ fly, ìwọ tó o bá mọ̀ pé o ṣiṣẹ́ pè ló máa sá wọlé o. Tó o bá tán, wọ́n bá fún ọ, gbogbo ọ̀rẹ́ yẹn máa fúnra wa jẹ lórí bí ni. I can only appeal before it's all mature. I can also appeal for people who I know that may not be able to understand, because if crisis bá ti pọ̀ jù, people will even lose the focus. Kí n la gbé wa débi? But don't start it. Èmi náà gbọ́dọ̀ start ẹ̀. Èmi kankan fúnra mi, tí n bá lọ start ẹ̀ bí kan tó bá fún mi jẹ, ẹ máa wòran ni o. Ẹ dẹ̀ blame mi pé kí ló dé ẹ̀yin náà ẹ lọ fẹ́ nìyẹn, kò jù bẹ́yẹn lọ. So, but ẹ má jẹ́ à lose focus. Let's, even if you are not coming out, be praying for Mohbad to get justice. Even if you are not in support of Aloba, be praying for Mohbad to get justice. Even if you are not in support of Comfy, kò láì bó ṣe sọ̀rọ̀ lálẹ́, be praying your corner for Mohbad to get justice. Ṣé ẹ rí, tó bá jẹ́ pé tó unite wa nìyẹn, no matter where any one of us belong to, they are all strategies to get justice for Mohbad, and we all have one common enemy, which is the Kabiruism. Àbí ẹ̀rọ àwọn Kabiruism, àwọn ẹni ibi, ẹni ibú. A máa gbé orúkọ Wùmí kúrò lórí gbogbo ilé ìdáǹdẹ̀, a máa lẹ̀ pọ̀ mọ́ Kabiruism. Olùsọ jẹrújẹrú, òrù tó wù ó sọ̀rùn bí ọ̀pá àrèké, òrù tójútójú, òrù ti làákàyè ti làákàyè. Àwa ló fẹ́ máa sọ̀rọ̀. Pèpèrè wọ súùtù wá ń da kiri bí ìgbà tó lóòlù bá ń da èkú lórí burúkú láńkó láńkó lójú wọnú. Ẹ máa bẹ́tò lọ, ẹ ṣe.
Thank you so much, sir, Mr. Ishak. Ẹ ṣé gan ni. Susan, Faithful, Mommy Lérí Yọ̀yọ̀, Susan. Who is Susan? Do you want to say something? Susan, are you here to speak?
Kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ma, ẹ kálẹ́ mà. Ọ̀gá mi, God bless you.
Ẹ bá mi ń bí o, wọn mi lérí, ẹ bá mi ń bí.
Ó yẹ, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ mọ̀ pé
Mo ń ṣeré ni, mo ń ṣeré ni, mo ń ṣeré.
Ok ma, ẹ ṣé ma, God bless you ma. Ọlọ́run àpọ́yìn náà ni. Sexy mama, yọ̀yọ̀, faithful God, Daddy Shark, ẹ kálẹ́ sir, ẹ kálẹ́ mà. Mo kí ẹ̀yin commenters o, mo kí ẹ ṣé kan, God bless you all for all you do for justice. Ṣẹ́rí, nǹkan fẹ́ bẹ̀rẹ̀ báyìí ni pé àwọn daddy wa, wọ́n ti sọ̀rọ̀ ṣáájú, wọn ò dẹ̀ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù. Aṣọ yìnyín kò ní fàya lórúkọ Jésù, àtẹ̀yìn àti General Avengers pẹ̀lú nǹkan tẹ́ ti sọ. So ọ̀rọ̀ ìṣítí ni. Madam Comfy náà gan, ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. In fact, inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún pẹ̀lú bólúkálukú ṣe sọ̀rọ̀ lénìí nípa ọ̀rọ̀ gbogbo gbàásgbòs gbàásgbòs yìí. Ẹ̀yin wo nǹkan tí mummy Lizzy Àlàbí wá sọ bíbá ilé kan tó sọ pé ìyá Mohbad ti padà confirm pé on the 11th ni Mohbad tún kú nǹkan kan. Meanwhile, torí ìjà tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, kò jẹ́ ká pay attention. So a lot of things ló máa tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí gbàgbọ́sì yẹn bá ń ṣẹlẹ̀, a lot of things láàánú mu láàánú wà updated about, tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ tún máa cause àwọn lapses kan tó jẹ́ pé àní lè cover. So kẹjọ, kẹjẹ́ kí ogun mi àtọ̀tún àtòsì, kẹjọ, torí àárọ̀ ọ̀sán ètò àtàárọ̀ gan mi ìdúró lórí social media. Ìgbà tí mo wọlé sí ọ̀dọ̀ Sister Tóyìn, mo ṣáà power tap, mo power tap mo tán ti gba tí mo rí pé Gbàgbós ló máa ń lọ. Àwọn òwò lélẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah, ìgbà tó yá, orúnkún mi, mo kúrò ní panel. Ìgbà tí mo tún máa dé ọ̀dọ̀ Spicy Gist sẹ́ǹtì, mo ní ó dẹ̀ ga o. So ká lè máa bára wa jà, káwa kí everybody tún máa sọ pé ah, okay o, ká máa create fan base. Division yẹn máa lágbára gan o. Ẹ wo ọ̀rọ̀ ti Samsodium yìí báyìí sí, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun ló jẹ́ ká lè push ẹ̀. Èló ní 3 million, èló ní bíi 3.5 million, tó wá di pé ẹ pé àwọn ọmọ wa ń bẹ̀bẹ̀ kí gbà ẹ dá kinní kan kinní kan, torí ìjà yìí náà ni. So ìjà ò bímọ rí, ìjà ò dẹ̀ dọ́là. Lágbára Ọlọ́run, a ní ṣẹ̀wọ̀n, ọmọ wa ò ní ṣẹ̀wọ̀n lórúkọ Jésù. Kẹjọ kẹ jẹ́ ká support Samsodium, kẹ má jẹ́ ká gbàgbé, kẹ jẹ́ ká focus lórí àwọn tó pa Mohbad. Ẹ jọ̀ọ́, kò ń ṣe pé bí ọ̀rọ̀ pé kìíní tí èèyàn bá ti gùnkè sí ọ̀dọ̀ èèyàn kan, á dàbí pé ẹni yìí gan-an hypocrite ni, kò fẹ́ mu, kò fẹ́ ṣe kinní kan. No, wọ́n ní àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Tí èèyàn bá lè tán wàhálà, kẹ́ni ẹ̀ má wulẹ̀ dákún wàhálà, ó better. So since mo mọ̀ pé mi ì lè tán wàhálà yẹn, mi ì ní wulẹ̀ wá kí wá dákún. So that is it. It's for Samsodium bail. Èèyàn ní wulẹ̀ dá sí. So that is why tó fi jẹ́ pé mo fi rọ̀ wá, tí mo bẹ̀ wá pé kẹ́ jọ̀ọ́, kẹ́ jẹ́ kó gun omi àti Sister Tóyìn o, àti mummy Ayékòótọ́ o, àti BJ o. Mo bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, kẹ́ jẹ́ kí ogun omi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Sexy Mi àti Spicy Gist, mo bẹ̀ everyone, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ kó slide, kí a fèsì nǹkan tá a bá wá lórí ọ̀rọ̀ justice yìí, torí distraction yìí, ẹ mọ nǹkan tó ń mu tó ń cause ní, ó máa ń cause kìíní backwardness ló máa ń cause nínú movement yìí o. Kò sí nǹkan méjì. So kẹjọ, kẹjẹ ká sheath sword wa, ká fèsì nǹkan tá a bá wá. Ẹ jọ̀ọ́. So nǹkan tí mo ní sọ nìyẹn. And then gan, BJ, ó tọ́ ni, ẹ mọ̀ gbogbo nǹkan tó ń sọ yẹn, kò ń ṣe pé gbogbo nǹkan tó ń sọ pé òun ló bá mi lára mu, but at the same time, èèyàn ẹlẹ́ran ara ni wọ́n. Bí èèyàn dẹ̀ ṣe lè vent sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bí èèyàn ṣe lè bínú sí, bí èèyàn ṣe lè react sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí nǹkan bá ṣẹlẹ̀. Torí pé kí ni, wọ́n ní aṣáájú ogun lógún dojúkọ. At least wọ́n ti face a lot of things, even in the court of law, on social media, everywhere, everywhere and there. Ah, anti justice ní Bukky Jesse, just because wọ́n fẹ́ ṣàmú, wọ́n ṣàfẹ́ kúlẹ̀, wọ́n fẹ́ kúlẹ̀, torí pé kí ni, ó mú ó affect wọn. Anytime tí wọ́n ohun ẹ̀ tí tó bá ti jáde bí eléyìí, wọ́n rò pé àpé kinní kan ni everywhere tí wọ́n á tún scatter, because ó ń bring àwọn a lot of things. Ẹ̀dẹ̀ wo àwọn a lot of things tí woman yẹn tó ti lose at the same time. So kinní yẹn ó máa affect ẹ̀ pé ah, pé okay, pé at the end of the day, nǹkan tóun dẹ̀ tí wàá ń jà fún yẹn náà gan-an, ah ah, ṣé kò wá yẹ ká ṣe ká ti máa move forward ní, ká ti máa rí ibi tí ọ̀rọ̀ yìí dojúkọ ni? Pé so pé bí ọ̀rọ̀ yẹn ò ṣe dojúkọ ibi tó ṣe kinní the right way, nǹkan tó ta woman yẹn lára nìyẹn. Mo dẹ̀ understand ẹ̀. So àwa kẹrin, torí pé àgbẹ̀ àwa náà á nífẹ̀ẹ́ bàbá, ó tún máa ta àwa náà lára pé ah no, pé yes. So ó dẹ̀ tún máa ta àwa náà lára pé ah, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, but èèyàn ẹlẹ́ran ara ni wá o. Torí mo fi ara mi, mo fi sípò BJ, mo fi sípò BJ pé tó bá jẹ́ pé ọ̀tá mi ni wọ́n ti ṣe bí eléyìí, tó ti ṣe bí eléyìí, tí wọ́n iṣẹ́ gbọ́, gbogbo ẹ̀ ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ṣẹlẹ̀. So ó máa mú, ó máa as in, ó máa rí bó bákan bákan náà. Mo lè ṣẹlẹ̀ ká ní pé èèyàn tó tilẹ̀ tí mo tó ń sọ mortgage, tó ń sọ gbogbo ẹ̀, báwo ló ṣe survive fún 6 months? Lẹ́yìn ìgbà yẹn, ó lè sì tún ní court case. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún face ẹ̀ back to back, back to back, but woman yẹn ò relent. So bí ọ̀rọ̀ yẹn bí ò ṣe relent yẹn, ó ń dùn àwọn enemies still náà ni wọ́n ṣe attack ẹ̀, tí wọ́n attack ẹ̀ every time. So pé ó react bẹ́ẹ̀ yẹn, ó wọ̀ tẹ̀ pé àwa kan rí pé a dẹ̀ tún react pé ah, pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ẹ̀ àwa náà a ní point tiwa náà ta fi wò pé ah, pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún bàbá. But ìgbà tí bàbá náà gan tó mu tó ń sọ ọ̀rọ̀ yẹn nígbà yẹn, ẹ wò, ẹ mọ̀ náà, everybody ń wò pé hey, tí BJ, pé BJ, pé ó dẹ̀ máa dùn woman yìí, ó dẹ̀ máa ṣe kíní kan o. But nǹkan tó dùn BJ ni mo sọ pé torí pé wọ́n sign document yẹn pé ká lè forge ahead, ká lè mọ̀ pé yes, pé àṣànà yìí kò ní lọ scot free nǹkan kan, pé a lè kàn stand still, ká kàn wà lójú kan. Mo sọ pé nǹkan tó máa dùn woman yẹn nìyẹn pé ah, òun ò lè jẹyà yìí gbé náà, báwo lòun ṣe máa máa jẹyà tó dẹ̀ jẹ́ pé àwọn tó ṣe kinní, ṣé wọ́n fẹ́ lọ just like that ni? Ṣé bàbá ò ní mu? Ṣé wọn ò ní try pé kọ́ tilẹ̀ lè jẹ́ ká forge ahead ni? Nǹkan tó ká woman yẹn lára nìyẹn tó fi react. But ẹ má jẹ́ ká máa máa over react tá a bá ń ṣe nǹkan.
Lóòótọ́, ọ̀rọ̀ ó dùnyàn jura wọn lọ. Thank you, ma. Wọ́n ní ebi kì í pa ni bákan náà, ìyà kìdẹ̀ ń dun ni bákan náà. So bó ṣe máa ń ṣe olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bí èèyàn ṣe lè mọ̀rọ̀ mọ́ra ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wo bí ti Madam Comfy, bí tí wọ́n ṣe ṣẹlẹ̀ ńgbà yẹn tó ní òkè pé àbàbá ìjọ ẹsẹ̀ kìíní kan, but tí bàbá tí wọ́n padà response wọn ìkọ̀kọ̀, but ẹ wo bó ṣe ká sára kíkà tó ká sára yẹn, kò ṣe pé kò dùn wọ́n, but wọ́n ní ẹ̀mí tó jẹ́ pé, okay, let me just overlook it, but kò ṣe gbogbo èèyàn ló máa overlook. Ah, that is why tó fi jẹ́ pé we came from different background, ó dẹ̀ ní bá ṣe lè react sí lórí nǹkan tó bá ń ṣẹlẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa ní sùúrù pé because we are fighting for the same cause yẹn, ìyẹn ni ká máa wò, tó jẹ́ pé tí kò bá bí wa nú, ta bá sọ díẹ̀, kéje ká sinmi, ká kàn move on, so that kó má di pé bóyá a máa feel rejected, àbí kẹ̀ ẹ máa rí pé à ẹni yìí àmúdẹ̀ láìkí ẹ o, wáyé tó fi máa lọ sí platform ẹni yìí tó dẹ̀ máa lọ sọ̀rọ̀ pé kinní kan kìnìkan mi wàá, bóyá ẹni yẹn dẹ̀ lọ sí platform yẹn tó lọ make submission nípa justice, but ẹ̀yin tí máa feel bad pé à kò yẹ kó lọ bá àwọn eléyìí ṣe. Ẹ má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, wọ́n lè ṣẹlẹ̀ tí o bá ṣe pé bí à ókè pé àjọ ń bára wa jà bí kankan, wọ́n ti jẹ́ pé justice ni, ẹ jẹ́ ká feel free, kẹ má máa wò pé àtúrí pé ẹni yìí lọ sí platform kan, àmì ìjẹ́ láìkẹ́ nìyẹn, so for that ẹnìyẹn alábòsí ni. Ẹ má máa jẹ́ ká máa wò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká free mind wa lórí justice yìí so that everybody a máa wà on the same page, a máa wà on the same road pé sir, we should fight our common enemies, kò ń ṣe we should be fighting ourselves. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. So bó ṣe jẹ́ nìyẹn. Nípa ọ̀rọ̀ gbogbo ilé tí kinní dẹ̀ wá ṣe, kinní Sanshitu yìí, to me o, ìsàkámàjè on earth tí Sanshitu tó máa sọ pé Wùnmí Cynthia Alọ́ba? How on earth tí Wùnmí tó máa fi máa sọ pé Wùnmí Cynthia Alọ́ba? Ṣé níbo ló ti fẹ́ ra wọn? Marriage certificate wọn dà? Marriage certificate wọn dà tó fi fẹ́ ra wọn, tó fi di pé ẹ Wùnmí Cynthia Alọ́ba pé kinní kan kinní kan ẹ? Why tí Sanshitu tó máa fi sọ pé kinní kan? Ṣé Sanshitu mọ̀ pé interrogation ni Wùnmí àti Cynthia àti Mohbad ṣe ni? Ẹ ṣé kò mọ̀ pé tipátipá marriage kinní interrogation ni wọ́n ṣe ni? So why tó fi máa sọ pé kinní? So Wùnmí fẹ́ lo orúkọ Alọ́ba as criminal case, ó lò ó fún criminal case yẹ. Tó bá ti wá lò ó fún criminal record yẹ tán, at the end of the day, orúkọ ẹ̀ gbogbogbò tó lò nínú passport ẹ̀, international passport ẹ̀ tó lò, á wá lò ó, ó máa look like pé, ah, okay o, pé she's not the one. Ẹ́ wọ́n máa wò pé Wùnmí Cynthia Alọ́ba, wọ́n máa wò pé Wùnmí Cynthia Alọ́ba o, ẹ̀ òun ló commit offence yẹn, but eléyìí o, Wùnmí Cynthia Adébánjọ, she's not the one. So nǹkan tó ń tà ṣe nìyẹn, wọ́n fẹ́ lo orúkọ Alọ́ba in criminal record. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé Wùnmí Cynthia, ṣé ó ti ṣe change of name ni? Ṣé ó ti ṣe newspaper publication ni? Kó mú kó kí Wùnmí Cynthia Adébánjọ kó gbé passport ẹ̀, kó gbé síta. Wọ́n ti jẹ́ pé Wùnmí Cynthia Alọ́ba ló ń lò, good and fine, let them continue using it. But tí wọ́n ti jẹ́ pé òun ló ń lò nínú passport ẹ̀, kò ní any right àti lo Wùnmí Cynthia Alọ́ba. Wáyé tó fi máa lo Wùnmí Cynthia Alọ́ba tó fẹ́ commit, tó fẹ́ fi carry crime tó commit? Ẹ mọ̀ pé anybody tó bá ti ní criminal record, tó bá ti ní criminal record, orúkọ yẹn ti mú, ó ti bàjẹ́ nìyẹn. Red flag máa wà ní orí orúkọ yẹn ni. So ó wá fẹ́ fi orúkọ Alọ́ba, ó fẹ́ fi commit crime so that tó bá mu in the future, àwa lè máa lo normal orúkọ ẹ̀ lọ. Ẹ́ àwọn ẹ̀ tí Sanshitu tó máa fi ṣe kí ẹ̀, Sanshitu ń play bàbá ni o. Sanshitu ń play game pẹ̀lú bàbá ni, seriously. Pé kí ni kan negligent by foot. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ driver àti kọ̀kọ̀, so kò sí lára ẹ̀ pé Wùnmí Cynthia Adébánjọ pé ó bá Mohbad jà last, pé òun ló bá Mohbad jà last nígbà tí Mohbad kókó ti di pé Mohbad ṣe tẹ́rí gbaṣọ lọ́wọ́ ẹ̀. Ṣó wọ́n ti gbàgbé ni? So wáyé tó fi máa sọ pé negligent ni wọ́n fẹ́ sùn Wùnmí fún? Gbogbo ilé ìkan ṣe yìí, Sanshitu ó ń cap ni, wàláì, ó cap ni. Ó fẹ́ fi calm station down ni. Sanshitu, òun àtàwọn akígbólú àbí whatever yìí, they knows their game. Wọ́n play ara wọn ni, kò ń ṣe àwa ni wọ́n play. Wọ́n play ara wọn ni. Gbogbo nǹkan tó ń ṣe yìí kò lè jẹ wá. Mi wá lè sọ tí ọ̀rọ̀ bá. Thank you, ma. Mi ò lè sọ tí ọ̀rọ̀ bá dé higher court àbí kankan o, bóyá àwa public o, ní àwa àti bàbá o, ká wá gba lọ́ọ̀yà tiwa tó máa mú, tó máa lọ, tó máa ṣiṣẹ́ fún àwa. But ṣẹ́rí Sanshitu, bàbá ló ń ṣiṣẹ́ fún, kò ń ṣe àwa.
Kò ń ṣe àwa, kò ń ṣe Justice for Mohbad ní Sanshitu ń ṣiṣẹ́ fún. Bàbá tó dẹ̀ ń ṣiṣẹ́ fún gan, ó ń fẹ́ tan bàbá lọ sí bèbè ibi tí ọkàn bàbá ò fẹ́ ni. So ó kàn ṣe manipulate bàbá yẹn ni, tó ń guide bàbá yẹn. Ìgbà tó bá máa yá, Ọlọ́run ní jẹ́ kó ti pẹ́, ó ti kọjá, ó ti di kó máa yé bàbá pé, ah, this man, pé ó play on his own intelligence ni. Pé ó play on his intelligence ni. But I pray pé Ọlọ́run máa mú, Ọlọ́run máa mú, Ọlọ́run máa kó bàbá yọ nínú gbogbo ìlàsìkò tí gbogbo ẹ̀ wà yìí. Ọlọ́run ṣàánú ni o. So it is well. Thank you, ma. God bless you, ma.
Thank you for your analysis. Ẹ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán. Madam Faithful, Blood of Jesus.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà o, ẹ ra mà.
Yes ma. Kí everybody o. Ẹ sexy mi, Mummy Lérí, Mummy Ọ̀yọ́, Sister Riche, Daddy Ishak, and all the commenters. JK, mo kí ẹ ra mà. Mo kí everybody. Mummy Comfy, ẹ ṣé gan mà. Ṣé gan mà. Lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ lọ́wọ́ yín. Ó ti yé yín mà. Kí ni mo fẹ́ sọ ni wípé mo pẹ́ díẹ̀. Ọwọ́ ìrọ̀lẹ́ ni mo ọwọ́ ọ̀sán yẹn ni mo wọ íńtánẹ́ẹ̀tì, ni mo wọ orí TikTok. So bí mo ṣe fẹ́ gun òkè, òun lẹ kúrò lọ́dọ̀ Sister Tóyìn. Kí ni yẹn pain mi? And wọ́n gbé tí wọ́n lọ sí inbox yín, ẹnì bá tètè rí message mi, mo ní màá ní sùúrù kẹ̀dé kí n wá sọ́dọ̀ yín. I wish